You know say Wunmi come out that day. Sorry guys, say una no see my face. Wunmi come out that day, dey make mouth. You know say dey make mouth. So all the whole mouth wey Wunmi don make, all of them come go in vain. No one enter. Kò bọ́ sí mẹ́. So now, make una come hear the real truth about the DNA. Me, I never see. Shey na by force to collect? That girl get luck o. Say the family when he go marry, na marry they call am. The family when he go do boyfriend and girlfriend, say that family, they be very gentle people. Who is Wunmi now? If not, who be Wunmi? So guys, make una hear wetin dem say e dey happen right now concerning this.
That we open our eyes, our 32, our globe eyes, globe, you know, halogen. It is better we open our halogen lights, eyes, our eyes, as in, do you understand? So it is better we open it down. And we know what is, and we know the happenings around me surrounding that, just, I mean, that DNA. Sorry, kí ló dé tí mo fi so ẹ má bínú, mo ń try àti open YouTube ni, mo wà carried away, ẹ má bínú, ẹ má bínú, sorry. I'm a kind of distracted níbí báyìí. Jẹ́ kúkú, let me kúkú open it, okay, so that. Ẹ má bínú.
Tí wọ́n ṣèlérí mo máa fẹ́ ẹ gẹ́gẹ́ bí ìyàwó ilé, ṣó nígbà kan tí wọ́n ṣèlérí ẹ̀ fún yín?
Ẹ má bínú, ẹ jọ̀ọ́, torí mo ti wá distracted.
Ah, ah. If you come dey quiet like this now.
Okay. So, sorry everybody. Thank you so much. Thank you. So, what I want to talk about this evening, I will not talk much, okay? But all I want to say is that kí ló ń ṣàwọn eléyìí báyìí? Okay. Okay. All right, so what I want to talk about this evening is about the DNA of Liam. Okay, because we must be talking about this DNA of Liam so that, good evening, Facebook, good evening, Chewa. So we must be talking about it time to time so that the way the, please help us to power tap, the ways and manners the Nigerian government, the way they did the toxicology, we should not allow them to do this DNA like that, because Nigerian government, I mean Lagos State government, they are very sneaky in nature. They are very trickish in nature.
Lagos State government, they lie for a living. Lagos State government, they are, you know, ẹ bá power tap. Lagos State government are not honest at all. You cannot trust them for a while. Lagos State government, if you are not vigilant, even if you are vigilant, they know how to maneuver, they know how to get their way to manipulating things. Lagos State government, they are anti-justice in nature. Lagos State government, they will do everything possible to make sure anything you request for is being manipulated. Lagos State government are those that they don't have mercy for the masses. Lagos State government are cheaters, they are liars. Yes, Lagos State government, they don't care about your life. They only care about themselves. If you're a poor mass, if you as a Nigerian citizen or as a Lagosian, you are not, you know, you are not rich, okay? A middleman person in Nigeria or a poor person, you will not be taken care of in that Lagos State. They don't care. They do not care. Okay? So, because Baba Mohbad was seen to be a poor person, they want to make sure that they paralyze him, okay? In all ramifications, they want to make sure that they squeeze him and throw him out like a trash, okay? They want to trash him into the bin. They don't even want to, they want to make sure that they cover things up. They are evil. Lagos State, yes, thank you so much. Lagos State government, they are evil in a nutshell. They are evil. They don't care about human lives because they felt that Lagos State is too congested. So they are looking for every means to decongest Lagos State. They are evil. They don't care. And when they discover that, you know, somebody of, as in their own person, yes, this is so sad. When they discover that, Mommy Aspas, good evening, ma. When they discover that this their person is a criminal, they will make sure they cover their person up. And this is what they've been doing. This is what they have been doing. They don't believe in justice. Lagos State does not believe in anything called justice. Tani. So Lagos State does not believe in anything called justice. So that is why we as a public, we are standing for Baba Mohbad, because Lagos State does not care. They don't even want to know. Mama Anike, good evening, ma. Ṣé wà pa, ma? So they don't want to know. They don't want to care. They don't want to even believe. Lagos State does not want to believe in, you know, getting justice, especially for Mohbad. Ẹ kúrọ̀lẹ́ ma, thank you, ma. Especially for Mohbad, okay? Because they felt that one way or the other, Mohbad is not their own. Their own was the one that kpaid Mohbad, and they want to cover it up. And the reason why they want to cover it up is even known to all Nigerians. But because of the environment they live, because of the, you know, because of maybe because of arrest or whatever, Nigerians are not speaking up, though they know what is happening. They know what is going on. They know who kpaid Mohbad. They know the reason why the person that kpaid Mohbad, Wunmi that kpaid Mohbad, they know the reason why she kpaid Mohbad. Everybody heard that Mohbad said, "I don't trust you." People heard that when the confession was going on in the inquest. Everybody heard it. That Mohbad said, "I don't trust you. I don't even trust the child you are carrying, whether it is for me or not. I must do DNA." But on Monday, Will be going to a DNA center to carry out a test. And we heard that they said, Wunmi said, bóyá èmi ni o, bóyá ìwọ ni o, wípé ìkan nínú wa ó máa lọ bọ́lọ́run nílé. And that was what they said, that was the threat they said she issued out that night. And she fought Mohbad blindly. Okay, after she successfully kpaid Mohbad, okay, ẹ jọ̀ọ́ bá mi power tap. After Wunmi successfully kpaid Mohbad, Wunmi, so people were like, because of the statements that we heard in the coroner inquest, that I don't even trust you, I don't even believe, I don't believe it, whether I'm the owner of this boy or not. Even apart from that, we have seen video where Mohbad said, "Tell me the secret behind the fine boy. Tell me the secret behind the fine boy." And we saw the eye contact of Wunmi. We saw her body expression. We saw her facial expression. We saw that she was shocked when Mohbad mentioned that, and she tried to cover it up with, you know, she tried to cover up that statement, but already we have heard it. Okay, so she posted that video herself when she thought that she wanted the public to have that belief, to believe that, can you see me and Mohbad? Can you see us together with this child? Can you see Mohbad even playing with the boy? Can you see both of us playing with this boy? Not minding what Mohbad has said. She was not even minding whether we are going to listen and analyze what the short statement that Mohbad has said in that video. She does not know that we are going to take cognizance of it. But as God will have it, we listen very well and we judge by what Mohbad said in that video. So attaching everything together, including the song that Mohbad sang in the album, okay, where he said Weekend, that Weekend album, Maria òun ló ṣe kinní kan fún Joseph, Maria kinní kan fún Joseph, and they were pregnant and she gave birth to Jesus. So in that song, we all know the story of Maria and Joseph. We know the story. We know how Maria was conceived of Jesus Christ. We know that it was not the usual way of getting pregnant that made Maria to get pregnant of Jesus Christ. Okay, we all know that it was through the Holy Spirit that made, ẹ ṣé ma, thank you ma. It was through the Holy Spirit that made Maria to conceive of Jesus Christ. So in this regard, that Mohbad used that story to explain his own story, that means that it wasn't the usual way. It was not him that impregnated Wunmi. It was Wunmi that, you know, Wunmi knows how she got pregnant, and it was not Mohbad. That was what Mohbad was trying to explain to the public. Please, can you hear me, TikTok? Kí ló TikTok, can you please help me to power tap? So that was it. That was what everybody saw, and we put everything together and we discover, we come into conclusion that DNA is needed in this Mohbad case, that DNA is needed. And not even because of that alone, because the kpaing of Mohbad, you know, I told you, I said Lagos State is known for and is known to be an anti-justice. They are always against justice.
There's no case that they have won, that as in there's no justice that they have demanded from this Lagos State government that they have been able to give. Maybe unless the one of that bus driver that spied that lady, maybe that one. Okay, maybe that one. So, but apart from that, you have not seen anyone that they have gotten justice for whoever that is seeking justice. They are known to be manipulators. They are well, you know, well strategized in manipulating any event they want to manipulate. You can see that even during the election, we saw the numbers of people that voted for some people, for a particular person, but they later overnight, they change the numbers, they change the figures, they change everything, they change the results. So that was the reason why we, you know, come, why me, I come into conclusion that Lagos State can never be trusted. Lagos State can never be transparent for once. Give it to me. I'm drinking it. Come and you can bring cup. So that Lagos State can never bring it, can never be transparent for once. Okay. So in this case of DNA, now you know, the first time that all these discrepancies that is in the court, the court, they don't want Baba Mohbad to get the real DNA test. They don't want him to get it. They do not want Baba Mohbad to get the real DNA test, the transparent one. They don't want it. Okay? So they said Baba Mohbad o, Baba Mohbad said he wants to do it abroad initially. Baba Mohbad said he wants to do it abroad, and the court said, "Okay, you will do it abroad." Later, we started seeing some letters, some papers that, ah, Baba Mohbad will do it in Nigeria. Ah, we started saying, "Ah, how, how, how?" Later, we still saw another one. Ah, Baba Mohbad will do it abroad. But that abroad was not signed. Ah, ah. We started saying that, kí ló ṣẹlẹ̀, irọ́ o, kíní kan kíní kan, just because we were, you know, we were shouting at the top of our voices that irọ́, we will not accept this o, irọ́ o, kíní kan o, tissue based ni o, tissue based is not done in Nigeria o. Thank you, ma. That was when you saw the Eleti Aja lawyer that came out and said, ah, the DNA will be done in Nigeria. That, what's it called? The lawyer Temu, that Wunmi lawyer Temu said it will be done in Nigeria. Kini kan, kini kan, they used to do it in Nigeria, you see. But when we continue to talk, we continue to talk that no, it is not possible. DNA, tissue DNA cannot be done in Nigeria. It is only done abroad. Even when they take that sample here in Nigeria, they have to send it abroad. But we want to do it, we want to send it abroad ourselves. That Baba Mohbad want to be the one to send it abroad himself. We don't want a pathologist due to the experience Baba Mohbad had during the toxicology. So that was why everybody that were supporting Baba Mohbad kicked against Lagos State government to handle the DNA. They said they are going to inform the welfare. The welfare is going to be the one to supervise the DNA, blah blah blah. Everybody kicked against it. That why must they supervise it? Are they the pathologists? That we don't even want pathologists in Nigeria because all of them want gbàbọ̀dè. That we don't want them. We don't want any pathologists here in Nigeria. Okay? Because pathologists in Nigeria, no one in Nigeria can be trusted. No one in Nigeria can be trusted. We cannot trust anybody. Yes, because owó òun náà ni gbòǹgbò ẹ̀ṣẹ̀. And this money is what they will take. Like now, like look at Ènìyàn Ṣòro. Ènìyàn Ṣòro came in just to siphon money.
Nothing was done. He came in to siphon money. A whole asyl somebody. Eh? A whole, kí náà ti máa ń pè, kí náà ti máa ń pè náà ṣá, asylum. A whole asylum seeker without paper in London, having such money, having such money. He was not even afraid. If they should, anyway, I think the money was paid in naira, so they will send everything to his naira account, because I know he cannot collect such money in his UK account. He cannot do that. I know he cannot do that. So he came into justice to come and eat, to come and siphon money. So also SAN Shittu. SAN Shittu, up till date, you have not seen what he has done. Nothing that he has done. He is just a parabolator. He parabolates round everything. And nothing was achieved. Nothing was achieved and credited to his name. We cannot say this was what SAN Shittu has been able to do in justice for Mohbad. This was what he achieved. He only goes to coroner inquest to talk rubbish. Nothing. He has never achieved anything. So what are we now saying? And Baba Mohbad took another lawyer for himself for the DNA, because we've been telling Baba Mohbad, "Baba Mohbad, this SAN Shittu is doing nothing." Baba Mohbad said, "SAN Shittu is my lawyer and I'm taking him. Anything he does, I accept it." Before, but I know Baba Mohbad did not even come and tell us that, ah, public, what you said was true o. That what you said concerning this lawyer, Lawyer Shittu, was true. So Baba Mohbad now, you know, Baba Mohbad discovered that, ah, truly, this SAN is just a decoration o, a decoration in this movement. He is not doing anything. So Baba Mohbad now employed another lawyer, Ogungbe and Ogungbe, to be in charge of the DNA. To be in charge of the DNA. So since then, Ogungbe and Ogungbe has been in charge of this DNA, and you know, they've been doing it, they've been writing letters, they've been doing that. But what lawyer Ogungbe has done that SAN Shittu has not done was the fact that when they are talking in the court, when the judge is talking, he too will stand up and talk. He will stand up and argue. That is, and in fact, that one alone, I'm impressed. How can a judge be talking? How can a judge be talking to your client or be putting all blames on your client, and a SAN, a defender, eh? A barrister, àbí a defender or a kí ná ti ń pè wọ́n, cannot argue it out? But this Ogungbe and Ogungbe has been, you know, he will argue out, he will argue, he will ask question, he will challenge, he will do this. That is the work of a lawyer. Not for you to sit down there like a statue. Okay? So, yes, he will be saying it's a very good judgment. I don't even know how to speak in his words. It's a very good judgment. That he went to bury his son on time, he hurriedly bury his son. It's a good judgment. Is this, is that. You see, even if Baba Mohbad hurriedly bury his son, assuming Baba Mohbad has even done the worst thing, he should have been the one to say, "Sir, no, sir, he has not done nothing. He has not done nothing. He has not committed anything." Can't you see Wunmi's lawyer saying that Wunmi did not do anything? You see, that is what we call lawyer. Mommy Omedo, thank you, ma. That is what we call lawyer. But this one is just an empty vessel, a statue.
That swallowed our money. Sanshitu swallowed our money. Sanshitu swallowed. Sanshitu is a snake, a cobra in justice for Mohbad that swallows money. Yes, he will say it's fair judgment, fair judgment, fair judgment indeed. Okay, what are we now saying? Where I'm driving at is this DNA that they now finally approved that Baba Mohbad should do it abroad. We have to be very, very, very vigilant. We have to be very, very careful, very vigilant and watchful. The reason is that invite DNA to join. Ṣé kìí ṣe Uncle Àdúrà? Uncle Àdúrà. Okay. Okay. So let me now talk about this DNA, okay? The one they approved. This DNA, the one they approved. My concern has been transportation. My concern has been on transportation. Chain of custody. Chain of custody. Okay? Not that one alone. Now, why will the court says they want to do their own? How? Why will the court says that they want to do their own DNA? Why? Is Liam bearing court's name? Is Liam bearing Lagos State's name? Why are you doing your own? At this age, at this period, at this digital age? Why do you want to do your own, to use it to control what? To control what they've done or what? You ask them to go and get three, what's it called? Three DNA, three lab, excuse me, three labs abroad. Why must they get three labs abroad? Since you have allowed them to, since you've allowed Baba Mohbad, because it was Baba Mohbad that requested for DNA, for crying out loud. Baba Mohbad requested for DNA. Court cannot, why can court say so? Why? Why? The best thing for them to say is that Baba should go and do the DNA. Okay, Baba should bring the name of the lab they wanted to use abroad. Maybe he wanted to do two, he wanted to do two DNA, as in two, he wanted to use two labs. Okay, okay, bring the name of the lab. Okay, they can control it. They can check it. Those labs will have contact. They can email them after they might have done the DNA. They should email them, write them, call them in order to control what Baba brought to them at this death age. Eh? At this death age. So why must Baba now go? Baba will do three. Abi Baba will do two, or okay, Baba will do one. They are supposed to control it themselves. They are supposed digitally, they are supposed to control it. Why are they control? Why are they saying the court should control? Climate Merit, I've not even seen you before. Climate Merit, I don't even know you. Okay, I don't know you. So Baba was supposed to do one.
I thought you didn't pack my
Baba was supposed to do one, then bring it. Wunmi, do your own in your abroad, bring it. Then they will collect, they will have to collect their contact. They will collect the contact of Wunmi's lab. They will collect the contact of Baba Mohbad's lab.
They will contact them. Wọ́n á dẹ̀ scan result yẹn sí wọn. They know how to do it. So the in this abroad now, if they want to do something, if they want to control something, maybe your result here in, like, my own result, they have controlled it in LASU. In LASU, they controlled my result in LASU and they discovered that it was authentic. Digital world la wà yìí. Close the door. Digital world la wà yìí. Digital world la wà yìí. They can control anything digitally. So Wumi's own and the court own will now come back to be the same result against Baba Mohbad's own. So do you think we don't know what when we are taba when we are thinking forward, let us think backward too. Ká dẹ̀ ronú side by side. Or you think we don't know what we are doing? Or you think we don't know what we are talking about? Tá bá ń sunkún, a máa rí iná now. Yes. It's a lie. Let me see. She will take, leave it. Go, leave that place. She will take it. She must take it. Do you understand? Kí ló wà ńbẹ̀? My own result, títí tèmi, my own certificate was controlled. It was controlled. This is abroad. This is abroad. At times gan, wọ́n máa ń fún wọn ní stress níbí báyìí because to call some, tẹ bá dórí website ibòmíì ní Nàìjíríà, kò ní sí nǹkan kan tẹ máa rí bẹ́ẹ̀. They have representative tó máa rán lọ síbẹ̀, tó máa rán lọ, bó jẹ́ family house yẹn, wọ́n máa rán yàn lọ síbẹ̀. Wọ́n á control ẹ̀ ṣáá ni. So what are you telling us? Ṣebí ṣé government cannot have somebody in UK, in US that will go and control, that will go to that hospital to go and find out? In this Germany, tẹ bá fẹ́ ṣe wedding, ẹ fẹ́ ṣe anything, wọ́n lọ school tó lọ yẹn, they will go there. Wọ́n lọ síbẹ̀. They will go to your primary school. They will go to your primary school. They will go to your secondary school. They will go to your family's house. They will ask questions around the house, ní ọ̀dọ̀ àwọn neighbors in that vicinity. They will ask questions. Ṣé ẹ mọ ilé ẹni ẹ? Ṣé ẹ mọ ẹni yìí? Kíní kan kíní kan, báwo ni wà ẹ? But they do it. They do it. But you don't want to stand up. Ẹ fẹ́ dìde kúrò lórí chair tẹ́ jókòó sí. You don't want to do anything. So result judge àwa bá ti Wùmí mu. Ẹ wá fi ti Wùmí yẹn, ẹ wá ti yín àti ti Wùmí, ẹ wá fi kick against, because let me tell you, you see this time around, kò yẹ ká ṣe kí ni, kò yẹ ká sùn, kò yẹ ká sùn àsùnpìyè. Ẹ máa doubt àwọn gọ́ọ̀mẹ̀ntì yìí, doubt them, doubt them, doubt them. Ọ̀rọ̀ wọn ṣe pé sàn láàrin ajé ní mú ní pẹ̀kọ̀rọ̀. No, ẹ doubt wọn. Why must the court do two DNA? I mean, why must they do their own DNA? Why? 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 Government was never transparent for any time. You see that person tó ń sọ̀rọ̀ yẹn, that lady kíní kan merit yẹn, ọ̀wọ́n Wùmí ni o. Ṣe rí judgement yẹn, ó bá wọn lára mu. That judgement, ó bá wọn lára mu. Ẹ̀rí tó ṣe ń pa, ẹ̀rí tó ṣe wá tó sáré wá drop comment, because I've never seen you before. You don't need to comment. I don't need to read your comment because ẹ ti rí pé ó bá yín lára mu, àbí? That is what they wanted to do. Tẹ bá ti sàsùn pìyè, tẹ bá ti sàsùn pìyè, Ọlọ́run kú ṣàyè wá dà, kò fi bẹ́ẹ̀ sáyè lọ títí. Ẹ ti understand? Kò fi bẹ́ẹ̀ sí àyè lọ títí. Ẹ̀hẹ́n. So nǹkan tí mò ń sọ ni wípé kò yẹ kí a jẹ́ kí wọ́n ṣe tiwọn. Kò sí nǹkan tó fi ní pé kí Wùmí má ṣe tẹ. Wùmí, do your own, mú títí ẹ wá.
Okay, bóyá fine, tó bá ní kán mú, if they ask them to bring three labs, I see nothing wrong in that. It is abroad, not Spain, because that Spain, I will not accept Spain, okay? And that South Africa that that idiot was talking about, Wunmi can go and do her own in South Africa. It is her own headache. Baba Mohbad has chosen UK, US. He can decide to use two labs ní America, kán dẹ̀ lo one lab ní UK. He can decide to use, you know, to choose from those countries. Ẹ dẹ̀ mú lọ sí ọ̀dọ̀ wọn ní court. Okay, ṣebí kò ń ṣe àwọn ordinary, àwọn fake òyìnbó yẹn, since it is UK, US, wọ́n dẹ̀ mú kan. Àwa ẹ bàbá Mohbad, ẹ̀yin lẹ ṣáà mú, ẹ̀yin lẹ mú mẹ́tẹ̀ẹ̀ta. So from these three, just take one. No, what they are saying is that wípé kán lọ ṣe ẹ, kán lọ mú mẹ́ta wá. Ẹ understand? Bring three, let's choose one. Ẹyọ kan péré ni wọ́n máa lò nínú mẹ́tẹ̀ẹ̀ta. Ẹ ti understand? Ẹyọ kan péré ni wọ́n máa lò nínú mẹ́tẹ̀ẹ̀ta. Ẹ get? I cannot even see comments lórí YouTube. Welcome on YouTube, thank you for joining. Mi rí comment, mi rí yín ni. Ṣó ti yé yín? They will bring three. Ṣé mọ̀ pé bí irú sìn ṣé quotation náà máa ń pè ní tó máa ní pé ó yẹ lọ sọ́jà, ẹ lọ ṣe market visibility, ẹ béèrè price wọn, èyí tó bá ti wù yín ẹ wá rà. Ṣó ti so wọ́n ní kán mú bàbá Mohbad, he will be the one, àwọn ló máa lọ choose ní abroad mẹ́ta, àwọn máa wá mú ẹyọ kan. So bàbá Mohbad, ẹyọ kan péré ló máa ṣe. Wùmí náà, wọ́n ní kò náà mú mẹ́ta wá, wọ́n choose ẹyọ kan péré. Àwọn náà fẹ́ ṣe kan. Ṣe ti get bẹ́ẹ̀ yẹn? So á jẹ́ pé bàbá Mohbad, ẹyọ kan péré ló ni wọ́n ṣe, ni wọ́n mú àzì tí wọ́n ṣe nínú lab mẹ́tẹ̀ẹ̀ta yẹn, wọ́n máa lo lab ẹyọ kan, àbí? Okay, now Wùmí náà ṣe tiẹ̀ bẹ́ẹ̀. You court, you don't need to do another one. Why are you doing another one? So okay, Wùmí ti ṣe tiẹ̀, bàbá ti ṣe tiẹ̀. Okay, now ẹ ti submit result yín. Okay, ó yẹ máa lọ. You have submitted your result from your abroad, àbí? Okay, ó yẹ máa lọ. Then àwọn court, they will now do their own, wọ́n wá, they will now carry out their control measure. Àwọn náà mọ báyìí máa ṣe control. They will do what they wanted to do, because address, phone number, contact, email, everything would have been packaged together with it. Bàbá Mohbad náà, àwọn náà máa ní copy tí wọ́n dání. Yes, he must have his own copy. He must see it, he must see it. Eléyìí ò ṣe bójúbójú. So when they want, they will not. It is very easy for the court to do verification. So why do you want to verify this result with your own? Kí ló kàn yín bẹ́ẹ̀? And you are now saying that Baba Mohbad should be the one to pay. Kí ló dé tí bàbá Mohbad máa ṣe pay? Why must he pay? Why tó ṣe máa ṣe pay? Bá a ṣe pariwo ńgbà yẹn náà títí tí rèé tán fi change ọ̀rọ̀, tán fi change ẹ̀ títí tó fi débi tá a dé. Tá a bá pariwo náà, bọ́n ṣe máa ṣe yí mọ́ bàbá lójú nìyẹn, bọ́n ṣe máa ṣe yí mọ́ wọn lójú nìyẹn. Kò wá ń ṣe é sígbà táwa ń pariwo, ẹ máa sọ pé kí ló ta ṣe ń pariwo, ẹ máa ní kí ló ta ṣe ń yẹ ọwọ́ gọ́ọ̀mẹ̀ntì wò, kí ló ta ṣe máa ṣe sọ pé à ń pariwo, kí ló dé ta máa ṣe sọ pé à ń yẹ ọwọ́, à ń ṣe kinní kan wò. Ọ̀rọ̀ tí ò bá ti ṣe bí, ok, níjọ́sí, the first time, ṣebí Mr Barrister Ògúngbè, wọ́n accept pé kí wọ́n lo kán lo kinní, kán lo family. He accepted it. Wọ́n accept. Àwa la kick against here. Why is it not that we are now kicking against the rubbish the court has Saying ẹ wá ń bínú pa ẹ ṣe ń sọ̀rọ̀. Kí ló dé? Kí ló dé? Ṣé ẹ ti fi justice yìí, ṣe ti fi há ibì kan ni pé àwọn kan ni kán máa sọ̀rọ̀ ni? Ẹ wọ, ẹ jẹ́ kó rí pé o, ẹ jẹ́ kí orí pé gidi ni, ẹ jẹ́ kó rí pé tá a bá tí gbogbo wo bá sọ̀rọ̀, ṣé wọ́n máa change kíní wọn ni? Will they change their plan? Will they change their plan? Ẹ jẹ́ kí orí yín pé kẹ́lì tí a mọ bí tẹ́ máa ju ọ̀rọ̀ sí o. Guresi, nǹkan tẹ́ sọ yẹn, mo mọ̀ bẹ́ẹ̀ ṣe ẹ̀ ń throw jabs. Guresi, ẹ̀ ń throw jabs. Guresi, ẹ̀ ń throw jabs, ẹ̀ ń throw jabs. Àwa iná la pariwo títí tó fi débi tó dé yìí o. Gbogbo wa yìí la pariwo, gbogbo wa yìí la condemn bí wọ́n ṣe fẹ́ mú bàbá Mohbad, tó ṣe fẹ́ dẹ páńpẹ́ sí bàbá Mohbad. Àwa yìí là ń pariwo up to today. Níbi tó dé, ariwo wa ló gbé débẹ̀ o. Guresi, kẹ́ mọ̀ nǹkan tẹ́ máa máa sọ, ẹ má máa kàn máa sọ̀rọ̀ anyhow, torí ẹ̀ mo gbọ́ tẹ̀ ń throw jabs and it is unfair, it is unfair, it is unfair. Mo gbọ́ tẹ̀ ń throw jabs, ó wá dàbí pé bóyá kíní ó wá dàbí pé ariwo tá à ń pa yẹn ẹ́, ó wá dàbí pé ẹ ń wo pé kí tẹ̀ ní gan, kí tẹ̀ ní gan. The court has spoken. Bàbá dẹ̀ tí bàbá òun ṣọmọdé. Ta ló sọ pé bàbá ọmọdé? Ta ló ní ọmọdé ni bàbá? Ta ló sọ pé ọmọdé ni bàbá? Ṣé àmọ́ pé ọmọdé ni bàbá ńgbà tí a fi tán fi dẹ kinní sí wọn tí ogun wa pariwo ńgbà yẹn? Ẹ́ Guresi, ẹ ṣọ́ ara yín o, ẹ ṣọ́ ara yín, kẹ́ mọ̀ kán tẹ́ máa sọ o. Ẹ ṣọ́ ara yín gan ni o. Guresi, mo dárúkọ yín, kẹ́ ẹ ṣọ́ ara yín. Kí ló dé ganan? Àwọn tó ẹ dẹ̀ wá síbí ní ìjọ́wò lẹ́wọ́ tẹ ní pé ká continue láti máa pariwo, kẹ́ wá máa render ariwo wa, kẹ́ máa render useless. Tí kì bá ń ṣe pariwo tá a pa nígbà yẹn, ẹ mọ kíní tán fẹ́ kíní tán, ìkan wọ́n stamp ẹ̀ Nàìjíríà, ìkan wọ́n stamp ẹ̀ Amẹ́ríkà, abroad wọ́n stamp ẹ̀, wọ́n wá ń ṣe yín bí elé. Tí kì bá ń ṣàwátà pariwo Guresi. Tá a bá ń sunkún àmà rí iná. Ṣó ti yẹ yín báyìí? Ẹ wá ní bàbá o, bàbá mọ̀ nǹkan tó ń sọ o, bàbá mọ̀ nǹkan tó ń ṣe o. Mi rí, èmi gan rí, mi mọ̀ nǹkan tí mo ṣe sí, mi mọ̀ nǹkan tí mo ṣe sí o. Èmi gan wa gan látẹ̀ nǹkan mi máa rí, mi tiẹ̀ rí, mi tiẹ̀ mọ̀ bí tí mo, ah ah. Èmi gan wa, mi mọ̀ bí tó yẹ kí n tẹ̀, mi rí, mo kàn ṣáà rí pé blank ni. Èmi gan ò rí, mi mọ̀ nǹkan tí mo lọ tẹ̀ ń bẹ̀. Nǹkan tí ẹ mọ̀, mi tẹ́ mọ̀ nǹkan tí mo lọ tẹ̀ ń bẹ̀ ṣá, mi tẹ́ rí. Ah ah, it's unfair now. Ẹ wá ń throw jabs, ẹ wá ń throw jabs, ẹ wá ń ṣe bíi pé àwọn kan wàá mọ̀ ṣe mọ́, àwọn kan wàá mọ̀ wọn wàá mọ̀ ọ̀rọ̀ sọ mọ́. Ẹ́ ṣó lẹ́ni tó sọ̀rọ̀ sí ẹ̀yìn sí kinní ni? Ṣó lẹ́ni tó sọ̀rọ̀ sí lọ́ọ̀yà ni? Ẹ jẹ́ ronú síbí, ká ronú síbí náà. So ẹ̀ẹ̀kan tẹ̀ fẹ́ kéèyàn kàn tẹ̀ ronú pé kéèyàn ronú síbí, ronú síbí. Ẹ́ it's unfair. Grace, ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa ṣe sọ̀rọ̀ o, ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa ṣe sọ̀rọ̀. Ṣó ti eyín báyìí? Ẹ lè máa throw jab sí wa náà. Kí ló dé? Ẹ wá ní wọ́n pariwo, wọ́n máa ṣe kínní. Ṣé bàbá wa jẹ́ baby ni? Ṣé bàbá wa jẹ́ bàbá gbọ́n náà? Bàbá ṣe gbàdá. Ta ló sọ pé bàbá jẹ́ baby? Ta ló ń pe bàbá ní baby? Ta ló ní bàbá ògbọ́n? Ẹ tí kì bá ń ṣàwá tá à enlighten bàbá. Bàbá needs to be enlightened, okay? He needs to be enlightened. Ní kí lẹ sọ nígbà tí wọ́n sọ tí lọ́ọ̀yà fi sọ pé kí tó agree pé kán lo family? Kí lẹ sọ sí ngbà yẹn? Kí lẹ̀yin sọ sí? What was your take on that?
Ò fẹ́ gbọ́ tiwọn mọ́. Ìgbà tí bàbá ò fẹ́ gbọ́ tiwọn mọ́, wọ́n wá ń sọ pé dandan kí bàbá máa gbọ́ tiyín. Ìgbà tí bàbá ò wá fẹ́ gbọ́ tiwọn mọ́, ẹ wá ń ṣe gbá, ẹ wá ní tiwa ni bàbá máa máa gbọ́. What is all that? Eh? Wọ́n kí ni ó gbọ́ wọn yẹn? Grace, kò dáa, kò dáa, kò dáa. It is not nice, it is not nice. Kí ni ó gbọ́ wọn yẹn náà? Ha, ó ga o, ó ga o. Àwa iná la wà ń bí báyìí náà, àbí kì í ṣàwà yìí làwọn nígbà tó ń gbé ṣakabula paper fún yín, tí bàbá sọ pé nǹkan tí kinní bá ti sọ, àwọn làwọn sọ. Ta ní bàbá má sọ bẹ́ẹ̀ yẹn? Nǹkan tí Sanshitu bá ti sọ, àwọn làwọn sọ. Ta ní kí bàbá má sọ bẹ́ẹ̀? Ṣèbí nígbà tí bàbá tá a pariwo títí tí bàbá rí pé à Sanshitu yìí ó ń wà wọn lọ sóko parun náà, ṣe lọ silently gba Ògúngbè pé if not, ibi tí Ṣítù ń kó àwọn lọ, ibi tó ń wà àwọn lọ yìí, pé kò nice rárá. Tí kì bá ń ṣàwá tá a pariwo tí mi ò wojú ṣe tí mo drag Sanshitu. If not that, ká máa sọ kẹ́ bàbá o, wọ́n ṣe wọ́n gbọ́n, wọ́n ṣe ṣá sọ pé bàbá gọ̀ ni. Mi ì rí settings, mi ì tiẹ̀ rí ibi tí mo ti máa rí setting. Ah, mi ì rí setting o. Ah, mi ì tiẹ̀ wá rí kankan. Mi ì rí setting, mi ì tiẹ̀ wá rí comment. Kí wàá ló dé tí gbogbo ẹ̀ ṣe dúdú bí eléyìí? Àbí mi ì tiẹ̀ rí nǹkan kan. Mi ì tiẹ̀ wá rí. Ah, ah. Honestly, Gurezi, Gurezi, ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, ó kù díẹ̀ káàtó. Ọ̀rọ̀ tẹ́ sọ, ó kù díẹ̀ káàtó, ó kù díẹ̀ káàtó. So the way tí mo ṣe ń read, I was not trying to read the way tẹ́ ṣe ń sọ̀rọ̀ yẹn. Ẹ wá ń ṣe bíi pé bóyá ẹ ń pa bíríkótó pa bìrìkòtò pẹ̀lú àwọn kan. What is all that? Ẹ wá ń pa bíríkótó pa bìrìkòtò, ẹ wá ń throw jabs síta, ẹ wá ń sọ̀rọ̀, ẹ wá ń sọ̀rọ̀ sáwa, ẹ ń sọ̀rọ̀ sí ẹ ń throw ọ̀rọ̀ sáwa torí pé kí ni? Ẹ̀yin tó ń drag lójoojúmọ́ pé ẹ̀yin lẹ ń ba justice jẹ́, ta ní rárá kì í ṣe ẹ̀yin, ẹ̀yin wá ń throw jabs sáwa. Ìgbà wo gan nìyẹn gan bẹ̀rẹ̀ gan pàápàá? Ìgbà wo ni gbogbo ràkàtì àyẹn bẹ̀rẹ̀, Gùrẹ́sì? Ìgbà wo lẹ di content jábẹ̀? Yes, ìgbà wo lẹ di kan, Gùrẹ́sì? Ìgbà wo lẹ di content jábẹ̀? Mo bí yín ni o. Ìgbà wo lẹ di content jábẹ̀? Ní ẹ̀yìn náà, Gùrẹ́sì, ẹ wá ti di kán, ẹ wá ń over jábẹ̀. Láì tó ṣe yọ plastic ẹlẹ̀, take it and go and shit. Ẹ wá di gán tẹ̀ ń jábẹ̀. Okay. Kò dáná kò. Gùrẹ́sì, I'm calling you. Mo fẹ́ kẹ́ máa gbọ́ báyìí ni o. Kò nídìí wípé wọ́n screen record àbí wọ́n screenshot anything o. Kò nídìí kan screen record. Mò ń pè yín báyìí ni. Ìgbà wo lẹ di content jábẹ̀, Gùrẹ́sì? Ẹ wá ń throw word sáwa, ẹ wá là ń pariwo ṣáwa ń control bàbá Mohbad. Ó kù díẹ̀ káàtó, ó kù díẹ̀ káàtó. Kò ń ṣẹ̀yìn lẹ máa di kán òjijì tẹ máa jábẹ̀. No be you, bàbá ẹ, Mr. Gurezi. Ta ló ń control bàbá? Ta ló sọ pé bàbá o, bàbá ò gbọ́n, bàbá ò gbọ́n, bàbá o, bàbá ò ní tó bàbá tó gbọ́n, bàbá tó mọ̀ nǹkan tó ń ṣe? Tẹ́ bá ti sọ̀rọ̀ báyìí, bàbá wọn bí tẹ́ sọ̀rọ̀ sí, bàbá ṣe kiri bàbá. Ṣé bàbá tó jáde tán sọ fún wa pé gbogbo nǹkan tí Sanshitu ṣe ló dáa?
Why tó ń ṣe entrust DNA sọ́wọ́ SAN Shittu? Why? Wọ́n máa máa drag yín, àwa máa máa support yín. Ẹ̀yin wá jáde ń sìn torí pé tí ń pa bíríkótó pa bíríkótó, ẹ̀yin wá ń throw, ẹ wá ń throw jabins sáwa. Ah, Gurexi, ẹ ṣọ́ ara yín, ẹ ní dúró wò ó. Ẹ ṣọ́ ara yín o, Gurexi, ẹ ṣọ́ ara yín gidi, ẹ ṣọ́ ara yín. Ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa ṣe sọ̀rọ̀. Wọ́n tẹ̀ tí wọ́n sọ pé àwọn tó ti pé àwọn tó ti ṣe kinní tẹ́lẹ̀, pé kinní kan wọ́n, àwọn èèyàn tí wọ́n sọ pé kò matter, kò matter, anybody bá ṣe anything tẹ́lẹ̀, kò matter. Ah, eh? Hey. Hey. Oríṣiríṣi. Gurexi, Gurexi, ẹ ṣọ́ ara ẹ. Mo ń warn, I dey warn you, Gurexi. Mo ń warn yín, mo ń warn yín gidi, mo ń warn yín, mo ń warn yín. Ẹ rò pé téèyàn bá dákẹ́, téèyàn bá fẹ́ fi ogbó ẹnu sọ̀rọ̀, ẹ rò pé èèyàn stupid. Ẹ rò pé èèyàn stupid, àbí? You think when somebody don't want to talk, when somebody is reserving some comments, you think that person is a fool or he or she doesn't know the next thing, how to talk or to throw jabs? Ẹ rò pé àwa, èmi náà mọ jabs throw, àbí? Ẹ wá ń sọ pé that is why gbogbo bẹ́ẹ̀ ṣe sọ pé ẹ mọ mọ́mí mọ́lẹ̀ ṣe ti rí. Ẹ mọ reason tẹ́mi ò ṣe fẹ́ pe bàbá Mohbad, just because of these people, just because of them. Ẹ̀yin wojọ́ tí ìyá kóòṣì tó sọ pé èmi o, èmi torí pé bàbá Mohbad gbé call mi, pé torí pé bàbá Mohbad gbé call yẹ, tìtorí yẹn òun ni inú ṣe ń bẹ tó ṣe wá ṣe kinní kan torí pé wọ́n gbé call ẹ. What, kí ni call wọn, kí ló fẹ́ dà fún mi? You see, ó dàbí pé bóyá President Muhammed, President Tinubu, òun ni wọ́n ń tì mọ̀ pẹ̀lú bíi pé President Tinubu, wọ́n ti wà nínú presidential villa o. Kílẹ̀ ń gbé tẹ̀ ń gbiná? Ẹ wá ń ṣe bíi pé wà nínú inú kínní presidential something o. Kí náà kílẹ̀ ń gbé tẹ̀ ń gbin? I don't understand. All of a sudden, àwọn tá a ti sọ wípé kò sẹ́ni tó ń gba cup o, kò sẹ́ni tó ń gba crown, all of a sudden, ẹ dẹ̀ wá ṣe ẹ wá ṣe, ẹ wá pa ní bíríkótó, ẹ wá ń ṣe bíi pé bóyá Gurexi, èyí lẹ máa forí ko o. Ẹ máa forí ko, ẹ forí ko gidi, ẹ forí ko. Tọ́mù sọ hàn ó, tọ́mù sọ fún yín, èyí lẹ máa forí ko. Bọ́mì ní sàn kankan for now. Ẹ̀yin lẹ forí kò. Ah. Ẹ wá ń throw, ẹ wá ń throw, ẹ wá ń throw jabs, ẹ ń throw jabs, ẹ ń throw jabs. Irú kí nìyẹn? Honestly, èmi ò máa ń sí gbogbo mi máa ń sí níbi gbogbo ìdọ̀tí báyìí. Honestly, kí n wà nulẹ̀ mi, ó máa ó pè mí kí n má kí n kàn dákẹ́ mi, ó pè mí o. Dèpòdépò pé kì í ṣe pé bóyá mo fẹ́ dákẹ́ mi pé kì í ní, I have other things to do. I'm telling you. Irú kí wá ní gbogbo eléyìí? Ẹ dé láì mo dé láì fàpàpà, gbogbo bẹ́ẹ̀ wá environment yẹn wá rí somehow sí mi. Kí ló ṣẹlẹ̀? Hey, ó ga o. Ah ah, all of a sudden, Gurexi divide, ó tún ti ó divide wa, ó tún ti divide wa. Gurexi, Gurexi, ẹ̀yin lẹ tún divide, ẹ̀yin lẹ divide wa, Gurexi. Honestly, secretly, ẹ wá ń ṣe caucus, ẹ ń ṣe caucus, ẹ ń ṣe bíi pé ẹ ń ṣe pé bíi pé kínní, ẹ wá ń ṣe bíríkótó, ẹ ń pa Ẹ̀ ń pa bíríkò. What is all this? Ìgbà wo nìyẹn bẹ̀rẹ̀? Ibo ni mo wá wà tí gbogbo ẹ̀ wá ṣe bíríkótó bí eléyìí? Mi ìmọ̀ ibo mo wà. Ah. Hey. Ah. All of a sudden, Gurexi ló wá di pé ẹ wá ń ṣe akékaka kọ́lọ́rọ̀ gbọ́nsì. Gurexi, ẹ̀yin, ẹ̀yin, ah, ah, ó mà ṣe o, ó mà ṣe o. Tán bá ní omi ló máa ṣẹja jiná, ànírọ́ ni. Bọ̀ bí ó ṣe kí n ṣe sọ̀rọ̀ mi ní sọ mi, I will not follow your trend. Mi ò, I won't follow your trend, Gurexi. I will not. I will not follow your trend, because if I should follow your trend, ẹ̀yin gan ẹ̀ ní like ẹ̀. Bẹ́ẹ̀ ṣe ju jab ẹ̀, kémi náà wá ju jab sí yín, ẹ̀yin gan ẹ̀ ní like ẹ̀. Gurexi. Hey, hey, hey. Ọlọ́run, ọ̀rọ̀ tó wà nínú mi tí bá sọ, ọ̀rọ̀ tó wà nínú mi ẹ̀, ṣe rí ẹ, téèyàn bá ń sọ̀rọ̀, ẹja rántí pé ẹlòmíì náà, tóun náà bá sọ tiẹ̀, tóun náà bá sọ tiẹ̀, ṣe rí tí yín tẹ̀ ń sọ yẹn, you are learning, ẹ̀ ń learn, Gurexi, ẹ̀ ń learn, ẹ̀ ń learn, you dey learn, Gurexi. Ẹ̀ ń learn. Ẹ̀yin nìkan kọ́ lẹ lè ju jab kan máa ń wà àwọn ẹlòmíì. Èmi ò ní ju jabs. Me no go throw jabs. I go mention names ni. I no go throw jabs. Màá dá orúkọ ni. Ẹ wá ń ju jabs. Ẹ wá ń ṣe à mention orúkọ anybody o, à dárúkọ anybody kankan bí o, à dárúkọ o, à dárúkọ anybody o. Ẹ̀ẹ́, you are dying in silence. Okay. Mo rò pé orí ẹ̀ burú. You are dying in silence. O ò lè open platform ẹ. Ìwọ́dà wèrè ń ṣe wèrè ẹ. O ò lè open platform ẹ, àbí orí ẹ burú? Ó wá ń fẹkún, ó wá ń bẹ́kún síbí báyìí, ó wá bẹ̀rẹ̀ sí ní da gbogbo ẹkún síbi ọ̀rọ̀ ẹkún máa bá ẹ. Ó máa kú in silence ní olórí burúkú. Ikú máa pa ẹ́. As you are dying in silence, ó máa kú fínfín in silence ni olóṣì. Ó wá kó gbogbo ẹkún sí bíbá tí TikTok kò dẹ̀ fẹ́. Àbó lórí burúkú ní APL kò ní dáa fún ẹ. Gurexi, kò dá o, kò dá o. Tẹ bá mọ̀, tẹ bá tí sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀, ìjímèrè kó ṣọ́ gígùn o, ìjímèrè kó ṣọ́ gígùn. Mi ò dẹ̀ ní sọ ju bẹ́ẹ̀ yẹn lọ. Ìjímèrè kó ṣọ́ gígùn. Ẹ wá ń ju jabs, ẹ wá ń ju jabs, ẹ wá ń ju jabs. Ẹ iná wọn wá ń pariwo, wọn wá ń pariwo ń sì pé bàbá ò gbé call wọn. Ẹ àfi bíi pé mi gbọ́rú ẹ̀ rí, àfi bíi pé mi gbọ́rú ẹ̀ rí ni wọ́n pariwo pé bàbá ò gbé call wọn. Ṣé tí tán bá ti sọ tí wọ́n bá coach nǹkan tó sọ nìyẹn, Gurexi ó tún ti sọ, gbogbo wọn náà nǹkan tó ń sọ nìyẹn, nǹkan tó ń sọ ní WhatsApp group wọn nìyẹn, nǹkan tí wọ́n ń sọ nínú WhatsApp nínú group wọn nìyẹn. What is all this lórí òkú Mohbad? Ẹ̀dẹ̀ lọ ń dá group sílẹ̀. Ẹ̀dẹ̀ lọ, ẹ wá make ẹ wá jẹ́ kó look bíi pé ẹ wá jẹ́ kó look bíi pé kì í ṣe Justice yìí náà la ti ń ṣe tipẹ́ ẹ́, bí pé kì í ṣe justice yìí náà ni gbogbo wa ta ti ń ṣe tipẹ́. Torí pa convention tí mummy mọ́lẹ̀ tán wá sí ọ̀dọ̀ Àpápá tó sọ pé kí gbogbo wa pé ká unite, pé kò pé ká má pé torí ọ̀rọ̀ yìí ó wà sensitive o, ọ̀rọ̀ DNA yìí o, pé kí gbogbo akábà lè máa fo nǹkan sọ̀rọ̀ o. Wọ́n bá sọ pé rárá o, kinní kan o, àwọn ò lè bá wọn ṣe mọ́ wa. Hey! Ẹ́? Ah, mi ì ríro eléyìí rí. Yorùbá, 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 ah. Nǹkan tí ẹlòmíì bá ti ń jẹ báyìí, òun ló mọ̀. Ah, ó ga o. Ah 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 ah, hey, Ọlọ́run, ó kàn strange sí mi ni. Ó strange sí mi, ó strange sí mi. Àwọn Yorùbá ló burú jù, Yorùbá ló burú jù. Mo máa ń rí orúkọ yẹn sórí Facebook ni. Ẹni yẹn ló ń jẹ́ Yorùbá ló burú jù. Yorùbá òun ló burú jù. Nǹkan míì tẹ́ pé nǹkan kékeré míì tẹ́ pé a máa jọ ṣe síra wa tẹ́lẹ̀, tẹ́ pé a dẹ̀ máa ra fojú fò láàrin ara wa, tó bá ti ṣe, wọ́n ti pa bíríkótó nìyẹn. Nísìnyí wọ́n ti sáré pa bíríkótó. Kí ló dé? Kí ló dé? Ah, na wa o, na wa. Irọ́ lẹ pa. Àjọ wà bí ni, àjọ wà bí ẹ́, àjọ wà bí ni o. Ojú wa ló máa ṣe. Níbo kò ṣòye ìdílé anybody. Justice for Mohbad, kò sẹ́ni tó máa gba crown, kò sẹ́ni tó máa gba trophy. We dey here together. Ah, kò sẹ́ni tó máa a máa wọ́. Ah, pẹ̀lú náà mo ojú mi ti là ń sìn. Mo tẹ̀ tí rí bí tí Gùrẹ́sì lọ. Gùrẹ́sì, ẹ̀yin wá ń pa bíríkótó, ẹ̀ ń pa bíríkótó. Gùrẹ́sì yú, ẹ̀yin tí wọ́n ń pariwo bí fan bí fan lọ, fan bí fan lọ, tí wọ́n bá tó ń pariwo yín, tá à ń sọ pé láyéláyé kò jọ, láyéláyé kò jọ, kò sí nǹkan tẹ́ ẹ fi Gùrẹ́sì ṣe. Ẹ̀yin yìí, ẹ̀yin Gùrẹ́sì, ẹ̀yin lẹ wá ń throw jab sí àwa ń bì, ẹ̀ là ń pariwo pé ṣé bàbá Mohbad lòun ò lọ́gbọ́ ọpọlọ lórí ni? Ṣé bàbá Mohbad sọ fún yín pé òun ò gbọ́n ni? Ṣé bàbá Mohbad sọ pé òun ò mọ nǹkan tó ń ṣe ni? Lẹ́yìn ẹ̀yin tí wọ́n gbé pépà mànáfìkì wá níjọ́sí, tí wọ́n gbé pépà wọn, wọ́n ṣèkan ní Nàìjà, wọn ò sign, wọ́n ṣèkan ní kínní, wọn ò sign, wọ́n ṣe bálabàla tí a pariwo bì. Gùrẹ́sì, ariwo wo lẹ́yìn pa? No, ariwo wo lẹ́yìn pa? Mò ń bí yín ni o, ariwo wo lẹ pa, Gùrẹ́sì? Àjọ wà ń bí apíyìn síbí ẹ́, ojú wa ló máa ṣe, ojú wa báyìí ló máa ṣe, a máa ojú wa ló máa ṣe. We dey here. Tó bá ṣe tá máa drag anybody náà, máa drag ẹ. Bẹ́ẹ̀ ni, a máa bẹ̀rẹ̀ ní fight to finish lélẹ́yìí o. Ok, Gùrẹ́sì, orí yín la máa fi fàgbọ́n, ẹ gbà bẹ́ẹ̀, orí yín báyìí la máa fi fàgbọ́n. Tó mo sọ fún yín, ta lẹ́yìn wá ń throw jab sí? Ta lẹ́yìn throw jab sí? Ẹ wá ń pa bíríkótó, ẹ pa bíríkótó, ẹ wá máa throw jabs. Anybody yẹn throw jabs. Okay. Irú nonsense wo nìyẹn? Ṣé ẹ sọ pé a fẹ́ máa ṣe justice forever ni? This justice is going to an end.
It is going to an end. Ṣe rí tent yín tẹ́ ta yẹn, iná la máa fi jó tent yẹn. Ẹ lọ kọ́ sílẹ̀ because justice is going to an end. Tó bá ti ṣe DNA tán, kí ló kù? Mo bí yín ni o. Tó bá ti ṣe DNA tán, tẹ lọ form caucus lórí òkú ọmọ 26 years, tó bá ti ṣe justice, tó bá ti ṣe DNA tẹjọ, kí ló tún kù? Kí ló kù? Ẹ sọ pé justice ò tí tán àbí? Ẹ ní kò ì tán. Tó bá ti ṣe DNA tán, bàbá ní tó bá ti ṣe DNA, wọ́n làwọn máa sọ ikú tó pa wọ́n làwọn máa tọ́ka sí àdúrà náà tẹ̀ ṣe sọ́njọ́ yìí. That means pé tó bá ti ṣe DNA tán, ẹ máa lọ lé lókù lẹ́yìn rábànà, àbí bànà lẹ́yìn rábànà ká jẹun lókù, àbí bànà ṣe ń pè. But lórí DNA, we pin here, we pin here. Mẹ́tàlá anybody yín kò lè ṣe kí ni o, kò lè ṣí wa nídìí bí ẹ́. Mẹ́tàlá anybody yín, Gurezi, kẹ́ẹ̀pa bíríkótó jù yẹn lọ, kẹ́ẹ̀pa bíríkótó jù yẹn lọ. Àwọn àbíbà látẹ̀yìn lọ, màá máa ṣọ́ ọ̀rọ̀ ẹni, màá máa ṣọ́, màá máa ṣọ́ ọ̀rọ̀ ẹni, màá dẹ̀ máa fún yín lésì. Èní ti lọ, èní ti lọ. Ọ̀rọ̀ ẹni yín ni mò ń ṣọ́, ọ̀rọ̀ ẹni yín ló kù. Anywhere tẹ bá wà, máa wọlé síbẹ̀ yìí. Bẹ́ẹ̀ block mi, ẹ mọye account tó wà níbà. Tẹ bá mọye account tó wà níbí, ẹ shock. Tẹ bá mọye account tó wà níbí, ẹ máa wà shocked. Lẹ́yìn èyí, mò ń retí yín. Any jab ṣe bá tó bá máa fà yín síta ni. I go drag your side. Ẹ̀yin lẹ máa forí kó gbogbo ẹ̀. Ẹ lọ kọ́lẹ̀. Mo fẹ́ lè fà yín létí ni o, kẹ́ máa tó jabs. Mo fẹ́ lè fà yín létí. Ẹ̀yin àti ta ni? Ẹ̀yin àti ta ni? Ẹ wá máa throw jabs for what? For what? Ní 9 minutes, abẹ́wà gbà mí ni ní 9 minutes. Ah, ẹ̀yin ṣe rẹ̀ mọ́. Ṣé ẹ pray kí justice yìí kúrò ńlẹ̀ ni? No, mo bí ṣé ẹ pray kó kúrò ńlẹ̀ ni? Ní 9 minutes, ẹ ṣẹ̀ wá ń fọ̀n, ẹ ṣẹ̀ wá ní caucus. What is all this? A fi pé bá tẹ́lẹ̀, it is generally everybody, anybody can go anywhere, we can. But nísìnyí, tẹ́ bá tẹ̀ ti rí, ẹ máa roast ẹni yẹn, ẹ roast, ẹ roast ẹ pa. Kí ló dé? Ah, irọ́ lẹ pa o. Èmi wà ń bí o. Ṣé ẹ ti gbọ́ mi? Kọfí ó wà ń bí. Mo wà nínú justice, mo wà nínú justice. Okay, àpótí ni Mohbad sọ, àpótí ni Rich Grace sọ pé Mohbad fóun. Èmi bench ńlá, bench tó kàn téèyàn 10, òun ni Mohbad gbé fèmí pé kí n fi jókòó. Okay, bench ńlá téèyàn 10 lè jókòó sí, bench ṣe àpé bench ó tún gùn ju àpótí lọ. Àpótí kékeré báyìí ni, stool ìdíyín nìkan. Bọ̀ṣẹ́ rí èyí tí Mohbad gbélé mi lọ́wọ́, odidi bench ni, àwa 10 la lè gba orí bench yẹn. Ẹ ti gbọ́. Ṣé ẹ fẹ́ kí justice tán lẹ̀ ni? Justice yóò máa tán lẹ̀ o. Okay, because Mohbad, wọ́n máa mọ̀ wípé Mohbad kọ́ ló ní ọmọ yẹn. Wọ́n máa mọ̀ pé títorí Liam òun ni Wùmí ṣe pa Mohbad. Bí gọ́ọ̀mẹ̀ntì ò dẹ̀ wá fún bàbá Mohbad, tó dẹ̀ wá fún Mohbad ní justice yẹn, at least ó máa hàn létí everybody, ní ojú everybody pé Wùmí òun ló pa Mohbad torí ọmọ tó gbé dání. Ṣíkẹ́ná tábà ti mọ̀ yẹn, c'est fini, c'est fini. Ẹ wá ní ẹ̀ṣẹ̀ wá lọ form caucus. Ẹ jí, ẹ má sùn. Gùrẹ́zì, jí, má sùn. 2026 la wà yìí. Mohbad ó ti tó gba justice, ó ti tó gba justice. Ẹ jí, ẹ má sùn. Justice yẹn ó gbọ́dọ̀ tán níyà yìí, ó máa tán níyà lágbára Ọlọ́run. Mohbad máa gba justice.
Sanshitu nìyẹn, criminal case, ó ti sùn lọ lórí ẹ̀. Sanshit ò ṣe nǹkan kan. Sanshit ò ṣe anything. Ó ti sùn, ó ti sùn fínfín, ó ti sùn fínfín lórí criminal. Àgbọn kankan mọ́. Ó list orúkọ Prime Boy, ó list Wùmí, ó list àwọn gbogbo tó wà nílé àti Wùmí àti anybody. Kò sí kankan tá a rí ń bọ̀ ní, kò sí kankan tá a gbọ́ mọ́, kò sí kankan tá a gbọ́ mọ́ lẹ́nu Sanshit. Sanshit ti wọlé lọ bí àrà, ó ti wọlé lọ bí àrà. Ṣebí DNA nìkan la wá gbójúlé ń sìn. Criminal case, Sanshit ti sùn lé lórí, ó ti yàgbẹ́ lé lórí, àgbúrò kankan mọ́. Sanshit ó ti shit lé lórí, kò sí kankan tá a gbọ́ mọ́. DNA là ń wojú ẹ̀ sìn, DNA là ń wojú ẹ̀. Ọlọ́run dẹ̀ fún bàbá Mohbad ṣe. Ọlọ́run fún wọn ṣe bó ṣe wù kán ṣe ṣe, Ọlọ́run fún wọn ṣe. Mọ́ta Josie, please, ẹ má Mọ́ta Josie, mi ò mọ Mọ́ta Josie yẹn. Don't comment that. Ah ah. Irú kí ni gbogbo òṣì ganan? Oríṣiríṣi. Ah ah. Hey, hey, àwọn àṣekọ ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ tó wà lórí ètè mi ẹ̀, mi ní sọ, mi ní sọ̀rọ̀ ẹ̀ jáde, mi ní sọ, mi ní sọ ọ̀rọ̀ tó wà lórí ètè mi. I no go talk am. Gurezi, Gurezi, last one lélẹ̀ pẹ̀lú jam tẹ tró sí wa yẹn, tẹ láwa ń pariwo, ṣáà sọ pé ṣáà rò pé bàbá Mohbad ò lọ́pọlọ ni, ṣáà rò pé bàbá Mohbad ò gbọ́n ni, ṣáà rò pé bàbá Mohbad wọn ò mọ̀ nǹkan tí wọ́n ṣe ni. Ọ̀rọ̀ yẹn ó jẹnu yín lọ, Gurezi o. Ẹ máa ní ẹ̀ dárúkọ, ẹ máa lẹ́ ẹ̀ dárúkọ. Òkè ọlọ́rọ̀ mọ, ó mọ̀ pé òun ni wọ́n ń bá wí tó ti yé yín, torí ẹ̀yin náà kọ̀ mẹ́, ẹ̀yin náà ń sọ ẹni pé torí pé bàbá Mohbad ò ń gbé call àwa kan. Ẹ̀ coach sọ ó nítorí bàbá Mohbad ò gbé call Kànfí, ó níṣẹ́ torí bàbá Mohbad ò gbé call mi. Ẹ jọ, kí ni tókè tó bá gbé call mi sìn, tí bàbá Mohbad bá gbé call mi, ẹ jọ, ṣé wọ́n fẹ́ bá mi san owó sínú euro account mi ni? Ṣé call yẹn máa sanwó sínú euro account? Because tí bá ti rówó nínú euro account mi, màá mọ̀ pé ah, call yìí ó wà very very profitable fún Kànfí. Àbí ọ̀rọ̀ tí mo fẹ́ bá wọn sọ, ṣé èmi ló fẹ́ profit ni? Because I don't mean mo ẹ kàn fẹ́ kọ́ máa bú, kọ́ máa sọ̀rọ̀, kọ́ máa dàbí pé wọ́n sọ̀rọ̀ sí bàbá Mohbad ni, and I'm not ready for that. Èmi ò ready àti sọ̀rọ̀ sí bàbá Mohbad. Yes, I'm not ready láti sọ̀rọ̀ sí bàbá Mohbad. Ẹ̀yin yìí lẹ́ ń jẹ́ kí wọ́n máa fẹ́ máa dàbí pé bá wọ́n sọ̀rọ̀ sí bàbá Mohbad. Ìkàdé ni. You know what you are doing. You will not frustrate. Àjọ peace bíbá ẹni, mi ò dẹ̀ ní sọ̀rọ̀ sí bàbá Mohbad. Ṣọ́ ti yẹ yín? Ṣe rí wish yẹn? Mi ò ní jẹ́ kó ṣe àdẹ̀ máa jọ wà bí ni, a máa jọ wà bí. Ẹ lọ kọ́ sílẹ̀. Èmi tí mo ti takú títí di the last day, títí di the last day. Ẹ frustrate ara yín ni, kò ń ṣèlú. Èmi, ṣé mo jẹ́ ẹni tó wà frustrated ṣá? Ṣé mo jẹ́ ẹni tẹ́ pé ẹ lè rò pé bóyá ẹ máa fún níjà, ẹ máa ju jab sí tó máa wà frustrated? Ah, ẹ túbọ̀ ẹ power energy mi. You dey power my energy. Mi tẹ́ pé tí mo máa takú sí bíbá. Oh. Torí mo ti rí pé ẹsẹ̀ tí Kùrẹ́sì gbé nìyí, ó fẹ́ kí everybody lọ, àtẹ̀yìn àti Rich Grace àti ẹnìkan náà. Mo tún ti ń wo ẹni yẹn, Ṣe àwọn panelist o, kò ṣe àwọn panelist. Mo tún ti ń wo ẹni yẹn, mo tún ti ń wo ẹni yẹn, mo ti ń wo ẹni yẹn. Àwọn commenters yẹn kékeré làwọn yẹn. Gùrẹ́sì, ẹ ṣàjẹ́ ń dákẹ́, ẹ jẹ́ ń dákẹ́ lórí nǹkan ọmọ 26 years ẹ̀ ń form caucus. Ó máa lọ, justice yìí ó máa tán. Ṣé ẹ fẹ́ kó tán ni, Gùrẹ́sì? Ṣẹ́yìn ò fẹ́ kí justice tán ni? Ṣé ẹ fẹ́ kó tán ni, Gùrẹ́sì? Ṣé rí lójú mi tán máa fi dá tìtẹ̀ bíi pé nínú ní 2026 yìí, bíi pé kọ́mọ yẹn fà, bíi pé kó ti gba justice, kí justice kó ti gba justice yẹn, kó ti bá 2025 lọ, ká dẹ̀ wọnú 2026 yìí with kólúkálukú máa ṣe any other thing. Bó ṣe rí lójú mi nìyẹn, bíi pé kí ọmọ yẹn, kí Mohbad kó ti gba justice, kó ti bá 2025 lọ. So ẹ Gùrẹ́sì, ẹ̀yin lẹ wá ń fi àmì fàágùn, ẹ wá ń fi àmì fàágùn sí. Kí ló dé tẹ́ fi fi àmì fàágùn sí? Kí ló ṣẹlẹ̀? Ẹ má fi àmì fàágùn sí náà. Wọ́n ní kàn jẹ èkuru kó tán náà wo, ẹ tún gbọ́nwọ́ ẹ̀ sí. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Wọ́n ní káwọn èèyàn kan come together sílẹ̀ kí ọ̀rọ̀ wọn lè máa align papọ̀. Ẹ tún kick against ẹ̀, ẹ ń kick against ẹ̀. Ẹ honourable, ẹ má dárúkọ Bọ̀súnbọ́lá. Mi ò fẹ́ ẹni tí mi ò bá dárúkọ. Ẹ jọ̀ọ́, ẹ má dárúkọ ẹ sí comment section. Bọ̀súnbọ́lá, no, I don't, ẹ má dárúkọ ẹ, please, ẹ má dárúkọ ẹ jọ̀ọ́. Èmi ò kì í ṣe pé bí àmú bẹ́ anybody jà, but ọ̀rọ̀ tí jab tí Gùrẹ́zì tí wọ́n throw yẹn, òun ni mi ò like, pé ta lẹ̀ ń throw jab sí. Ẹ ṣe mà pé ta lẹ̀ ń throw jab sí. Kì í ṣe pé bá mò ń bẹ́ anybody jà. Ẹ rí i pé jab tí Gùrẹ́zì throw yẹn, òun lẹ̀ ń gbọ́ tí mò ń kick against, òun ni mò ń kick against. Mi ò bẹ́ anybody jà, but that jab kọ́ máa pé èní òun ni kí last jab wọn kó ti mọ, because ẹ lè tó sọ pé nǹkan pátá ó kẹ́ ẹ lẹ́ẹ̀dárúkọ. You are talking to me too, so ẹ lè sọ pé ẹ̀ẹ́dá ókè ẹ̀ dárúkọ. You are throwing it because àwa náà là ń pariwo náà. You don't do that. So wá ṣe nísìnyìí, ó wá ṣe nísìnyìí ní àwọn èèyàn wa náà wá ń pariwo àti di aláriwo. Ah, èyí ó mà ga o, ayé mà le o, ènìyàn lè ṣu o. Ah, Gùrẹ́zì, ṣẹ́yìn lè ṣu ní? Gùrẹ́zì, ṣẹ́yìn lè ṣu ní? Ah, Gùrẹ́zì, kò dáa o, kò dáa. Ẹ wá lọ ń throw jabs ẹ́ bọ́n ṣe máa ṣe throw jabs sí yín, tá a máa drag wọn, tá a máa drag wọn kiri. Ẹ̀yin wá ti ṣe ẹ̀yin ayé o. Ah, ìgbà tó le kókókókó tá a fà yín bí làtà fà yín. Gùrẹ́sì, ẹ̀yìn kí wọ́n ti pè é, olórí burúkú ẹ̀yìn Bingo Piano á fà yín, wọ́n á tún fà yín lọ́dọ̀ ẹ̀yìn kí wọ́n ti ń pè abúra jẹ̀bi Ọlọ́run. Everywhere náà ti máa ń drag yín. Àwa máa bá àwọn máa jà fún yín káàkiri. Ó wá ṣe é sí, everybody ti pipe low. Ẹ̀yin wá kọjú sáwà. Irọ́ lẹ pa, irọ́ lẹ pa. Àá pàtàn, èmi máa pàtàn fún yín, máa pa ìtàn fún yín. Gùrẹ́zì, máa pa ìtàn fún yín. Kò gba ẹnu yín. Kí mo sọ? Kò gba ẹnu yín. Last one lélẹ̀. Mo ń anywhere tí bá ti rí yín, tí bá ti rí yín anywhere báyìí, máa gbé fake account wọlé. Èmi ò, mi ò sí lára àwọn tó máa láwọn ò ní fake account o. Everybody ló mọ̀ pé mo ní fake account. Every blessed person ló mọ̀ pé mo ní fake account. Màá gbé fake account wọbẹ̀, màá dẹ̀ screen record yín.
Jabs ó léwu lọ, ó léwu ní sàtàwà yìí. Jabs lẹ́nu tí ó léwu, ó léwu pọ̀. Ṣé ẹ rí mi kí n throw jabs sí yín ni? Ṣé mo ever throw jabs sí yín rí? Ṣé mo throw jabs sí yín rí? Àìmọye oríṣiríṣi tó ń send sí mi tí mo máa ń throw ẹ̀ dànù, tí mo máa ń throw dànù. Àìmọye oríṣiríṣi tó máa fẹ́ kí n drag yín, àìmọye tìtorí tiyín gan láti ó ń drag mi torí tiyín, torí tiyín. Bingo Piano ó ń drag mi torí tiyín. Àìmọye wọn tó ń drag mi. So ẹ ti wá believe pé ti ní àwọn caucus kan. Àmì ìgbọ́ríṣà tó bá ní omi ló máa ṣẹja jiná gùrẹ́sì ni màá nírọ̀ ni, màá nírọ̀ ni. Most of the dragging tí mò ń gbà lẹ́yìn kò ń ṣe pé bóyá wọ́n rí mi pé mo jí owó o, àbí pé wọ́n rí mi pé mo ti lọ dófàdíyà o, àbí pé wọ́n rí mi pé voice note kan tó máa implicate mi o, àbí pé wọ́n rí mi pé wọ́n mú proof kan wá pé kan fi o, ó lọ gbowó lọ́wọ́ àwọn Wùmí team, àbí ó gbowó lọ́wọ́ anybody o. Kò ń ṣe pé wọ́n rí pé kíní o tó gbé proof kankan wọn àti tó tí ń drag mi. Proof wo lẹ rí tó ń gbé jáde? Tí kò bá ń ṣe tìtorí tiyín wọ́n ṣe ń drag mi, torí tiyín, torí tiyín mo ṣe ní láti adúrú láti tó ṣe ń wọ̀ mí, torí tiyín ló ṣe ń wọ̀ mí. Gbogbo wíwọ́ tọwọ́ mi, kò sí anybody tó ẹjọ́. Ṣé anybody gbé any proof kankan jáde rí nípa Comfy? Wọn lè gbé jáde. Wọn rí mi pé mo dó fàdíyà, wọn rí mi pé bóyá mo ti jalè níbì kan, àbí mo lọ ṣàlùmọ̀kọ́rọ́ yìí. Gbogbo ìgbà tán fi ń wá mi káàkiri, tán wá mi dọ́dọ̀ PS pé kí PS gbé voice note àbí kó gbé chat mi síta, bóyá ibi tí mo ti ń bẹ̀ kó fún mi lówó, àbí tí mo ti ń bẹ̀ kó ṣe kinní kan, àbí tí mo ṣe tí any implicating kinní tán tẹ̀ má rí mi fi drag, wọn máa rí nǹkan kan gbé jáde. Gbogbo drag tí mò ń jẹ lẹ́yìn kò ju ọ̀dọ̀ yín. Anyway, today is the last day. Màá máa ṣọ yín, ẹ máa continue kẹ máa throw jabis. Mummy join my heart, mummy join my heart, torí mo mọ̀ pé ẹ̀yin ò kì í fẹ́, ẹ kì í fẹ́ irú àwọn wàhálà yẹn, ẹ kì í fẹ́ tí yẹn máa ń sá lọ ni, ẹ máa ń sá lọ, mọ̀ pé máa ń sá lọ. But ṣó dáa kí Gùrẹ́sì máa throw jabs? Mummy join my heart, ṣó dáa kí Gùrẹ́sì ṣé sì tí ẹ pé justice for Mohbad kò ní pẹ́ kúrò ńlẹ̀ ló yẹ kí Gùrẹ́sì kó a máa form caucus, kó wá form, kó pa bíríkótó síbì kan, àwọn tó ti ń bàtà tí ń jọ ṣe general general tẹ́lẹ̀, kó wá máa throw jabs? Kí nìyẹn? All of a sudden, ah, Gùrẹ́sì, ìbá má ṣẹ̀yìn rárá, ìbá má jẹ́yìn, ìbá má lórí chat tí mò ń ṣe ń sìn, wọ́n yìí máa fi drag mi, láti máa fi drag mi, gbogbo àwọn olórí burúkú yẹn ló máa fi drag mi. Olórí burúkú olòṣì tó ní ìtẹ́ ẹ̀ mọ̀ bóyá ó lòun blog náà bí nǹkan kan bí àbáláyé bàjẹ́ ni wọ́n máa gbé síbẹ̀. Wọ́n ní Comfy is crying, wọ́n ní Gùrẹ́sì is beating Comfy is crying just because of you, torí tí ẹ̀dẹ̀ mọ́ bí mo ṣe máa ṣe ń ṣe nígbà yẹn tí wọ́n sọ pé a lè búra wa o, a lè drag ara wa o, a lè drag ara wa o, a lè ṣe ẹ má ìka drag ara wa. Gbogbo ìgbà yẹn tí máa fi ń pariwo yẹn, àṣé wọn rán wá bí wọ́n ṣe máa ṣe form, wọ́n wá àwọn tó máa mú mọ́ra, mú mọ́ra, mú mọ́ra.
Justice máa lọ, kólúkálukú wá nǹkan míì ṣe. Justice ó máa lọ, kí everybody kó wá nǹkan míì tó máa ṣe. Kẹ́ni everybody wá nǹkan míì tó máa ṣe, kí justice yẹn kó tẹ̀ tètè lọ, kí Mohbad kó tètè gba justice. Bí Lagos State government ò dẹ̀ fún Mohbad ní justice, at least kí ayé mọ̀ wípé Wùmí ló pa Mohbad. Everybody tẹ̀ ti mọ̀, gbogbo èèyàn ti mọ̀ pé Wùmí ló pa Mohbad. Wọn kàn lè sọ síta nítorí wọ́n mọ̀ pé ibi tí Wùmí ń jẹ̀ sí, ọ̀dọ̀ àwọn bàbá bàbá yín là ń fẹ́, ibẹ̀ ló ń jẹ̀ sí. So wọ́n ń bẹ̀rù ibi tí Wùmí tó ń gbó, ibi tí Wùmí gbé òbò ẹ̀ lọ, kó má bá arrest wọn. Nigerians mọ̀ pé Wùmí ló pa Mohbad. Nigerians mọ̀, wọn kàn fẹ́ ṣe mọ̀ tán bá sọ̀rọ̀ kò dáa. Nigerians mọ̀ pé Wùmí ló pa Mohbad. Ṣé you understand? Apapa Gurezi dey throw jabs. E dey throw jabs. Gurezi dey throw jabs on me. Gurezi, you are throwing jabs. You are throwing jabs, Gurezi, and you dey talk say you no mention anybody name o. You say we dey shout, we dey shout because Baba Mohbad no pick their call. Ah, Gurezi, shey na now Gurezi suppose dey talk say we dey shout? Na now Gurezi suppose dey talk say because Baba Mohbad no pick our call, wetin Iya Coach talk that time? If Baba Mohbad pick my call, abeg, how much wan enter my hero account? How much go enter my hero account? If Baba Mohbad pick my call, how much wan enter my hero account wey be say I go know say na me, say this call o wey Baba Mohbad pick o, e don benefit me, e don, in fact, money don hit my account. How much wan hit my account wey be say na me get the profit of that call? So why I dey now say that because Baba Mohbad no pick their call, they just want make person dey talk to that man? But me o, I no go ever word that man. I no go word am. But Gurezi, this is your last chance. If you throw jabs again, Gurezi, ẹ jẹ́ tán Ọlọ́run. Till this justice go finish, I no go ever word Baba Mohbad. I no go word am. Because no be wetin him tell dem, no be wetin him send dem, dem dey do. I know. I no go ever word am because dem want make we word that man. I no go do am. Never. Nine. You see? They don't believe say Gurezi, Gurezi, ẹ̀yà mi máa fi ẹ̀yin ẹ wo, á jà yín lẹ́nu. E go á shock yín bákan, Gurezi. Òótọ́ mo sọ fún yín. Could you believe pé gbogbo ìgbà tí BJ tó máa ń sọ̀rọ̀ sí Gurezi yẹn, honestly, I'm just telling you now, kò kí ń dùn mọ́ mi nínú, kò ń dùn mọ́ mi nínú. Bó mo kàn máa wò pé wẹ́ opinion ti BJ ni. Ẹ̀rí tí mo máa ń tẹnu mọ́ pé opinion ẹ̀ ni, opinion BJ ni, opinion ẹ̀ ni. But inú mi ò kí ń dùn just because of this Gurezi, just because of mo kàn wò pé àjọṣe justice ni, Gurezi ló ń tẹ̀lé bàbá Mohbad kìíní kan. Gurezi, kí lẹ rí lọ́bẹ̀ tẹ́ wàá rọwọ́ ná?
Ẹ̀yin lẹ́yìn wá ń throw jabs. Ẹ béèrè lọ́wọ́ mi pé kí ló ṣe mọ̀ pé mo drag ẹ̀, kí náà ti ń pè ṣe mọ̀ pé mo drag Yínká Fìgòtilẹ̀. Ẹ rántí ìgbà tí mo gbé ọkọ ẹ̀ jáde? Ẹ rántí ìgbà tí mo drag ẹ̀, drag ọkọ ẹ̀ torí Gùrẹ́zì? Torí Gùrẹ́zì mo ṣe drag Yínká àtọkọ ẹ̀, torí pé Yínká nígbà yẹn, ẹ rántí ìgbà tó lọ sọ story pé Gùrẹ́zì ó mi tó lọ pàtàn pé Gùrẹ́zì ó fọ́, ó ṣe kinní kan nígbà yẹn lọ ní orí platform, bóyá bíntì ọ̀ṣọ́ nígbà yẹn. Mo drag ẹ̀, drag ọkọ ẹ̀. Mi ò fẹ́ kán máa drag Gùrẹ́zì, mi ì fẹ́. But Gùrẹ́zì, ẹ believe pé ẹ ti ní caucus, ẹ believe pé ẹ ti ní ẹ believe pé this justice will not go to an end. This justice will surely come to an end, but we pin here. Èmi mo pin síbí pa, mo dúró síbí. Ìbá má jẹ́ yín, mo fún yín ní last chance, mo fún yín ní last chance. Gbogbo àwọn tó ń drag mi lẹ́nìí, wọ́n ń drag mi because of Gùrẹ́zì. Torí Gùrẹ́zì àti bàbá Mohbad wọ́n ṣe ń drag mi. Kò sẹ́ni tó sọ pé nǹkan báyìí ni mo ṣe sóun lọ́wọ́ rí, àbí wọ́n gbọ́ wọ́n play voice note mi rí. Grace tó play voice note mi gan, ẹ̀tẹ́ ló bá bọ̀ ń bẹ̀, because èmi ti sọ already. Mo ti àwọn èèyàn tí wọ́n wò pé kí ló ń ṣèyá ẹ̀, ọ̀rọ̀ tí mo ti sọ níta. So kò sẹ́ni tó máa lóun play voice note mi rí, because you cannot. Kí ló fẹ́ rí bẹ́ẹ̀? Tá a bá jọ sọ̀rọ̀ lórí phone, tó bá record mi, you are just wasting your time, because o ò ní lè replay, o ò lè play ẹ, because if you play it, you are turning yourself to be a fool. You are ridiculing yourself, because àwọn òpè kí lè gbé àti kan fi sọ ilé agbọ́ ní last week agbọ́. Èmi ò fẹ́ kán máa bú ṣe anybody, even títí kan àwọn tó ń tap lásán comment. Mi fẹ́ kán máa bú wọn. Mi fẹ́ nǹkan tí mo dẹ̀ ń da, tí mo ń dẹ̀bọ̀ ẹ̀ títí títí tí tọkàn ṣe bákan ha máa wá o. Èé, ṣé bójú ayé ṣe rí rèé? Ah, Àwa o. Ah, wọ́n ní trust no one. Gùrẹ́sì, ẹ̀yin náà, ó surprise mi, he surprise me. Gùrẹ́sì, Gùrẹ́sì, ẹ̀rí tí mò ń dárúkọ Gùrẹ́sì because ó surprise me. Not you, Gùrẹ́sì, not you. Everybody fought for you. Ẹ̀yin wá dé sìn. Ah, I won't talk. Mi ní sọ̀rọ̀ mọ́. I will not talk. Ẹ̀yin throw jab, ṣó yẹ kẹ́yìn máa throw jabs? No, ṣó yẹ kẹ́ máa throw jabs? Ẹ mọ̀ lọ́kàn ara yín, ó yẹ kí n throw jabs, ó yẹ kí kẹ̀kẹ́ mi kó gba jabs sí àwọn èèyàn. Ẹ ti believe pé ẹ ti rí caucus. No, kí lè fọ́? But before, there was nothing like caucus. There was nothing like pé caucus. Ah, Gùrẹ́sì, tán bá lómi ṣá ló máa ṣẹja jiná. I go say no, I go say no. Wọ́n ní kì í ṣe omi. Ah, Gùrẹ́sì, máa wá o, máa wá o, bọ́ mi ti sọ̀rọ̀ o, mi ti sọ̀rọ̀. Gùrẹ́sì o, mo ó kàn ẹ rí i pé ó ń yà mí lẹ́nu pé so ẹ̀yin lè sọ, ẹ̀yin lè throw jabs. Ó yà mí lẹ́nu ní Gùrẹ́sì, because tí n bá fẹ́ sọ̀rọ̀, bí mo ṣe máa ṣe sọ̀rọ̀ kọ́ rèé o. Tí n bá fẹ́ sọ̀rọ̀, bí mo ṣe máa ṣe sọ̀rọ̀ kọ́ rèé, Gùrẹ́sì. Òótọ́, ẹ̀yin náà mọ̀ o, but ó kàn ṣe rí gbogbo látẹ̀kán sí. Mò ń wò pé ó yà mí lẹ́nu, mò ń wò pé ó yà mí lẹ́nu pé ẹ̀yin náà ẹ form caucus. Ṣe rí, tí n bá fẹ́, tí n bá tẹ bá tún throw jabs lẹ́yìn ní ẹ́, Lẹ́yìn èyí, tẹ́ bá tún throw jabs, ẹ̀yin gangan òun ni màá fi ṣe bone of contention. Mi ò ní dárúkọ anybody. Ẹ̀yin nìkan ni, ẹ̀yin nìkan ni, because this is uncalled for. Nǹkan tó ti mọ́ mi lára ta ti ń ṣe, tí gbogbo àtijọ́ ń ṣe tẹ́lẹ̀, tí gbogbo everybody, every one of us dey do, we be the same thing we dey do, like say you fit go anywhere, nothing dey happen, nothing, nothing. All of a sudden, Gurezi turn it around and form caucus on 24, 26, abi how old is Mohbad? He was 26 when he died. At this tail end of justice for Mohbad, this is alarming. This is uncalled for. Gurezi, justice is going to an end because Baba Mohbad sọ pé tó bá ti ṣe kínní, àwọn máa ṣe, àwọn máa sin Mohbad tó bá ti ṣe DNA. Let everybody learn how to move on. Go and move on. And stop forming caucus. Orí bíbá la ti pàdé. Orí justice, this is orí afẹ́fẹ́ la ti pàdé now. Orí afẹ́fẹ́ la ti pàdé. Why forming caucus? Why the caucus? Ẹ wá máa pa bíríkótó, máa pa bíríkótó on what? Eh? Ah, mi ò rí rẹ̀ yìí láyé mi. Mi ì rí rí. But Toyin has been throwing jabs and everyone looked away. Why should Gurezi be gagged? Baba Mohbad will be the one to determine when it ends, respectfully. Ah, Destiny Williams. Has Baba not said it? Has he not determined it? Am I the one determining when justice will end? I'm quoting Baba Mohbad. I'm quoting Baba Mohbad. What did he say? He said tí àwọn bá ti ṣe just, táwọn bá ti ṣe DNA, if the DNA is done, then àwọn máa lọ sin Mohbad. And if tó bá ti lọ sin Mohbad, please, Destiny, as justice for Mohbad ended or not, please comment it. Has it ended or not? Baba said after DNA, he will go and bury Mohbad. He said it. Wọ́n dẹ̀ gbé sínú publication tí wọ́n kọ tán fi denounce disown Wùmí pé kò já lọ́ba. That was what he said. I'm quoting him. Am I the one to determine justice is ending or not? Please, whatever I say, please help me to write it like that, okay? Okay? Please quote me the way I said it, because I also quoted Baba Mohbad, because that was what he said. Yes, burial Mohbad is equal to end of justice. I understand. And he even said it, ó wà ní publication tó fi disown wa Wùmí pé kó má já lọ́ba. So am I the one saying it? Thomas, if Baba take Mohbad, and he even said pé he be taking him to Ekiti. So after taking him to Ekiti, ẹ jọ, kí ló tún kàn? Di nǹkan tó kàn máa kàn ju pé, ah, mommy trust no one. Ah, mommy trust no one. Àpápá, Honorable Young Daddy, Ìyá Ọ̀yọ́, because we've known each other. We have known each other in this community. So ṣá máa sọ pé ojú tó mọ ni kò wá tún ní mọ ni mọ́. Á dẹ̀ máa ṣe nǹkan tá a bá ń ṣe lọ. A máa sọ̀rọ̀ anything tó bá ti ṣẹlẹ̀, irú atúganu sí, aganu sí, aganu sí. Ọlọ́run jẹ́ kán gbá wa lẹ́nu bọ̀. Tó bá ti gbá wa lẹ́nu, kí ló kù? A máa ganu sí everything náà ni.
Ẹ wá ní àìsàn afẹ́ máa form justice. Now wọ́n fẹ́, now wọ́n ti lọ sí yanjú pé okay o, go and do it in UK o. Ó yẹ mú three hospital wá o on the 10 sí. Ìgbà wo lọ on the 10 sí? 5 days to this time, on the 10 now. Àmọ́ kan tí wọ́n máa tún bá bọ̀ ń bẹ̀, bóyá wọ́n máa mú, bóyá wọ́n máa ní bóyá ẹ go ahead, go and do it. Tó bá ti go ahead, tó lọ mú kan tó ní mú, tó lọ do it, ṣebí the next thing is for us to be waiting for results. Tí result bá ti dé, ẹjọ́ kí ló tún kù? Kí ló tún kù? Ṣebí bàbá Mohbad máa lọ, bàbá Mohbad máa lọ, wọ́n máa lọ, wọ́n máa gbé Mohbad lọ sí Èkìtì. Wọ́n làwọn máa gbé lọ sí Èkìtì. Ẹ ti understand? So that is it. So Apapa, do you have anything to say? Because as I dey so, I no dey find trouble. And as I dey so, as you dey do justice for Mohbad since all these days, eh, I no dey find person trouble. Most especially we wey we dey do justice like this, I no dey like make we dey drag ourselves, abuse ourselves, or to insult ourselves, or to be throwing jabs. All of a sudden, jabs, jabs everywhere, jabs everywhere. Eh? Imo, do you want to say something?
Disconnected.
Ẹ jọ̀ọ́ máa yí sókè.
Good evening, everyone. Mommy Kofi, please, because I dey try, I just come, I dey try listening to you when you say Daddy Goresi the true jab. Because Daddy Goresi speak English on my platform. He explained wetin happen, how we take start this justice for Mohbad, how the everything take start, how they take request for everything to the extent. So people just say, okay, just cut it short, make people no go know wetin people suppose hear. So they got to interject Mr. Goresi so that e no go come talk certain things we not supposed to talk for outside. So, but I really not, when I did it, I really not hear when insult anybody. I really not hear when insult anybody. But now me personally come dey talk, not be say I insult anybody, because I dey waka this afternoon, I dey see different
from Mr. York Daddy platform, and it was really not happy. And when wetin I dey hear after when Mr. Goresi come out explain give everybody, the lawyer come explain give everybody, Mr. Zlatan still explain give everybody. Say make we try, make we relax, make we see how e dey be, how the waka dey go. And no insult, nobody throw jab for outside, but people was just angry, but everybody get opinion. Why some mom, our mama for inside, they come up, come let us know say this is, everybody have his own opinion, everybody have right to say his mind. But we just say, okay, there are things wey we go dey talk, we no take expose Baba Mohbad for dragging for the second time again. 'Cause all those people, they come outside, Arifa come out which day here, come lie, come change narrative upside down, come dey turn everything wetin happen for the court. And come see the waka, come dey hear sometime for people dey talk for another platform, people that was very close to Baba coming out to be saying something. It's really not helping Daddy Mohbad. So e go really not make sense if we dey do all those things, if they come from people wey Baba Mohbad really trust. When nobody were with Baba Mohbad, you guys were there for Baba. You guys were fully there for Baba, stand for Baba, everybody come for Baba. You guys were there. And the man never, never take you guys for granted. Even Mr. Goresi, even up to date when Mr. Goresi dey do his submission, he still talk about an accident. He never take any help from anybody for granted. He still appreciate everybody. So I don't know the side wey Olori Ebi Ogogoro man, I don't know wetin he talk when you hear for a platform wey you feel, because it's like you're making submission through Olori Ebi.
Mention that one. The Latin wey I mention put, I no talk say I hear anything from there. I just dey talk say dragging wey Lati dey drag me, say e still dey drag me because of Guresi.
Guresi.
Yes, no, I just make example. I no be say I hear
I was thinking maybe you see wetin Mr. Guresi.
No, no, no. No, no. Na wetin Guresi talk. Guresi no mention name. Guresi na Yoruba now. So he no mention name. He talk am.
Like, you know, when person talk like proverb wey be say you no mention person name, but you dey throw jabs. Person wey get jabs, e go know say na me get this jabs, okay? So he talk say dem dey shout say Baba no pick their call, say kini kan, kini kan. And this Baba no pick my call, wey call Baba, call Baba, Baba no pick my call. Mama Coach don use am abuse me for here. She don use am abuse me say Baba no pick my call, and so kini kan, Baba, e come dey pain am. Baba no pick up your call, e come dey pain you, e dey pain, e come dey use that thing come dey abuse me. Na the same thing Gurezi still come talk say if Baba no pick una call, kini kan, shey una no rest or so. E dey here o, I fit play am o, I fit play am o.
Mommy, ẹ má bínú.
I fit play am o, e dey here o. I go cut am. E dey here o.
The reason to that is why one is an
Okay, dey talk.
I will say ẹ má bínú, because I really don't understand Yoruba, you understand? But I will say I will apologize if you feel say e throw jab give you. But I will apologize. Make we let go. Make we save this strength for people wetin we go see ahead, because this DNA no be wetin we need to prepare ourselves put. A lot of stone go come. So I beg, make we let go of that this thing. Make all those bingo no come dey open teeth. They say ha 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 ha. We know the plan wey dem dey plan for this side. So please, we should just let go of this whole thing, mommy. Ẹ má bínú. Please, please. Na beg I go beg. If una say make I on camera, make I hold
Reverse psychology. No, don't tell Apapa to sit down, okay? Because he doesn't really understand Yoruba.
Comfy, can I say something? Thank you very much. And I'm here because Apapa said on York Daddy's platform, they were saying a wrong narrative or something that was not okay with him. And let me first of all say good afternoon, everybody, wherever you're streaming from. God bless you real good. Now, and I'm here just to ask a direct question that if you said you were going on the TikTok and you heard York Daddy not saying the right narrative, changing narrative. The last time I checked, I don't have an issue with you. Nobody has ever dragged you on my platform or even throw some to you. So I don't see anything that is wrong. You understand? In you coming up and say, ah, this narrative will not be so, na like this e be o. Now, I want to ask you, for the sake of people listening to us, you said it was a wrong narrative that was being spread while I was doing that live. Please, can you reiterate what you mean by that? What exactly was said that was wrong narrative in all we said earlier on? Thank you.
The Daddy York, I know I go for like to make I play the record for you because I get the record. As everybody know me, I be Mr. Record.
Oh yeah, play it, play it, Apapa, play it.
For like plan, but because of my time, Because I need to, my baby go go school.
Play it. Apapa, play it.
So, mommy, mommy, make I just do small summary. Yeah. Oh, ah, God. One second.
Ah, did they call him not to talk? Okay. Apapa, come and play it, and you must continue to talk. You must continue. Orí ẹ burú, Àdíjà, ikú ló máa pa ẹ́. Ìwọ àti Wùmí, igbó lẹ máa kú sí. Ìwọ àti Wùmí, igbó lẹ máa kú sí lórí ọ̀rọ̀ Wùmí, ó máa súnké. Wàá gbé kékàn Àdíjà Àjíà, olórí burúkú, òrórúkọ tó ń jẹ́ Àdíjà Àjì Àjíà, olòṣì olòṣì, olórí burúkú. Lórí ọ̀rọ̀ Wùmí, ó máa gbé ké, wàá ní ike, wàá sunké lẹ́yìn. Olórí burúkú, aláyé bàjẹ́, olórí burúkú, ara ẹ ò màríyàn gbèjà.
Wùmí ló ń gbèjà, tiẹ̀ ti ta, tiẹ̀ ti ta. Olórí burúkú, olòṣì, ò tún lè gbé fọ́tò ẹ̀ síbẹ̀. Ṣé o rí ìṣòro tó ní tó ò fi lè gbé fọ́tò ẹ̀ síbẹ̀? Ìṣòro yẹn ò ní fi ẹ́ lẹ̀. Dem block olórí burúkú ẹ̀. Ó yá, play it.
Mommy, mommy, as I dey tell you, I know I big way, ma I for plan because even the record, I will take time to play it for you, but I can't play it tonight. Because before you come to the live screen, they don already dey talk about the issue, like they turn the whole thing upside down, they come dey turn out to become something else. You understand? So that was after they don talk for like 30 minutes before you even come the show, before you come up with the show. So I for like plan am, but because of my, I need to put my baby to sleep. I beg, big má bínú, please. And I'm not saying it to drag anybody. I'm not saying it to drag person because as me be me, I dey talk as me I see am.
Can I ask you a question, please? Can I ask you a question, please? What exact thing did they say that is upside down, please?
Okay, okay. We were there. I think the Mr. Ogungbe Adogugba, I don't know how they call the name. The man no explain say, and three, we have to do DNA from the Baba will bring three people, this one will bring three people, and they will come with one person. But when I come to your platform, you guys were saying that I think Baba for your let them know for that place, they don first get one, get two already, this one and that, and a lot of talk were just coming up, and a lot of talk. So I can't just point it how you say it, but the thing were not really going well with the way I don't have to quote you wrong.
Please, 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 Baba, please. Play am, play am, play am. Come on, what kind of rubbish is this now? What kind of nonsense upon nonsense, you know? Play am, make we hear this night.
Akpakpa.
Play am this night.
Sorry, sorry, everybody, sorry.
What kind of nonsense is this?
Make I talk to my brother.
Please calm down,
If you no plan this night, we no go end this night.
Ara, it's okay, it's okay.
Akpakpa.
Like, it's okay, it's okay.
Now this night you go play am.
Olaide, I don mute you. I muted you, please. I muted you.
Akpakpa la o play eh. Play eh. Next year when you to la o play eh.
Mommy, give me have here now. I want.
Anyway, time woman play o, I will see mo be la o play eh.
You go
La o wo play eh. Won.
Akpakpa.
Play eh. Umi.
Akpakpa, even me.
Mute side we. Who mute side we so that no disturb we. Then ema ya, I don't know how to say. Ema ya ho la o. Won.
Mommy, I worry for ya play.
Play eh, say baby o.
A lot of people were in the record now. A lot of
We play eh nia. We ta ene we wa play eh. Ma.
I wan hear am, play am. The life wey I dey, wey Titus
Play eh, don't worry about anything. We wa play eh. Oma mean anything.
Mommy, mommy, iwe ẹ̀sọ́ ya play eh, ya la so now. Wonder say ya play.
But the man no honey, yeah, I think we ọmọ mi no ta.
Everybody were aware now. The life was about 200 something.
Like that, no, na ta wo eh, ma very now.
I know that.
No understand.
Akpakpa, Akpakpa, play it. Akpakpa, play it. Those children go sleep. Play am. Me too, I wan hear because I go drag your daddy for here. Me, I ready.
Mommy, I will play it for you, mommy. I will play, but not today, mommy.
No, play am o. No, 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 no. If you come, I fit no talk about this one. No, no. Me, I ready to drag your daddy. Maybe he talk wetin no suppose talk. I wan, abeg, play am, abeg, abeg, just play am, abeg. Play that part. Even now, if na 2 minutes. That part, that part gangan, just search for it and play it, abeg. Just that part, abeg, abeg. No be full video.
Let me see.
Abeg, thank you.
Thank you, ma.
Okay, before he comes back, good evening, Mommy Fancy. Can you hear me?
Ma. Good evening, ma.
Don't say make you make I wan vex. You because of this crap, this nonsense.
No, no, wait. I will mute you, Olaide, please. Calm down.
Olaide, calm down. Olaide, calm down. Calm down. I think there's a mix-up somewhere. I will say this. See, today, because I went to that live as well, because somebody called me and said they were dragging me, that they called the Barrister Tosin and Barrister and all those barristers, they said they left justice. So I had to go there and confirm myself because I don't like when they say they say, in as well the live was on, so I went there. So that being said, see, a lot of people are confused. For me, for Olaide, for York, there are some information that some people are not privileged to know about. So when we are crying, we are talking from don't see anything again. Ah, Baba rí nǹkan, Olaide, wait, Olaide, wait. So
Kí ló ṣẹlẹ̀? Network. Is it network? Olúwatósìn. Kí ló ṣẹlẹ̀ àbẹ́mi ni? No, not me o.
We are network one.
Okay.
Let us listen to what he wants to play, please.
Is he ready to play? I just want to say, is he ready to play?
Yeah, don't worry, he wants to play. Let's listen. With me.
I think he's still searching for it.
Still looking for it, though. He's still looking for it. It's because of a lot of people don't even know some information, some information are not out to the public. So when we see things, we come out and I was even telling you on that live, I was being careful. I don't want to talk, but we are just saying it's okay. Let them do this. Let them. We are just using okay. Tasha and go style pé kọ́ máa sọ gbogbo ọ̀rọ̀ síta, gbogbo ẹni kọ́ ló máa fi sọ gbogbo ọ̀rọ̀. So it's not as if we don't know what we are saying. It is a critical analysis. It is something that people. Oh, your daddy, please leave me alone. Let me tell you sọ̀rọ̀.
Let him play. He's ready now. You are just taking his time.
Okay, he's ready. He's ready.
Now.
He's ready.
From àwọn aráàlú kan tí wọ́n kó lẹ́wúlẹ̀ mẹ́ta by the same people. Yes, this battle is not over. Those that are celebrating should celebrate in the confinement of their homes and should not invite the drummers and the singers because the celebrations time is not here yet. They are still on the table. Planning, planning how to come.
Sorry, Mommy Coffee, Mommy Coffee, please, please, it might be now. I'll play for you tomorrow because my baby, my daughter is disturbing me here. So I'll play tomorrow for you guys. Good night, everyone. So please, I beg you, bínú. Thank you.
Wetin be this one like this, Apapa? Wetin be this one like this? Eh? You suppose play am now. Ṣé mo tiẹ̀ ní mi rò pé mo ní submission yìí? That submission, it was.
Other people, sorry, ma. Other people might have this particular. You know what I think is the problem here? It's like people are not allowed to have opinion about this issue. Otherwise, it's not supposed to get to this point. Everybody was just trying to bring one or two to guide this process. And everyone's still 100% in support of Baba. Nobody indirectly or directly speaking against.
Sorry, ma'am. Sorry, ma. Mommy Coffee, you can ask him to send it to you so that you can play it tonight.
Yes. Yeah, like that.
To hear it. Please.
Yeah, I don't have his number.
They should not cut anything. They should play everything.
I don't have his number.
Any consent listening? Ah, Jesus Christ.
Because right now it seems like, okay, whatever the lawyer said is what everybody just have to accept. It doesn't work that way. People have their brains that's working, and we know there are loopholes.
That need to be covered up. Like, okay, if they say it like this, do it like this, do it like this. I think those are just the things that was said.
Exactly, Mama T, Mama T, Mama T, they don't want us to have our own opinion.
It's not about anybody. This is getting me so angry, you know?
They want to impose. This is they want to impose this thing on us now that we should take, take, take.
No, that way.
You don't need to have opinion. What kind of thing is that?
I came up here for justice.
What kind of thing is that? We will not accept it, oh, láyé.
I think anything is not right. It's getting out of hands. After justice for Mohbad, do I know you all? No. Why do you think I'm here? I came up for justice for Mohbad. I think what's done to that guy is wrong. I don't know any of you. And you don't want anybody to speak concerning this issue? Why didn't they allow Baba to go do this test himself? That's a problem. Did the lawyer conclude in the court that their representative in Nigeria is the one that's going to take the samples, or they are bringing somebody? Or we don't trust Nigerian representative. Can that be said? I don't understand. But people should stop all this rubbish. It's too much. It's too much, too much troubles, too much. Don't say it like this. Don't say it like this. I love Baba Mohbad and nobody will ever speak against him where I am. But I am allowed to say this doesn't seem right here and this doesn't seem right here, which most people are doing. Why don't you send the energy to Wumi's camp that's making troubles? Or those people that are totally against this cause? Why against ourselves? Get so uncomfortable around most of you. I'm tired of this. It's sickening. Somebody says something and it's actually for the good of this justice for Mohbad. And you just change it. It's annoying. I just got back from work. I'm upset right now. I'm sorry. Upset. My mic, sorry.
Honestly, eh? I'm even trying to look for that this thing. Eh? What rubbish is this now? Eh? We must have our own opinion, no. If it was not our own opinion that we all had the other time that they were bringing, they do it in Nigeria, they stamp it, go and do it in abroad, no stamping. If it was not us that was saying it like this, saying it like this, like this, like this, like this, like this, then do you think they are going to change anything? Ṣé Sanshitu will not have given that one to Baba Mohbad pa, this is the one now, yes, yeah, kini kan. Was Sanshitu not doing like this, doing like this to Baba Mohbad then when he was asking Baba Mohbad that why did you give it to them? Why did they see it outside? Why did they? He wanted Baba Mohbad to get that paper and keep it to himself until when the D-Day now come for the test. Baba Mohbad will not know anything. All of us will not know anything outside. If not all of us that were contributing, giving our own submission, this is how I see it, I see it like this, I see it like this, like this, like this. So now you don't want us to talk about, eh? Níbo we go dissect everything. Anybody yóò gbọdọ̀ yẹ̀ wá lọ́wọ́ wò.
Mommy Comfy, let me just say this, and let me say what happened just now on your platform. When you were correcting someone earlier on, Apapa sent request. Apapa was telling you that he was on that life, that nothing of such happened. But the moment he wanted to play, he quickly said something, pé, "Don't play it, ẹ má bínú." Now, I asked my own question, and I said, "Please play where you heard the wrong narrative on my platform. Please play it." Now said you are not going to play it today. Haba. Ẹni tó bá ní kinní yẹn jọ ẹ lọ bá wa wá. Somebody is saying Ajiki Ade block the one. Somebody, please let us hear it. And these things should stop. Seriously.
Everybody is entitled to his own opinion. The fact that I don't go alongside with your own opinion, you should not start dragging me. How can you say that what was said on my platform is a wrong narrative when we are discussing something intelligent? We are having critical conversation that everybody on that platform attested to it, that no, this is an insight to what they've not reasoned along before. And only you come up and you are saying that they were saying a wrong narrative. God, please. Jesus Christ, kí ló dé? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká bá ẹ bá rí ẹ bá wa play ẹ̀.
Disconnected.
Ọ̀gá o.
Ma mo ti
Connected.
Ń bọ̀ part of like nísìnyí party kìíní kan kìíní kan pé ibi tí mo fi sí, baba should not fi sí anywhere because I don't understand.
Come up with their own breakdown. We now look at it, but we have 13 million that as of today, tó máa ní okay, wọ́n ní ìdówó ẹnu ká pé Mummy Comfy, Mummy Comfy, wọ́n ti ní ìdówó yẹn o, bóyá ẹ bá wa pé the necessary person, they will forward the money to Baba's abi whatever, anybody that they want to forward it to, and it's simple. We are over it. So that is that as regard finance.
There's another thing I want to say, sir, before I leave.
Yes, ma'am.
Can we advise Baba on insisting that he should bring his own pathology from the same venue he's going to choose abroad for the DNA, so that there wouldn't be a chain of hands in this Nigeria? That the person will come straight from either America or UK to take the sample and we take it back, even if they are going to finance it.
If you listen to the lawyer, if you listen to the lawyer, he said that they've been working on the three labs and the places that have representative.
Here in Nigeria.
This was where Apapa was supposed to play.
They've been working. So I believe that we can just, that's what I'm saying. We can just suggest. We can just say what you are saying. And can so the bottom line is the execution. You know, we've been tagged names based on what we've been suggesting, what we've been done.
I know, I know, Honorable Young Daddy. Please, about the name tagging, just for now. Please don't put that one in your mind for now. Just
Èmi ìpè tẹ̀sí wá sọ fún ọ báyìí pé yí ẹ̀ yìí o, mi ò mú màtẹ́ẹ̀lì mọ́ o.
Wọ́n tẹ̀ ti gé ti yín lọ ẹ̀gbọ́n kankan.
NSC ní báyìí bí SOB àti àsun.
Ẹ jọ̀ọ́ sá o, let us focus on the success of this DNA. Ọlọ́run á ràn yín lọ́wọ́. Please put all your hands, all your efforts, the critical thinkers, maybe you are dissolved or not, put everything there so that Ọlọ́run ní jẹ́ kójú tì wá.
Àmín, ẹ ṣé mà.
We are going to laugh last. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Thank you for allowing me and God bless you all.
Thank you, Mommy Mole, for you do. Mommy Comfy, TikTok Comfy.
Mole, thank you so much.
You're welcome. Happy New Year, ma.
No, good afternoon. Good afternoon, everybody. Mommy Mole.
Happy New Year, Mommy Comfy.
Happy New Year, Satosin.
Happy New Year, ma.
Daddy Lloyd, Mommy Anike, Titus Taylor, the host, everybody in the comment section.
Máa comment yìí o, ẹ má wà
Ẹ káàsán, good afternoon, everybody.
Ṣé ti gbọ́? Thank you.
So mo ẹ̀ṣẹ̀ clear pẹ̀lú àwọn ọ̀rọ̀ yẹn ní ibi táwọn government tán fẹ́ gbà yọ sí bàbá Mohbad. With the analysis of vengeance, in fact, mo wá ṣẹ̀ṣẹ̀ understand that because Because these people are very trickish, they are creepy in nature. These people are deceptive. This government. They just all. Okay, ẹ fẹ́ ṣe toxicology ti yín àbí? No problem. And the toxicology was done, and they knew how they manipulated it and jeopardized the efforts of gbogbo wa tá a pariwo. You see, you believe that wọ́n máa ṣe pé ó máa wà okay. You see where they waited for Baba Mohbad pé kò gbúdọ̀ ṣí. That was
Kò gbọ́dọ̀ ṣí.
Tó ti mú Baba Mohbad bẹ́ẹ̀ yẹn pé kò gbúdọ̀ ṣí. Eh? And then and we notice that o, we notice that o, a jẹ́ ń pariwo ńgbà yẹn o, but kò a tètè pariwo, a tètè notice. But now wọ́n ní pé kinní kan ń ṣe ni lẹ́ẹ̀mejì because of what happened with that toxicology. Òun ló ń jẹ́ kí àwọn èèyàn tètè máa ronú sí, àwọn èèyàn kan tí ń ronú, wọ́n ti ń ronú ahead wípé these are the likely nǹkan táwọn people fẹ́ ṣe. Ìfá èmi ò tẹ̀ ronú lọ sí gbogbo bẹ̀ yẹn o, mi ì ronú lọ sí gbogbo bẹ̀ yẹn.
Nǹkan mọ nǹkan fi nǹkan tó fi ní wa nìyẹn. Nǹkan táwa wáyé wá ṣe ni àwa wáyé wá ronú.
Yes. Fall in love pẹ̀lú critical thinkers yẹn because wọ́n ronú lọ sí bẹ̀ at the end of the day, ẹ wá discover pé nǹkan tí wọ́n sọ yẹn pé it is true, pé no, pé because these people, they are bent on forcing Aloba on Liam or forcing Liam on Aloba. They are bent on it. Èmi gan mọ̀, èmi mọ̀ pé they are bent on it. Not until this afternoon tí mo wá rí pé lóòótọ́ tí Wùmí bá ṣe kan, bàbá Mohbad ṣe kan, nígbà tó bá ti choose tó wá ṣe kan ẹyọ kọ̀ọ̀kan, then they too will do their own. So nígbà tí Wùmí, tí result Wùmí àti ti lawyer àti ti court tó bá correspond, so that means pé two against one.
Bẹ́ẹ̀ni.
Ṣé ti lè yí bẹ́yẹ? So wọn ò ní recognize àbí?
Bẹ́ẹ̀ni.
Because me, I no understand, kò yé mi. So the best thing ni pé, in fact, General Vengeance said something tẹ́ gbogbo nǹkan tí wọ́n sọ yẹn, ó kàn wọ̀ mí létí ni gbogbo àwọn kinní yẹn.
That's not wrong narrative.
Gbogbo bóyá sọ̀rọ̀ yẹn.
Okay? Justice, that is not wrong narrative. Okay? Nǹkan tó fẹ́ ṣe nìyẹn. Nǹkan tí wọ́n fẹ́, that's not wrong narrative. Why the court? Why would the court do his own? Why? Why would the court do his own? Why can't Baba Mohbad do his own? Then tí Wùmí bá fẹ́ ṣe, she should go and do her own. Kí kóòtù dẹ̀ gba méjèèjì. Kán dẹ̀ gba kí náà ti pè é, kí kóòtù dẹ̀ gba contact ibi tán ti lọ ṣe, kán dẹ̀ lọ verify. So why can't they do verification on their own digitally? Kí ló dé tí kóòtù ò ṣe lè ṣe digital verification? Why is it that they want to do their own? Do we trust them? Do we trust the court? How do we want to trust the court? Court result and Wumi's result.
Àwọn tí Wùmí wà láàrin wa, most of àwọn comment section mi.
Ó ní justice yẹn Wùmí ni. Wọ́n justice yẹn ti Wùmí ni. Bọ́n ṣe ń sọ̀rọ̀ nìyẹn. Ìkan mo ti lé kan bíbá ilé nǹkan mo ti lé. So result yẹn, they can verify it digitally. Kí ni email wà fún? Kí ni fóònù wà fún? Kí ni contact wà fún? Ṣé wọn kò wọn ò léyàn, gọ́ọ̀mẹ̀ntì ò léyàn ní Amẹ́ríkà tó máa lọ sí kinní, tó máa mú kinní lọ fún wọn kán lọ verify? What nonsense! Iṣẹ́ ti rí pé ẹ máa wò ṣe ráwọn Wùmí yẹn, wọ́n like kinní yẹn bàjẹ́ pé kí kóòtù ṣe tiwọn yẹn, wọ́n like. Tán bá dẹ̀ ti ń like nǹkan kan, red flag ni.
Tiẹ̀ àti ti court á wá jẹ́ the same thing, wọ́n á wá fi gbá bàbá Mohbad sẹ́yìn. Ẹ̀yin wèrè dédé, olórí burúkú ló pọ̀ nínú yín. Ẹ̀yin tí wù mí kò ní dáa fún yín. Ó ti ṣe máa ṣe rí nìyẹn, no be say dem say, because olórí burúkú làwọn people yìí. Kí ló
Olórí burúkú Ṣẹ̀rífà, ikú ló máa pa ẹ́. Ikú tí bàbá ẹ kú tí ò rọrùn wọ̀, ikú yẹn náà ló máa pa ẹ́, olórí burúkú Ṣẹ̀rífà.
Wọ́n ti Wùnmí wà bí wọ́n rò bóyá à ń jà ni.
Ẹ à ń jà.
Àwọn wèrè ẹ máa sùn.
High blood pressure ló máa pa ẹ́, ayé ẹ bàjẹ́, you are busted.
Ẹ ní ṣe oríire, àjà ń bìbà ẹ̀.
Díẹ̀ ni.
Ẹ máa kékun ní sí.
You would have said, okay, oh yeah, lọ ṣe, he requested for it. Ọba ti ní pé okay, kó lọ ṣe, kó dẹ̀ gbé wá títí wọn ní pé kó lọ verify. That should be their job. Àbí kí ni iṣẹ́ kíní court? Nílùú yìí nísìnyí báyìí, tẹ́ bá sọ pé kíní kan ẹ okay, ẹ yẹ gbé wá, ẹ parọ́ o, ẹ parọ́, kò sí ètò kan òun gbàdúrà bá ti wá, àwọn máa lọ ṣe verification. Kí ni ìtumọ̀ verification? Bẹ́ẹ̀ open account online gan, bẹ́ẹ̀ open account online, they will do verification, but ẹ̀yin kàn fẹ́ gbé ikùn yín gbẹ̀ngbẹ̀, kẹ́ ẹ gbé jókòó sínú court, kẹ́ wá wé gèlè ńlá, kẹ́ ní kọ́là àbí kẹ́ wá lẹ́ ẹ̀ judge, ẹ lè dìde, ẹ lè yẹ̀dí kúrò bí tẹ́ wà, kẹ́ lọ verify. You cannot spend money. Ẹ bó ṣe pé kí bàbá Mohbad, ẹ̀yin lẹ́ máa ẹ gbogbo expenses yẹn o, ẹ̀yin lẹ́ máa kí ọ ẹ o, a fẹ́ lọ ṣe verification. Kò dẹ̀ nídìí pé kíní online ni ẹ lọ verify online, it will not take you anything. Kò ní gbà ọkàn lọ́wọ́ yín kẹ́ lọ ṣe verification. Ibi tán ti ṣe, address, email, telephone number, everything máa wà ń bẹ̀. Àbí bàbá Mohbad máa ó máa lọ ṣe kínní nílùú òyìnbó, wọn ò ní fi everything sí, wọn ò ní fi contact sí. So what you have to do is to go and verify, but because they don't want to be transparent in anything, wọ́n ṣáà ń wá ọ̀nà tó máa fi ba ayé kínní ẹ̀ jẹ́, tó máa fi jeopardize ẹ̀, tó máa fi gbé fake wá. Ṣé control, is that the only control measure tí wọ́n lè imbibe? So tí kóòtù bá ṣe tẹ́ sí wọn tí control ẹ̀. That is the only control measure as we stand ní digital world. Eh? Àbí kí ni gbogbo játijàti báyìí lọ? Eh? Digital world la wà yìí. Tí wọn ò tí ì jí sí reality. Wọn ò tí mọ̀ pé everything is being done online. Nàìjíríà ń sìn, tó bá fẹ́ open account First Bank, ó gbúdọ̀ dénú banking hall ni. Wàá dénú banking hall. Ibẹ̀
Ẹ ti lè open online, má ṣe.
Ibẹ̀ ló ti ṣe gbẹ́tọ́ tí ṣàwo. Ẹ́ ṣọ́ntì open online ni.
Wọ́n ti open online, ẹ kàn máa lọ sí bank, ẹ máa complete gbogbo necessary documents.
Honestly, mi ò mọ̀ pọ́n tí wọ́n open online ló, mi mọ̀, mi ò mọ̀ rárá. Ẹ́ irú nonsense wo leléyìí? Ẹ verify result tó ń gbé wá. Ṣé léyìí o, ṣọ́dọ̀ yín náà ti ṣe? Ṣọ́dọ̀ yín náà ti ṣe? Ẹ dẹ̀ scan ẹ̀ sí wọn. Wọ́n dẹ̀ check àwọn tí mo nǹkan tó máa wò ó bẹ̀. Wọ́n dẹ̀ lọ́dọ̀ àwọn ni. Àbọ̀dọ̀ àwọn kọ́. So what are you saying? What are you?
Wọ́n fẹ́ break ties yẹn ni. Wọ́n fẹ́ break ties yẹn. Wọ́n fẹ́ break ties yẹn.
Honestly, ó ti mí ẹ ṣe orí burúkú tó ń ṣe yẹn, Ọlọ́run máa jẹ́ kán ṣe orí burúkú yẹn jálẹ̀, because and one thing tí mo fẹ́ sọ ni wípé àti lo tó dàbí rẹ̀ òun ni wípé mi mọ bí mo ṣe máa ṣe fi ọgbọ́n sọ bí ti mọ mi ìmọ́lẹ̀ sí mi mọ bí mo ṣe máa ṣe sọ ṣá. Anyway, mo ṣàfẹ́ kí every gbogbo wa
Ká jọ wà ní ìmọ̀ kan, because tí ò bá símọ̀ kan, àwọn kan máa sọ pé bóyá kó ṣe pé ọ̀dọ̀ àwọn, because I don't understand you. Gbogbo wa la jọ ń wá kínní. Every one of us la fẹ́ jọ wá. Kò sí anybody tó fẹ́ ṣe pé bóyá tó máa ṣe kínní, no. So gbogbo wa la jọ fẹ́ wá, gbogbo wa la jọ fẹ́ wá. Kò ń ṣàwọn àwọn kan àbí àwọn kan, no, every one of us. And I been saying this, everybody la jọ fẹ́ wá. Then ẹ mọ́ mi mọ́lẹ̀ ní pé bóyá kẹ́ ẹ pé bàbá. So I now commented, I said, ṣé bàbá máa wọ́n máa respond ṣá? I just ask because ó ní ìdí tí mo fi sọ bẹ́ẹ̀, ó ní ìdí tí mo fi sọ bẹ́ẹ̀.
Wọ́n ní tí ò bá dẹ̀ sí ìdí, obìnrin ò kì í jẹ́ kúmólú.
Like nísìnyí, party kìíní kan, kìíní kan pé ibi tí mo fi sí, bàbá should not fi sí anywhere because I don't understand. Eh? Wọ́n ní pé kí tẹ́lẹ̀ mú tẹ̀wá, kí yẹn mú tẹ̀wá, òun ló gbẹ́ fi ń ṣarajọ àgbà wọn ṣe ń sọ.
Ah, bẹ́ẹ̀ ni.
Because tó bá rí, if they should reason this thing very well, because nígbà tí lọ́ọ̀yà sọ, lọ́ọ̀yà Ògúngbè, Barrister Ògúngbè, wọ́n sọ pé àwọn branch wọn níbí, àwọn lab yẹn tó ní branch níbí náà máa lo pathology, pé pathologist from there, ibẹ̀ yẹn tí máa mú pathologist. Ìyẹn nísìnyí báyìí mi ò, ibẹ̀ yẹn sì ní kọ́nu kọ́họ̀, ó sì ní kan máa mi tí understand ibẹ̀ yẹn dáadáa. Ṣó ti eyín bẹ́ẹ̀? So I don't know, mi ì tẹ̀ mọ̀, but my own is that ṣe rí kinní mẹ́ta tí wọ́n fẹ́ lò yẹn, wọ́n fẹ́ fi witch hunt bàbá ni. Olórí burúkú làwọn judge yẹn. I don't know why they should do their own. Kí ni wọ́n ṣe títí wọ́n fún? Ẹ lọ confirm níbi tẹ́ ẹ ti níbi. Ok, Wùmí lọ ṣe tiẹ̀, bàbá Mohbad lọ ṣe. Ẹ kó result yín wá, tiwa ní pé káwa lọ verify. Èmi ò mọ nǹkan tó kàn yín bẹ́ẹ̀ tẹ́ fẹ́ fi ṣe títí yín. I don't understand, mi ò kò yé mi. Kí lẹ fẹ́ ṣe títí yín? Kí lẹ ń ṣe fún? So, because your result is already on your table. Eh? Result ẹ̀yin àti Wùmí is already on the table. For school. For it's already on the table. Because kò ẹ wò ó, but nǹkan tẹ̀mí sọ ni wípé kí gbogbo wa ká unite. Let us unite.
A dey unite lẹ́ẹ̀kan wọn.
So this division, I don't, I mean, I'm not a party to any division. I'm not a party to any division. Ó
I unite. I unite them money.
Ẹ ṣáà jẹ́ sọ, ẹ jẹ́ ká ló ti tẹ̀lé kúrò. A party to any division because this is a critical stage tá a wà yìí.
Let me point your attention to this direction. What if, I'm just going to make an analysis. I found this on the web. What if ìgbà tí tó bá gba sample tó ń ṣe, what if the court actually send sample, but kì í ṣe sample tó ń gbà lójú àwọn èèyàn náà send? Anything is possible now.
Yes.
Anything is and if you go to the hospital that tí wọ́n múlẹ̀, tí bàbá múlẹ̀, tó máa lọ verify yẹn results, normal results, because it's not the sample tó ń send ní lab work on. So results tó bá máa get to be based on that what was sent. So they can actually be wọ́n ti lè lọ church change the sample yẹn àwọn send, because we all know the truth now. Ah, bàbá Mohbad, bàbá Liam ò tí kú now. Ikú tó yẹ kí kíní bí bàbá àwọn bàbá Mohbad àbí àwọn bàbá Liam gan, wọ́n sọ pé àwọn bàbá Liam gbogbo ẹ̀ láti gbọ́ story yẹn now. So that is what we are saying that.
Biggest fear that you are saying right now, my biggest fear. That is exactly what they see them trying to play out.
God bless you. That is what You are saying that they will send that sample ibi tí bàbá mú yẹn gangan náà máa send ẹ̀ lọ. Then tó bá ti wá send ẹ̀ lọ, original sample ni now, ó máa return positive. Kò sí nǹkan tó fẹ́ ṣe sí now.
Let me tell you that initially that was what they wanted to do. Initially, when they agreed on taking that, when they agreed on, okay, initially ni o, initially when they agreed that Baba Mohbad, okay o, okay, abroad, abroad, they mentioned, they said they agreed to abroad. The first time they agreed wípé abroad, that was what they wanted to do. Another sample that they will do that will give the actual result from the abroad. That was what they wanted to send, but different specimen òun ni wọ́n fẹ́ ṣe. But when they see that we were saying that pé irọ́ ni, láíláí, you are not, pé no, pé ẹ pé wọ́n máa change ẹ̀, wọ́n máa change ẹ̀, ó ṣe sọ pé no one, they started confusing themselves. Náà wọ́n ṣe sọ pé no, Nàìjíríà náà ti máa ṣe, Nàìjíríà náà ti máa ṣe. Now nígbà tá a tún disagree again, ṣe rí what they wanted to do initially, òun náà wá tún wá fẹ́ ṣe nísìn. Now they've agreed that pé kán lọ ṣe, but that is all. They will send another specimen. The problem is, ta ló fẹ́ transport ẹ̀? Ta ló fẹ́ send ẹ̀? How will they take it? Ṣé pathologist will take it go and hand over it to government ni? I don't.
Mummy Comfy, Mummy Comfy. Ẹ̀rí result tó máa break DNA, eh, is the one the court wants to do. And you know why I say it? Because it's àwọn ló fẹ́ ṣe tẹ́lẹ̀, torí ariwo tẹ́ pa náà fi sọ pé òkè ẹ mú bí mẹ́ta wá, kí lè mú bí mẹ́ta wá, àwọn náà wọ́n á mú bí ẹyọ kan wá, wọ́n á ṣe tiwọn. Their result ló máa determine, only determining factor matter yìí, and that's the game they are playing with those bullcrap tó ń sọ pé ẹ bring three hospital. Kí ló kàn wọ́n? Why must they do it? Why can't they? Kí ló tiẹ̀ jẹ́ pé tó ń ṣe grant bàbá? The application tí bàbá submit wọ́n wà very clear ma. A fẹ́ lọ hospital kan ní US, wọ́n dárúkọ ẹ̀. A fẹ́ lọ hospital kan ní UK, then representative wọn ló máa gba sample tó máa forward ẹ̀ sí lab yẹn. But ẹ̀yin báyìí, nǹkan tó submit nìyẹn. But nǹkan tí lọ́ọ̀yà Ògúngbè sọ fáwa ni pé tìgbà tí questionnaire, questioning tó béèrè lọ́wọ́ lọ́ọ̀yà Ògúngbè, ó sọ lọ́ọ̀yà Ògúngbè ní okay, the pathology, pé wọ́n argue ẹ̀ pé they raised a concern, but your concern that you raised, you said they agreed. Do you understand? And technically, the word "technically" was used, which for me, I'm not too comfortable. And again, gbogbo nǹkan tá à ń sọ ẹ̀kọ́ má bàa gbá bàbá ni. Ẹgbẹ́ àmọ́ yí gbogbo wàhálà tá a ti.
Ṣé you are noticing where Young Daddy was even mentioning this Barrister Ogungbe? Are you noticing how he was talking? Ṣé was there anywhere where he dragged the lawyer? Àbí bóyá ó drag bàbá Mohbad? Ṣebí gbogbo wa kàn ń fi, we are just brainstorming, talking, brainstorming. Gbogbo wa à ń fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀. It is not possible pé kí gọ́ọ̀mẹ̀ntì gbóṣì wá ká dẹ̀tẹ̀ ká wá line up, ká line up níbo? We cannot line up o, kò possible. Gbogbo wọn ò lè sùn ká kọrí síbì kan. Yes, a gbọ́dọ̀ dissect ọ̀rọ̀. We must dissect it. Wọ́n gbé wá fún wa. No, a máa rò síbí, rò síbí ni. Ah, was there anywhere tí Young Daddy ti bú Barrister Ògúngbè sìn, àbí bóyá ó bú bàbá? So why, what is all this? Eh? I don't understand. Èmi ò like gbogbo kínní mi like ẹ̀. Ah, mi like ẹ̀ náà ṣe bọ́ lélẹ̀.
General, Play my own now.
Mommy Comfy. Anybody
I want to hear my voice.
That did not like the analysis,
I want to hear my voice.
That person is for the government. Because there's nothing wrong in expatiating this issue, which they didn't want to hear.
This stage, eh? This stage, there's nothing this government will say that me I will believe. Even if they are telling the truth, if the government is telling the truth, lie lie o, me I will never follow it. At this stage, I will never follow it.
General Coffee, am I audible? Okay, thank you so much, everybody. God bless you for all you do. General Young Daddy, thank you. General Sesame, General Trust No One, Planet Omi, Leolua, General Mama T Push, and all the generals and gladiators on the comment section. Firstly, I would like to state categorically and maintain my stand, and I will continue to say it all over, all over, all over again,
Disconnected.
that there is nothing to celebrate yet.
Connected.
There's nothing to celebrate yet. And if I am not praising Lawyer Ogungbe and Ogungbe, I've got reasons not to do so now. The battle is not over. Even the Bible says, ẹni tó bá forí tì dópin, òun la ó gbàlà. You don't cast the lot if you have not conquered the war. Taking of the lot happens after the war. We are still in battlefield. The enemies are not relenting. Ṣé àwọn tó sọ fún yín pé ilé bàbá ilé Mohbad kì í ṣe crime scene, ṣé wọ́n ti sùn ni àbí wọ́n ti kú? Ṣé àwọn ọlọ́pàá tó sọ bàbá Mohbad pé ẹ lọ gbé ọmọ yẹn lọ sí ẹ lè rí justice, ẹ jọ̀ọ́, ṣé wọ́n ti sùn ni àbí wọ́n ti kú? Ṣé Sanwó-Olú tó sọ pé ṣé Mohbad gan ló kọ́kọ́ máa kú ni, ẹ jọ̀ọ́, ṣé ó ti sùn ni àbó ti kú? Ṣé bàbá Liam tó sọ pé ó máa ta ilẹ̀ ₦500 million láti ṣe justice of Mohbad, ṣé ó ti sùn ni àbó ti kú? Ẹ jọ̀ọ́, ṣé àwọn WhatsApp group members, Ṣé wọ́n ti kú ni? Àwọn WhatsApp group members tí wọ́n deliver judgement 2025 ní 2023, ẹ jọ̀ọ́, ṣé ẹ ti gbé àìsàn lé wọn lọ́wọ́ ni? Are they not still not functioning? Ẹ jọ̀ọ́, ṣé Ẹgbẹ́tókun ti kúrò ní IGP ni? Just tell me, ṣé Ìyábọ̀ Òjó ti kú ni? Ẹ sọ fún mi now. Which of their machineries ló ti lose position wọn tàbí feel pé the victory has come, let us be celebrating? Tell me now. Ẹ jọ̀ọ́, ṣé wọ́n ti ṣe fóònù rẹ̀ sí ni àbí wọ́n ti ṣe screenshot ni? Ṣé wọ́n ti wo CCTV ni? Just tell me. So what is it that we want to be celebrating? DNA of 5 minutes has become DNA of almost 3 years, and you think they have given up, and you think, ah, everything that Baba wanted is what Baba has gotten, therefore kinika kinika is going to be on a smooth ride. Let me tell you, was autopsy and toxicology a smooth ride? Autopsy one, autopsy two, were they smooth ride? Come and tell us now. Ẹ mọ tó máa sọ pé máa jó lọ mò ń wẹ̀yìn rẹ̀, àní máa jó lọ mò ń wẹ̀yìn rẹ̀. Don't you think that that is the kind of music that this government and the courts are singing now? Dẹ́mọ́ mo wà, dẹ́mọ́ mo wà, bó rínú bó rójú mi ò rọ́kàn mi, dẹ́mọ́ mo wà. Don't you know that this is the song of Dẹ́mọ́ mo wà? Don't you know that this is the same wine in different bottles?
Exactly.
You don't know that this is the same music with different beats?
Ah.
You think they have given up?
They are not. They have not.
Let me tell you something.
They have not.
You see this, my submission I made on General York Daddy. I want you to continue to go and be playing it anywhere. I want you to even drag me, call me all sort of name. Èmi ò wo bẹ́ o. Nobody should send it to me o. Drag me, say anything you want to say. 2025 is gone o. Èmi ò rí nǹkan kan o, èmi ò gbọ́ nǹkan kan. For the fact that I am standing for the truth, I will continue to say it.
Lightning does not strike twice in the same place. But for fools, fools will allow lightning to strike even seven times in the same place and they will do nothing about it. Those of us that we have decided to think about this whole matter critically, having the government betrayed our trust not once or twice, we know that a lion's meal will remain an animal and will never turn to grass overnight. A lion will always remain a carnivorous animal and will never turn to herbivorous animal overnight. The government that have denied Mohbad justice since day one, they are still in power. The DNA that has become World War III is still the same DNA that we are talking about o. Even the Bible say the kingdom of God suffered violence, and only the violent take it by force. And you think the captive of the mighty will allow his prey to go without a fight? Yes, you say, ah, they are pessimistic, they are negativity, they are kinika kinika. I am just laughing. I am just laughing. We are not pessimistic, but we are realistic. What J4M has turned to today is about embracing the reality with this government. If you don't look well, you will not see this government coming. You will not see Wunmi coming. Somebody that said he will not do any DNA suddenly sprang up one day and said, "I wanted to do DNA." Ẹ mọ̀ pé ó ti dé láti drawing table ni. That stupid lawyer that was saying, kò síbi tó ti ń ṣe di tissue DNA ní Nàìjíríà. It was the same servant of welfare officer that called Baba o to come around and do DNA o, pé kó lọ mú family member wá. Abi you think welfare officer is not equal to Wunmi's team, or Wunmi's team is not equal to the court? Let me tell you now, this is the reality. Every one of us has sacrificed for this J4M. We are not on a payroll. Some people cannot sleep o. Eh? Nobody is paying anybody to come online to come and speak. So why do you think that what we are saying is wrong narrative? But it is a critical analysis. Tẹ bá ní kó máa ya lóòrùn tó bá lọ ya ní bùkọ́. A wise man prepares for a dry season by conserving water of the rainy season. Yes, a wise man does not wait until it falls before he takes actions to prevent falls. That is it. A wise man does not learn from his own lesson. He learns from the lessons of others.
Go deeper, my brother. Go deeper.
You don't need to become a victim before you become a victor. Yes. And that is what we are saying. Wọ́n ti gbé wa ní 2.5, wọ́n ti gbé wa ní 2.0, 3.5 náà ti fẹ́ lọ gbé wa yìí o. Ṣé ká wá lajú wa sílẹ̀ kí tálùbọ̀ kó kó wọ ní?
Exactly.
And you are saying everybody should sleep, kó dẹ̀ kọrí síbi kan. Ṣé you dey whine us ni? Ṣé you dey whine us ni? The conscious and gallant gladiators and generals that are deciding to view this matter in another directions, they don't deserve to be castigated. They don't deserve to be castigated. A single tree does not make a forest. The tiny ones and the bulky ones, the shorter ones and the taller ones all come together to form a forest. And that is what we have.
Exactly.
There can be strength in our diversity. It is not everything that we have said that is right, but it is not everything that we have said that is wrong.
Exactly.
Why don't you make use of the positive aspect of what we have said?
Exactly.
And leave the negative aspect. If that is the problem. Let me tell you, the DNA by the court is not the decider o. I disagree with General Yok Daddy. The DNA of Baba is the decider. Now, as it stands, official result of the DNA is 2-0 in favor of Wunmi. As it stand, The Wunmi DNA officially is leading by 2 goals to nothing. The court DNA is positive for Liam. Wunmi DNA is positive for Liam because they are not doing any DNA. If you think they want to do any DNA, you dey cap. It's already there, 2-0. And if you think they are going to open their eyes and allow Baba DNA to come out without manipulations, you are still capping. The battle is on Baba's DNA, if you don't know. They want to make it 3-0, and they will not. They will stop at nothing to ensure that it is going to be 3-0. That battle is on the Baba's DNA. Baba knows that he cannot fight those 2-0, two DNAs. The only one that he has power to control is the one that is in his care. And all we are saying is that Baba must not lose it. That score line must be 2-1. That score line must become 2-1. And that one is the decisive factor. They know the weight of what Baba is bringing. And that is why we are saying all this. We are standing and we are still standing for Baba Mohbad. We are not the enemies here. We are not the castigators. We will never be. Make use of our positive advice and leave enmity and hatred out of it. You may not like us, but tá bá fi ẹnu wa yìí, tá bá fi sọ̀rọ̀ fún yín, ẹ gbọ́. Tá bá fi gé obì fún yín, ẹ lè má jẹ. Ó ṣẹlẹ̀ sẹ́yìn náà, ó dẹ̀ tún ṣẹlẹ̀ báyìí, ṣé kó tó wá ṣẹlẹ̀ again ni? It's as simple as ABC. So if you want to go and be playing our voice notes where we are saying, "Be careful, be careful, be careful," please go ahead and play it. If you want to accuse us, you want to abuse us, you want to go ahead and do it. We have witnessed the worst and we cannot keep shut at this time. The government is playing us. Same game, different players. Same game, different players. Same movie, different actors. All we have done is to encourage this present team to be very careful. We have never cursed at anybody. We have never said they don't want justice. We have never said they don't want the DNA to be true. We have never said they are compromised. So why will anybody be angry? Me, I'm not angry with anybody that's angry with me o. Just like I said, all I've done on General York Daddy was to play my role as a conscious fighter. And if anybody feels bad about it, the person can go ahead and do whatever he or she want to do. But the truth is this: Baba must change the tide of the game. Baba must remain the decider. And Baba must not allow the government to outsmart, to outplay, to outrun, and outwaste him. That is the bottom line. The DNA is the deciding factor. And that is why the DNA is sacrosanct and must be devoid of manipulation. This is what they are saying. They have a lab in Nigeria that can take sample. Kai, if you try it, if you try it, you will get the result before the exam day. Baba Liam is not sleeping o. Baba Liam is not sleeping now. He's not sleeping. He's spending money anyhow, anyhow, if you don't know. And everybody in those so-called lab in Nigeria have got a price. Even the name alone will make them to commit their loyalty to the Baba Liam. So ewu ń bẹ lóko Lóńgẹ́ o. Lóńgẹ́ fún ara ẹ̀, ewu ni o. If you say we have talked too much, a gbà bẹ́ẹ̀ o. But it is better you tell us we have talked too much than to tell us that we have not said anything. It will be written for us pé when at this time we spoke our mind and we are not cowed by the oppressive tendency of anybody. Justice for Mohbad is a must. Justice for Mohbad we shall get, but Baba should hold the DNA by the jugular. He should never shift the ground for the government. It is Aloba's son that they call Liam. Liam must prove beyond reasonable doubt that he has the blood of Aloba in him. Thank you and God bless you.
And that was what General Vengeance said on Your Daddy's platform. That was what he said. Kò jù bẹ́ẹ̀ lọ. And that is the truth. That is just the pure truth. Bó ṣe wà nìyẹn. A lè sùn ká kí gbogbo wo lè sùn ká kọrí síbì kan. And kò dẹ́ ṣe pé it's not that maybe it is our own opinion. Our own opinion ni. Àtìgbà tí mo ti sọ̀rọ̀, mi ò sọ, mi ò go against any opinion. It is not possible for me to go against anybody's opinion. A jọ máa sọ síbí, sọ síbí, ìwọ sọ tiẹ̀ síbí, èmi sọ tèmi síbí, ẹ jẹ́ á jọ sọ papọ̀, ká wò bóyá maybe we are making sense. Kò ṣe pé torí pé wọ́n dẹ̀ gbé wá dandawi, ká máa ṣe àgbérùgbésọ̀, ká máa ran zeros, ká má lè yẹ ọ̀rọ̀ yẹn, ká má lè yẹ̀ wò. No. Ah, ẹ má sọ pé ká má pé nǹkan tẹ bá ti gbé wá ni ká máa jẹ o. No, we must to check it well because this government cannot be trusted. Ẹ fẹ́ kán gbé wọn fún wa jẹ ni. Please don't even have that you know that ambition of we pé ká má sọ̀rọ̀. So tá bá dẹ̀ tí wá sọ̀rọ̀, tá bá ti yẹrẹ ẹ̀ wò ó sìn, we are what? We are what? Ẹ kó wa kúrò náà tó ń ṣe justice. Oh God, ah ah, wọ́n ṣe wá lóríṣiríṣi àwọn jokers nínú justice yìí ná. Eh? No opinion olúkálukú, ẹ jẹ́ ká bá a ṣe ń sọ láti bẹ̀rẹ̀ nìyẹn. Okay, why is it that this 9 minutes gbogbo ẹ wá change? Opinion olúkálukú sìn, ẹ ti fẹ́ gag ẹ̀, ẹ fẹ́ gag ẹ̀, ká má lè pour out opinion wa mọ́. Irọ́ o. We are doing it respectfully. We are doing it, kò ṣe pé bóyá à ń ṣe pàbá ń bọ anybody àbí we are dragging anybody. Àná àbí ìjẹta nísìn, ta ni mo drag? Ṣé did I drag anybody? À ń wo, à ń gbé ọ̀rọ̀ yẹn wò fúnra wọn ni. So why should you now, why will you be hurt when we are saying our own without dragging or cursing or shake anything? Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o, please, ẹ jẹ́ kí lè jẹ́ the first and kó jẹ́ the last. Mo ti sọ kó jẹ́ last, please, because bá a ṣe ń ṣe tẹ́lẹ̀, nobody is dragging anybody ní sákù. Mo máa, I used to say pé ní sákù wa, ní sákù wa, all of a sudden everything turn around. Kí ló dé? Kí ló dé? Ohun tí ò da ò da náà, ẹ kàn máa cause division. Gurezi ló ń cause division. Gurezi ni mo sọ, Gurezi ló ń cause division and you are enjoying it. Why are you enjoying it? Kí ló dé enjoy ẹ̀? Bá a ṣe ń ṣe tẹ́lẹ̀, ṣé kò dáa ni? Is it not good? Bá a ṣe ń ṣe tẹ́lẹ̀, ẹ má jà ṣe nǹkan tí ò dáa náà. Kí ló dé? All of a sudden, èwo wà ní kíní? Mi ò like, I don't like that attitude. Àwọn ìwà orogún ilé nìyẹn, àwọn orogún inú ilé, àwọn àṣorogún náà. Ìgbà wo lọ̀rọ̀ orogún, ìgbà wo ni orogún attitude wọn tó creep into justice for Mohbad? Ẹ jọ̀ọ́ o, please, ẹ jọ̀ọ́, ta ló fẹ́ sọ̀rọ̀? Mi ní pẹ́ máa lọ.
Ẹ kálẹ́ màmí, ẹ kálẹ́ mà.
Ẹ kalẹ́ o.
Yes ma, ẹ kú ètò. Ọlọ́run á ṣàánú wa. Ṣe rí gbogbo wa, at least ká tiẹ̀ ní kò tiẹ̀ sí 90%, 100% adults ní gbogbo wa. But sometimes mo máa ń wá surprise bí a ṣe máa ń ro nǹkan. It's not possible kẹ́yìn kan wà níbì kan kí wá rò pé nǹkan tẹ́ bá ti support ní everybody gbọ́dọ̀ support. Mummy Convi, I can say it anywhere. Níjọ́ tí wọ́n ti gbé, tí mo ti rí nǹkan tí wọ́n gbé jáde ní court, lèmi ti sọ pé ìdájọ́ group chat náà gbé wá bá wa, a dẹ̀ gbọ́dọ̀ gbà. Even when I saw some people celebrating it, I said there's nothing to celebrate about this, and I have my own point. Ìwọ tó bá rú lójú ni wàá béèrè pé, ok, kí ni reason tó fi ṣe lè? Then I will explain. Màá start pẹ̀lú ilé. Nígbà tí Magistrate máa sọ fún àwọn bàbá pé kó lọ mú, mo ti sọ lọ́dọ̀ York Daddy láàárọ̀, kó lọ mú lab wá. Àwọn bàbá ti submit lab méjì tẹ́lẹ̀. Kí ló dé tí wọn ní kán mú méjì yẹn wá, káwọn ọmọ ẹyọ kan bẹ́ẹ̀? Kí ló dé tán fẹ́ yọ kan kún? Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, lọ́ọ̀yà Wùmí àti Wùmí látẹ̀yìn, gbogbo wa la mọ̀ pé Kàbírù ever support pé káwọn lọ sí DNA l'abroad. Kí ló sáré fa U-turn tí Kàbírù fi sọ pé wọn lè ṣe ní Nàìjíríà, abroad náà ti lè ṣe? Kàbírù tún wá ń point ẹ̀ fún wa pé ibi tó dẹ̀ wà closest náà ti lè ṣe ní níbi tó ti lè ṣe kínní yẹn, South Africa ni. To me, tí ò bá sí anything nínú ẹ̀, magistrate ò ní reason láti sọ fún bàbá pé kó lọ mú lab mẹ́ta wá. So far tán ti submit méjì fún yín tẹ́lẹ̀ tí ẹ fẹ́ gbà wọlé, tẹ́ ń yí wọn, yí wọn, yí wọn, yí wọn. Méjì yẹn sì wà wájú yín náà. Ẹ̀ ń sọ pé yín lè máa choose fún wọn. Kí ni reason fún yín láti choose fún bàbá ibi tó ti bọ̀ sí DNA? Tí yín ni pé tán bá gbé result wá, kó jẹ́bi tẹ́ ẹ ti lè verify pé sí lóòótọ́ náà wá ṣe kínní yìí lọ́dọ̀ yẹn àbí lóòótọ́ kọ́. Bọ́ kínní yìí, ìdájọ́ tó já nǹkan tí magistrate sọ last yìí, Mummy Comfy, mo fi ọlọ́ba sẹlẹ̀rì nígbà tí Wùmí fi sọ pé Liam ló máa decide ní court, ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ nǹkan tó mì. Àti Wùmí ni àti Kàbírù ni àtàwọn magistrate, nǹkan tó ń sọ fún magistrate ló ń kàn wá ń dà kalẹ̀ nínú court. Nǹkan tó ń sọ fún nínú group chat ló ń kàn wá ń dà kalẹ̀. Gbogbo nǹkan tó gbé kalẹ̀ yìí, gbogbo nǹkan tó ń sọ. And Ogungbe, to be honest, we keep on advise the man, even though wọ́n ń ṣiṣẹ́ wọn, we saw it, right? But at the same time, èèyàn kò kí ń jáwádìí. Ẹ mọ̀ pé ó sọ kinní kan lọ́dọ̀ Ominaisa níjọ́sí tí gbogbo àtakò tó ní ẹ tí gọ́ọ̀mẹ̀ntì bá tiẹ̀ lọ síná, tó bá di pé ó fẹ́ ní kinní kan nú ẹ, from there àwọn máa take it up. Sí nǹkan tó bá ti bàjẹ́, ó máa easy láti tún ṣe mọ́ ni. Ìgbà tó gbé autopsy and toxicology fake wá fún wa, ṣebí gbogbo wa pariwo adákẹ́ ni. Kí la rí ṣe sí? Ààrẹ ní sì ṣe sí náà. Wọ́n dẹ̀ ní ẹni tó jì sí kòtò, ó máa ń kọ́ ara yòókù lọ́gbọ́n ni. Ṣé wàá fẹ́ kí wọ́n tójú àyàn wá lẹ́bọ lẹ́ẹ̀mejì ni? Wọ́n ti ṣèkan fún wa lákọ̀ọ́kọ́ pẹ̀lú wàhálà lórí àìsàn, lórí àìwò, wọ́n jẹ lọ. Ẹlẹ́ẹ̀kejì wá tún ní ẹfẹ́ kan tún gbé wá, káwa náà dẹ̀ tún tẹ́wọ́ gbà bẹ́ẹ̀. Wọ́n ti ń try all their possible best láti máa fi lọ́kùlọ̀ lọ wá lórí DNA. Ẹ wo iye style tó ti gbé wá. Ọgbà tó rí pé à ń reject ẹ̀, kó dẹ̀ ṣẹ̀dá kan ló ń dá reject ẹ̀. Gbogbo aná lájọ opinion oníkálukú ló ń papọ̀ tá a sọ pé, ah, kíní kò yẹ kó rí báyìí o, kíní kò yẹ kó rí báyìí o. At the end of the day, wọ́n tún wọn àtún báwa ṣe ń yọ só làwọn náà ń yọ gbọ́. Ẹ má jẹ́ ká tara wa. Ẹ mọ̀ bí kéèyàn káwọn èèyàn pọ̀ kán máa advice ara wọn pé ẹ tá a bá gbé lọ báyìí fún wọn tí wọ́n gbà, ẹja tún gbé bàbá ìwò. At the end of the day, tó bá jẹ́ táwọn kan ń fẹ́ wọ́n ṣe ń gbé wá yìí, káwa wá silent, ká má sọ̀rọ̀.
Mi ò rí, mi ò tẹ̀ rí comment.
Bẹ́ẹ̀ sì fẹ́ máa bully àwọn èèyàn yìí pé tó bá ti sọ̀rọ̀, ẹ máa mú ọ̀rọ̀ wọn sẹ́nu kán dẹ̀ kánkàn dákẹ́, kó má sọ̀rọ̀, kó má lọ gbé kinní ẹ̀ wá. Mi ì mọ̀ kán tẹ́ fẹ́ gé níbẹ̀, to be honest. Tí ò bá lẹ́ni bọ́dì tẹ́ ẹ̀ ń ṣiṣẹ́ fún, tó jẹ́ pé bàbá lẹ́lẹ́ ń support tẹ́lẹ̀ nífẹ̀ẹ́ bàbá jọ àwọn àtàwà yìí bíbá yìí lọ, let agree. Bọ̀ kò ṣe gbogbo nǹkan táwa náà bá sọ ni ò ní nílàákàyè nínú. Kò possible kí gbogbo wa kan wà kákan kí ẹ kankan gbé wa direct, ká dẹ̀ tẹ́wọ́ gbà, ká má rú wájú, ká má rẹ̀yìn. Lórí ọ̀rọ̀ justice for Mohbad yìí ńkọ́, nǹkan mi lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀ o, bọ̀ lórí eléyìí kọ́, tó bá gbé wa máa yẹ̀ wò, ṣé kíní ìṣó yẹ kó rí bẹ́ẹ̀ báyìí, ṣé bóyá báyìí ló ṣe yẹ kó rí? Tí ò bá yẹ kó rí bẹ́ẹ̀, a máa pariwo síta. And Young Daddy, mo fẹ́ kí and mo rí i pé bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀, ọkùnrin ni yín o, lóòótọ́ ọkùnrin ni yín. Kò sí bẹ́ẹ̀ yàn sí lẹ́mìí tó Kò sẹ́ni tó lè ní àrùn gba dragging, to be honest. But ẹ má jẹ́ kí anybody, nǹkan tó bá wà nù yín, ẹ máa sọ. Nǹkan tẹ bá rí tí ò tó, ẹ máa sọ. Ìgbà tẹ wá sí Justice for Mohbad, kò sẹ́ni tó fà yín wá o.
No, Young Daddy ò lè máa no Young Daddy, no, Mr.
Kò dẹ̀ sẹ́ni tó máa lé yín.
Rishi, Young Daddy ò lè máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn torí ó máa fa ìjà, ó máa tún fàjà. Ẹ ti understand gbogbo nǹkan tí ọkùnrin Ọkùnrin ni Young Daddy.
Kí ni mọ̀mí kọ́ńfì bọ̀?
Ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn? Ọkùnrin ò kì í sọ gbogbo ọ̀rọ̀ tán. Ẹ ti understand?
Kí mi mà.
Ẹ̀hẹ́n, so ẹ ṣáà kọ́ńbọ́lé ṣe gbogbo ọkùnrin ò sọ̀rọ̀ tán. Ṣó ti yé yín? Àwa obìnrin la láṣejù. Ṣó ti yé ta máa ń sọ̀rọ̀ tán, but
Bẹ́ẹ̀ni.
So ẹ̀yẹn má worry, wọn ò ní ìdá tí máa sọ gbogbo ẹ̀, because thank God tí Ọlọ́run jẹ́ kí a rí kí gbogbo ẹ̀ ṣe kó ṣẹnu re ní ti DNA yìí. Bàbá ti sọ̀rọ̀ tán, wọ́n ti parí ẹ̀, wọ́n ti ní tán bá ti ṣe DNA, Ọlọ́run jẹ́ kí gbogbo ẹ̀ ṣe dáadáa, wọ́n sin Mohbad. So ìgbà mélòó ló kù? Ìgbà mélòó ló kù? Kì í ṣe pé mò ń decide nǹkan tí bàbá sọ ni. So ó ti ń lọ sí kínní, the justice for Mohbad is going to an end. DNA yìí náà là ń dúró dè. Bàbá dẹ̀ ti sọ bẹ́ẹ̀, bàbá ló sọ bẹ́ẹ̀, kò ń ṣèmi o. Bàbá ló sọ bẹ́ẹ̀, má ti ṣe DNA, àbí wọ́n bá ti ṣe DNA, tó bá ti ṣe tí ó gbẹ bá ti ṣe kínní, wọ́n náà máa lọ sí Mohbad. So olúkálùkù á dẹ̀ move on. Kò sí pé bóyá kò sí nǹkan téèyàn fẹ́ máa mú bẹ̀. Òkú ọ̀fọ̀ ni tí kì bá ń ṣe pé bí ó gbẹ ṣe rí, bí gọ́ọ̀mẹ̀ntì ayé yín bá ayé yín ṣe máa ṣe rí nìyẹn. Ẹ̀yin jọ́ọ̀jì yẹn àti ẹ̀yin gọ́ọ̀mẹ̀ntì àti wọ́ olórí burúkú ẹ̀yìn kí náà ti pè ẹ́ tó mẹnu síwájú tó níwọ̀ lùwọ́ fẹ́ lọ gba, olófẹ́ lọ gba ẹ̀yìn kíní sample Mohbad, ẹ̀yìn welfare officer olófẹ́ lọ gba sample. Bí ikú Mohbad ṣe rí, bí ikú ọmọ tiẹ̀ náà ṣe máa ṣe rí nìyẹn. Ìwọ welfare officer yẹn àti gbogbo yín, ẹ̀yin olórí burúkú, ẹ̀yin oní wig ọ̀ràn, wig ọ̀ràn lẹ́dẹ́ olóṣì, àwọn aláyé bàjẹ́. Kò sí nǹkan gidi kan tán lè rí ṣe fúnyàn ní ìgboro Èkó yẹn. Wọ́n fi yín jọba, wọ́n fi yín joyàwó dẹ́ lè gbẹ́dìyẹ. Ọbẹ̀ ṣe ń ṣòkú ọmọ kékeré, òkú ọ̀fọ̀, òkú ọ̀fọ̀, ọbẹ̀ ṣe ń ṣe, ọbẹ̀ ṣe láti 2023. Ayé yín máa bàjẹ́, ayé yín máa bàjẹ́. Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin àgbàyà, ẹ̀yin àgbà òṣì, bẹ́ẹ̀ ṣe máa gbé ikùn, ẹ gbé ikùn sórí abẹ́ table, ẹ gbé ikùn yín, ẹ gbé sí abẹ́ locker. Ẹ̀yin olòṣì dédé, ẹ̀yin tíṣẹ́ ti bá yín múlẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu, kò ní dáa fún yín, ayé yín máa bàjẹ́. Ẹ̀yin àgbàyà, àgbà òṣìkà, ẹ̀yin àgbà òṣìkà, ẹ̀yin analog lives, ẹ̀yin low lifer. Ẹgbẹ́ náà ṣì sọ́hùn-ún. Ẹ jẹ́ jọ́ọ̀jì tí wàá jẹ́ kí ni? Owó wo lẹ́ni? Owó wo lẹ́ni? Owó wo lẹ́ni? Mò ń bí yín ni o. Jọ́ọ̀jì wèrè, ikú ló máa pa yín dànù, ara ló máa sán pa yín. Ikú owó wo lẹ́ni? Ẹ̀yin tẹ́ pé tẹ́ bá retire, retirement time yín, òun ni wọ́n máa ń fìyà jẹ yín. Ìyà ló máa ń pa yín dànù. Ìyà retirement age yín la máa ń rí tẹ́tẹ́ pé ìdí lẹ máa fi ń wọ́, ẹ máa fi ìdí wọ́ lọ dáná nídìí àrò torí iṣẹ́ burúkú tẹ́ ti ṣe sílẹ̀. Tìtorí Wùmí sìn, olórí burúkú jọ́ọ̀jì kan aláyé bàjẹ́, ìdí ẹ ló máa fi wọ́ lọ dáná ní ọjọ́ alẹ́, torí olórí burúkú ni ẹ́. O ti ṣiṣẹ́ gbà, o ti ṣiṣẹ́ Wùmí gbà, o ti ṣe gbà. Ẹ̀yin olórí burúkú jọ́ọ̀jì, kò ní dáa fún yín. Ẹ̀yin aláyé bàjẹ́, olóṣì, àrá ló máa sán pa gbogbo yín tẹ̀ wá yẹn. Inú yín tẹ̀ ń bíyàn.
Mommy Comfy, let me just appreciate you before I come down because I want to say thank you to you for giving me your platform to hear my voice. And I want to still say,
Daddy, Daddy, your daddy, please hold on. Give me 1 minute, abi 2 minutes, please, sir. Good evening,
I'm going down now.
It's okay. Maybe when you go down.
Okay,
I just want to say something. I want to address you before you go down, sir. That was why.
Oh, okay. Go on, I'm listening.
Good evening, Daddy York. Mom Coffee, ẹ káalẹ́ mà, Daddy Vendors, Trust Me One, Mommy Ìlérí, Ìyá Ọ̀yọ́, Daddy Titus, Daddy Arishe, comment section. Good evening, everybody. Daddy, your daddy, please. I will just beg you, you need to calm down on this issue. You know, òkè lẹ́wà, òkè lẹ́wà, òkè la ti ń wò yín. Ẹ má jẹ́ kí àwọn kan kọ́tìn tó máa di pé ẹ máa máa jà jà jà. No, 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 no. Please, sir, please, sir. Just look away for now. Ẹ mọ̀ pé ẹ ti jà jìnnà, ẹ ti jà jìnnà since 2023. You've been there, you've been there, you've been there, you've been fighting, doing this, doing that. So please, I will just beg you, calm down, calm down. Ẹ má jẹ́ káwọn fracas kó trigger yín, please. Ẹ má jẹ́ káwọn fracas kó trigger yín kẹ́ wá máa join àwọn ọjà tó wà ńlẹ̀, please. If there is anything you don't want, I will beg you. This J4M, a lot is going on. You will not understand, sir. You will not understand. But a lot is going on in J4M. Even all these people telling you, "I love you, I do this, I do that," they are looking for your mistake, sir. Any small thing, all these people, they will later come for you, sir. Believe in yourself alone. Don't believe in anybody. Forget all this "I love you." They are using it to trigger you. You will not understand it now, sir. Will not understand this. It's later, later you will understand. Please, sir. Ẹ̀yin ni critical thinker. Thank you, sir. Then thank you, ma. Ẹ̀yin ni critical thinker tẹ́ wà lókè ńgbà yẹn. I will not like or support anybody kó wá máa wá fún yín, kó wá di pátú wá di gbàgbó Daddy York pẹ̀lú àwọn kan. I beg in the name of God. Mo mọ̀ pé many things in doing. I beg in the name of God, just calm down. Please calm down. Look away. Please look away. I beg in the name of God. Don't let anybody kó ní yọngí kó má bà tí jẹ́ ọmọ ní Daddy York ẹ̀ sọ̀rọ̀ ní Daddy York, ẹni tó bá wá fún yín ẹ wá fún Daddy York ọ̀rà for ọ̀rà. No, don't join that, please. Please, sir, just look away. Wọ́n ti fẹ́ add yín, àwa di gbàgbó gbàgbó Daddy York pẹ̀lú àwọn ọkọ̀ again. So ẹ jọ̀ọ́ sir, ẹ jọ̀ọ́ sir, ṣe ti gbọ́? Torí pé àwọn tẹ́ ẹ̀ rí Daddy York, "I love you," àìṣe kínní, ẹ calm down o, ẹ calm down, ẹ calm down, sir, ẹ calm down, sir. Ṣẹ́dẹ̀ rí ìjà tó ṣẹlẹ̀ lẹ́nu? Thank God I was not aware. Later today I will find out. Tétí ò bá gbọ́rìngì, inú ò ní bàjẹ́ o. That's what we are saying. Bóyá àwọn yẹn náà ti gbọ́ nǹkan kan tó trigger wọn, òun ló fa ìjà yìí. But àwọn kan máa máa wọ DM yìí, come out and talk, come out and fight, come out and fight. Torí mo rí ìta láàárọ̀ ẹ̀, mo wà ń bíṣẹ́, ẹ tún fìbínú jáde ńrọ̀lẹ́ yìí, ẹ ń fìbínú sọ̀rọ̀ bó máa ṣe ń ṣẹlẹ̀ nìyẹn. Àwọn kan máa trigger yín, nǹkan tí mò ń sọ gangan nìyẹn. At the end of it, ẹ jáde wá sọ̀rọ̀ ìjà fracas, wọ́n ti fẹ́ involve yín ni o. Please don't get involved. Please, sir, I beg in the name of God, don't get involved. Torí àwọn tó ń bá ní bẹ̀rẹ̀ tó ń gbà lọ, àwọn kan ló máa ń padà wá gbá bọ̀. So I beg in the name of God. So thank you, sir. Iwájú la ti ń wò yín, ẹ ní dèrò ẹ̀yìn. And for the other people, bóyá àwọn kan attack yín lọ́sàn-án, I beg in the name of God, calm, calm down. They are my people. I will still go and call them and talk to them. Ṣé you hear, sir? I'm so sorry. And Daddy Vengeance, I'm very sorry. I will go and call them. They are my people. I can't deny them. I love them so much. Likewise, I love you too, sir. So please, sir, just calm down. I will still go and talk to them because they are my people. They are also my family. Mi kò fẹ́ ìjà láàrin wa tó jẹ́ pé ó máa tún wá involve ẹ̀yin náà. Please, sir. I beg in the name of God. Tí anything bá ṣẹlẹ̀ tẹ́ gbọ́ lẹ́nìí tó trigger yín, please calm down, sir. I will go back this night and talk to everybody. I beg in the name of God. One love, sir. One love keep us together. Thank you, sir.
Thank you very much, Sexy. And let me just appreciate your thoughts. But let me let you know one thing, that I'm a man of many principles. A lot of things I don't respond to. And when I respond, once I respond, I just feel it that at that point in time, I need to respond. Now, it's not about me. It was Apapa that said that a wrong narrative was being spread on the platform, on the program we held today. Now, if Apapa have come to Mommy Comfy's platform and said that, and they ask Apapa, play what was said. Thank God Mommy Comfy was there, Titus Taylor was there, Vengeance was there, Olaide was there, everybody was there. It was a critical moment we discussed. And somebody is now saying that I am selling the wrong narrative. And I don't think that it's being fair on us. But we are not responding now. But at the right time, we will respond. Mommy Comfy, hold on, hold on, Titus. Let me just round up, please. I'm not obìnrin like Mommy this is, but when the time comes, we will respond. Any trigger they are triggering now, any trigger, don't trigger by. Wọ́n ti kì í ṣe ní ìránṣẹ́ bẹ̀rẹ̀ now. They've been doing it way back. And me, I don't even see them. One thing I know, there is nothing anybody will say or do that will stop me, Honorable York Daddy, from opening live when I want to and say my own opinion. All of them knows me. Now, I'm not talking about these people typing, or I'm not talking about all these people that are typing. The people that will talk, they know how I behave. When I want to talk, I talk. I fear no man. Honestly, so far what I'm saying is the truth and nothing but the truth. I fear nobody. So I'm not the problem here. You can see that the Mommy Comfy has played what was said on my platform, and I'm still waiting for Apapa to play his own, where I was selling wrong narrative that made all of them to tuyaya to tuyaya for me. We are waiting. He said he will come tomorrow. Tomorrow, Mommy Comfy, tẹ́ bá ti ṣí àjọ máa ṣí bíbá ẹ̀ náà ni. Because I want to hear so that I can note the wrong narrative I am sending out there. You understand? It's not, we are not fighting here. It's just people that we respect, that they ought to reason alongside with us, and not saying that, oh, because we're having our own opinion. You are sexy me now. I've heard your analysis when you're saying some things that at times it doesn't go with my own opinion. But I don't, because of that, come out for you and say what you're saying is not making sense. I don't, because of that, to tell you down, to talk you down. I believe that is your own opinion. You understand? So this is my own opinion, and I will continue to say it. I will not change. I will continue to be your daddy. I've started since 2023. I've been dragged plenty times, but that is something I was prepared to hear. All this they are dragging, kò yọ irun kan lára mi. In fact, the people that love me, when they say, "Ah, York Daddy, we love you," those people, they actually love me genuinely because I've scrutinized them. Ẹni tó bá ti lè send heart sí, tó bá ti York Daddy love. I have my family here. My younger sister, Grace, is also here. All they love me till, as in, Olaide love me, I love Olaide. Oluwatosin love me, I love Oluwatosin. I know people, Madam Coffee love people here love me. Alayomi, everybody love me, and I don't take them, I don't joke with them. These are the people that when I open live, they come to celebrate me, they come to listen to whatever I want to say. You understand? So the issue of, I know the people that are using fake love. I know the people that they pretend that they love you, but they created the WhatsApp group and they are discussing your matter in there. I know it 100%. So ẹ jẹ́ ká kúrò lórí ẹ̀. It's not a matter of fighting. I'm not doing fracas. I'm not. I'm not doing fracas. 100%. I'm not doing fracas. I love everybody. I love you guys. God bless you. Mommy Comfy, God bless you. God bless you. God continue to bless you. It's good. I will be out tomorrow. I'll be waiting for Papa tó bá play between mo ti mislead the wrong narrative. Then we will take it up from there. Bóyá lè tẹ play lẹ́ni, bóyá kò sí lára ẹ̀, because we have to stop pushing people out for them to be dragged. We have to stop that attitude. What is not good has nothing to do. It is not good. It is not good. Kò lórúkọ méjì, kò dá, kò dá, kò dá nìyẹn. Everybody on this platform, they are here because of Baba Mohbad. And you can never love Baba Mohbad than Mommy Comfy. Mommy Comfy have put, there's nothing you want to say today that Mommy Comfy have not put in line. How many times have they petitioned Mommy Comfy? Have they not reported me also in my work of place? Ah, ah, kí ló dé? Àwa náà ò kéré inú ayé now. But God is still for us, and we will continue to advise the man. That is it. If you like, let me make it clear here. Honorable Young Daddy and Baba Mohbad, they are in good terms. Nǹkan gbogbo as against nǹkan tẹ̀ ń sọ. Honorable Young Daddy, Olúwatósìn Ọláìdé with Baba Mohbad, 100% they are in good terms. They are not fighting. Let me pause for there for today. Thank you very much. My God will bless you. I appreciate your submission, sexy me. I don't take it for granted. Thank you very much. God Almighty will bless every one of us. Mommy Comfy, God bless you for all you're doing. Gifters, thank you. Thank you for power tapping. And I must not end this submission without saying that I cherish Olaide and Oluwatosin for standing and still standing till now. God bless all of them. God bless you all. And my prayer is always, I will end with this. Gbogbo ẹni tó bá ń robi, tó bá ń robi sí èmi, tó ń robi sí ẹ̀yin, lórí ìkànnì yìí, ibi máa máa bá gbogbo wọn lágbára lọ́hùn àdàbí tá a bá ti robi sí wọn. Ṣùgbọ́n tá a bá ti robi sí anybody tó ń robi sí wa, ní gbogbo ọ̀nà bí tó ń bá dé, ọ̀nà wọn máa máa dàrú ní lágbára Ọlọ́run. Thank you very much for having me.
Thank you.
Mr. Comfy.
Thank you, thank you.
Is it Titus, you want to speak now? Can I go?
Please, I want to be very quick as well.
Okay.
Thank you so much. Serious. Anyways, let me start here. Concerning that statement, I've heard it a few times. Yes, Mr. Aloba said it. After the DNA, Mohbad will be buried. Okay, I want to explain how I understand that statement. Originally, Mr. Aloba said, once the DNA is done, it can direct us to who took Mohbad's life. So I want to believe that he thinks that once that DNA is done and done transparently as he wanted in his first prayer to the court, and they get the right result, which is his suspicion that that baby does not belong to Mohbad, yeah, then he can bury Mohbad, which means we can obviously take that criminal case to the next level. There's no point keeping Mohbad about. He can get buried. It's my understanding. Yes, if the result does not favor Mr. Aloba and it gets buried, then yes, you can say justice is kind of ended. That's true, in a way. Because all we have is phone forensic, which they're still refusing to do till tomorrow. Proper forensic to be done. That would also lead us to justice. So for me, I just don't think he is just looking forward to burying him without having a result. He's looking for the right result. I will not, I won't say much about that anymore. I think I'm clear on that a little bit. About this whole Apapa business, please ignore that boy. Apapa, please. He's misunderstanding things. I was trying to understand as well. I was on that live where they were trying to explain that there is nothing to worry about concerning outside the court. And from my understanding of what he said, there is, my spirit is worried. Otherwise I would not open my mouth to speak. What I'm hearing is not the same thing as what he requested for originally. So we have to question it. But some people are just bent on believing that we're going to get the right result from this new, I don't know why. And they just say we should just relax and let it be. But you can't expect everyone to agree. It does not make sense to agree. Because if what we heard Ogungbe say outside the court made Sense to everybody was so clear, then we will not be on this page right now. We will not be having one group of people thinking, "Oh, we are doing too much." I don't think any of us here and when we're on York, that is platform, did anything much really. But it's their understanding, I want to believe. And obviously, some have agendas. For Apapa, I want to say it is his understanding. He did not understand. So for him, us basically talking down on the lawyer, saying all this, everything we were saying basically was basically going against the movement, according to him, because they've made him believe that that is a positive and the right way to go. So please, let's just please forgive Apapa. There's no point. You can waste your time trying to open live tomorrow, try to understand what he's talking about. There was nothing bad that was said on that live. Nothing negative. There was no misinformation that was there. So it looks like it's just going to cause distraction. Looking that direction. Let's just ignore them. It's their understanding. Let's leave it as that, and we just basically carry on. We don't have a long time. It's on the 10th of February. It's coming very soon. So we should just ignore those people, please, if possible. That's their understanding. And some of them, they are just anti-justice. Let's put it like that. And we shouldn't let them disturb us. Thank you. Thank you very much. Thank you.
All right, thank you. Thank you so much. And ta ló tún fẹ́ sọ̀rọ̀?
Good evening. Bàbá ilẹ̀ tẹ̀ ti ṣú.
Hello, Mommy Comfy. Hello,
Please, can I quickly speak, please, please, please? Let me speak after.
Mommy G, Mommy G, baby, just 2 minutes.
Oh, please, sir, please, ma. No, please, ma. No, please, ma, please.
Okay.
With due respect, please. Let me just speak. I won't take your time. Good evening, all. I'm so happy we are all together here. We've been on some platform. For me, I don't think, like Titus said, it's about whether you belong to. Don't worry about everybody, not a bash. But at this point in time, how do we rub minds? People have concerns. Of course, and like I said, no one is an island. Kò sẹ́ni tó mọ gbogbo ẹ̀ tán. If you now bring out your idea, "Oh, this is what I see." Ah, èmi náà lè go, it's true. Let's say it this way, let's see it this way. We've done that before. Tẹ bá rántí ìgbà tó kọ́ fẹ́ máa gbé the other one wà wá la ní, No, they have to do it in abroad," and we are ready to support Baba. And for me, all this gbogbo òrègbè, I'm sorry, kò tiẹ̀ bẹ́ẹ̀ mi ni mo mú. I'm really sorry. Like Venture has said, ẹ jẹ́ ká look, people, Ọlọ́run fún oníkálukú ní ọgbọ́n náà, ó jura wọn lọ́tòótọ́. Maybe today Vengeance is sọ pé mo dẹ̀ rí pé mo dẹ̀ tap, I grab something in it. Maybe tomorrow is my own tí ma fi sí wọ́n ká máa throw jab tẹ́ni kìíní kan eléyìí. No, for now, can we all leave that now? It's not about me, it's not about any kìíní kan, it's not about Sister Comfy, it's all about God. And God has showed us the light now. Ìmọ́lẹ̀, Mohbad is ìmọ́lẹ̀. Now you people are coming out with things like even me too, I was like, "Ah, what is business, government business to do their own?" If you can explain to me, if I didn't agree with it, another person can explain. When we listened to this before, I said, let's wait until people come out and explain things for us. To me, it's not about Paul or Apollo kan. I'm not interested again. Venture has said it. Even Venture, the way you said it now, it's like 2 to 0 or something like that. I was like, "Kí ló tún ṣẹlẹ̀?" But when we are doing our show, àwọn kan, àwọn, can we all stop that, please? Yeah, me too, I play with people. When I see my people, mo joke. But this stage, ẹ jọ̀ọ́ tí Ọlọ́run, what is the outcome now? Lórí pé kí ni gbogbo concern tí everybody put on the table? This is what we should be thinking. Yes, some people have been saying, ṣùgbọ́n àwọn sọ, they want us to look that way. Ẹ forget gbogbo gbogbo gbà yẹn. Wọ́n bú mi, wọ́n bú mi, it doesn't matter now. Now it doesn't matter. Please, that concern pé, ah, ẹ wo sí àwọn olóyè, olóyè ọlọ́gbọ́n gbogbo wa náà ní bọ́ ẹgbọ́n ti sọ wọ́n ti ní kinní. When Venja was saying that, oh, wọ́n bá àbí
Gbà tí èèyàn kan tẹ play nǹkan kan tó ní tí wọ́n bá lọ mú tiwọn náà lọ, then they can quickly and you can focus on that pé ah, tó tọ́ mà ní the other people náà, torí ẹ ó ti pín síra wọn pé àwa kan rè, àwa ní ti Paul Apollo. Fine, we shouldn't be. Ó dẹ̀ necessary, ó máa ń ṣẹlẹ̀ náà, ó wà nínú ìrìn àjò tẹ́lẹ̀ náà ni pé, but let's reason together. Ẹ jẹ́ ká sọ̀sọ́ yé papọ̀ lórí DNA yìí. It's not gonna end on DNA. It's gonna even tí baba, like Titus has said, baba bá lókè lẹ́yìn DNA á sọ ọmọ kò ṣe pé ẹ kọ́ máa gbé wá àwa là nígbà. This is a same country. Is it baba that will be deciding? Báwa lábúrò gbogbo ala lọ́lọ́run mú wa lọ sí káàkiri ibi tá a wà. Bàbá kọ́ ló máa decide, but God is using us to change things. The government will not have upper hands. Lagos State government will never have upper hands on this. Àwọn náà ti rí gbogbo concern wa. Like Wunmi said, Liam ló máa decide. She's telling tó bá sọ́kọ́ Ọlọ́run ṣẹ́ nígbà bí Ọlọ́run máa ń ti ẹnu àwọn èèyàn tú àṣírí. And now we people are not seeing things that way pé, ah, no wonder she said this. Then we will not agree. Wọ́n ní oníjà ẹjọ́ bá mi pòwe yẹn, bá mi parí ẹ̀. Ìbẹ̀rẹ̀ kò kì í ṣe. I'm sorry, this is me, I don't know.
Ìbẹ̀rẹ̀ ń ṣoníṣẹ́ àfẹn tó bá ṣe dópin àbí.
God bless you, ma. Ẹ tó bá ṣe dópin. So ẹ má jẹ́ pé because you cannot kill my spirit on this justice for Mohbad. I'm telling you, mi ò tí ì rẹ́ni náà. Mo máa ń like kí n face èèyàn face to face, kí n mọ̀ pé yes, ha, báyọ̀ jù mí lèmi náà ju ẹ lọ, but eléyìí, God brought us differently. Àwa káàkiri ni. So let's see that nǹkan kan ìyẹn jẹ́ ká dúró tì í, ká ṣe àdẹ lè ní failure. We never accept defeat in my life. Mi ò kí accept defeat, and that is the spirit of this justice for Mohbad. Let's move on. Ẹ lágbájá ṣe léyìí, wọ́n plan, èèyàn kan ló ń gbé èèyàn kan gbìdé. Abeg, ẹ fi don't beg anybody again. Can we just move on? Ṣé ẹ vengeance ò gba bullet ni? Ibi tí ẹ̀mí náà mo gbà nú ẹ̀ lókè, mi ìfẹ́ dá sí kinní ìjà in a way. Wọ́n fi kinní yẹn ò mí kò ṣe nǹkan kan now. It doesn't make anything. But ibi tá a dé yìí, this stage, how do we get this thing that no, they will not manipulate? Àbágun ò ní gbà, ṣùgbọ́n náà ló ń tàṣírí ìṣe wa ó make it. No, àwọn tí ọtọ pọtọ náà fún lọpọlọ ẹ pé no, even if one said no, ẹ báyìí náà fẹfẹ ṣe, you cannot force anybody to accept your own idea. We need to just rub minds together. Kò ṣe pé ẹ kéèyàn kan lọ jókòó jẹ́ ẹ kọ́kọ́ kúrò. We should stop to saying all this. Ẹni tẹ́ bá dẹ̀ tó bá wù yín o, kò sí ètò kan mi, ẹ lè máa tó nǹkan kan ti fúnra yín mọ ẹ. Justice là wá fún Mohbad àdẹ láti support bàbá. Bàbá too is listening. Let's continue it that way. Okay, you raise the concern, you raise the fear. Èmi náà ti sọ pé kò ṣe kán wá create the fear when I heard what people analyse the other time, the other side, and now vengeance says another thing is 3-0 àbí two kìíní kan zero. Ah, mind mi náà sọ pé wow, what is happening? Let's rub minds together. Ah, gbọ́dọ̀ gbà fún àwọn ẹni òkùnkùn yìí o. We are ìmọ́lẹ̀ here. Ẹ ṣe mọ mi kàn fi ẹni tó bá dẹ̀ fi pé nǹkan kan tó sọ fóun tó fẹ́ fà bínú, I will always say ẹ má bínú, you are all my own. Everybody náà ló tẹ bá rí pé a sọ̀rọ̀ síra wa, at the end of the day we will come to this pé no, kíní DNA yóò gbọ́dọ̀ wà tampered, bàbá ò gbọ́dọ̀ ṣe kíní kan, ò gbọ́dọ̀ gbé bàbá ṣubú. We are still speaking the same voice. Gbogbo èmi ò gbogbo wa máa tóbi o, ṣé ìdẹ lágbájá sọ kíní kan, máa kọrin, máa gbórin. Please, can we just let it go? Ẹ tó later ilé lọ pick ẹ bọ̀. Ẹ jẹ́ ká wá. Kò sẹ́ni tí ò ti ṣe mistake. No, everybody, ẹ wọ́n sọ̀rọ̀ so much yà mọ́yé and stop come and giving ẹ lágbájá ṣe báyìí. Everybody ló try, whether wọ́n fi kọ́bọ̀ sí, wọ́n fi kọ́bọ̀ báyìí, wọ́n voice out, wọ́n wà ń comment ni. Everybody ló ẹ mọ bọ́lọ̀ ṣe máa reward oníkálukú ni. Kò ṣe about self appraisement. Can we stop all that? We all did that, but we are just appreciating our hosts. Yeah, we need to encourage them more, to pray for them, pray for ourselves. But Ọlọ́run ló ń pín oníkálukú. Ẹ mọ bọ́lọ̀ ti pèsè fún oníkálukú ẹlòmíì ni. Please, mo bẹ̀ yín, ebi tá a wà yìí, ẹ jẹ́ ká rub minds ni. Tí wọ́n ilé bá sọ títẹ̀, òótọ́ ló sọ bíbá yìí o, èmi náà mú ètí náà sọ. Ẹ jọ̀ọ́ tí Ọlọ́run, mo máa bẹ́ everybody bóyá àbínú sí oníkálukú, àbínú síra wa, àwa àti gbogbo wa yìí ni ta ti ń jà fún. Ẹ má bínú. I will say on behalf of everybody, ẹ má bínú. Jáde ọ̀nà ẹ má bínú.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣé gan. God bless you. Ẹ ṣé. Thank you all, the panelists, the hosts, ẹ má bínú, àti commenters. God bless you. Ẹ ṣé.
Yeah, good one.
All right, thank you, Mommy Jibe.
Kalema.
Hello, Mommy Comfy.
Yeah, K-Song, on point, ẹ jẹ́ kí K-Song, sorry, sorry.
Yeah, ẹ kálẹ́ mà. Ẹ kí ni pé mo fẹ́ make submission. Ẹ jọ̀ọ́, Mommy Comfy, ẹ jọ̀ọ́. Mo fi Ọlọ́run ọba. Mo fi bẹ̀ yín. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ṣé rí mo ṣe wà yín báyìí, mi ń wá wàhálà. Mi ń wá, mi rò bí mo ti báyà kan jàre lórí Justice for Mohbad. Ẹ bá mi sọ fún Sexy mi pé kó má mute mi mọ́. Jọ látẹ̀kọ́ tó ti mute mi sí mi ní comment. Fans yín ni mí. I'm one of your follower. I'm your fan.
Kí ló tún ṣẹlẹ̀?
Tell her what you did now. Tell her what you did.
What? What? Ṣé kìí ṣe ọ̀rọ̀ ta? Ṣé kìí ṣe ọ̀rọ̀ ta?
This is not her page.
I go see Emejoro coming from fracas search.
This is your page.
Tell her what you did.
No, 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 no.
Àwọn tó wà comment section mi ṣe mute wọn.
I am your
No.
Ó ṣe jẹ́wọ́ ni
I am your one of your
Hey, sexy me, wait.
Tell her what you did.
Sexy me, wait. Let me mute you. Let me mute you, sexy me.
Tell her not to mute me again.
Kí ló ṣẹlẹ̀? K-Song, K-Song, it's okay.
Please, I did not abuse her. I did not write any abusive words. Why is my comment paining her?
She will not. Please, please, mi ò rí comment yẹn.
Please.
I did not see that comment. I didn't see the comment. Kí ló ṣẹlẹ̀? Ṣé bíbá ló ti ṣẹlẹ̀? Ṣé bí ló ti ṣẹlẹ̀?
Ibi bá ló ti bí ò bá ṣẹlẹ̀ bí mi ní ṣé mi.
Because I was commenting. I'm commenting.
I was addressing.
I'm commenting.
Jackson, hold on.
What is your problem? What is your problem?
Jackson, ní sùúrù.
Okay, coming on
Tell her she have
Jackson, Jackson, hold on.
Wait, wait. Wait, sexy me, I muted you. Ẹni sùúrù. Ẹni sùúrù.
I don't want to know you.
Ẹni sùúrù. Ẹni sùúrù.
Why you always attacking me? Nígbà tí
This lady, this lady, this lady.
Jackson,
Sexy me, wait now.
Too much.
Just imagine, mommy, come
This lady is making some of your fans to
Hold on, K-Song.
Wait, wait, sexy me, ní sùúrù. Sexy me, ní sùúrù.
Sexy me, ló kó parí
K-Song, K-Song, wait, let me mute you, K-Song. Let me mute you. Let me mute you first.
Wà á dẹ̀ dá lóhùn.
Let me mute you. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Because èmi ò mọ, mi ò wo comment, mi ì tẹ̀ wo comment náà. Ṣé you understand? Èmi ò mọ nǹkan tí K-Song, because K-Song, mi rò pé ó máa ń kọ bad comment ní bíbá. K-Song is always coming here, though sometimes tó bá ti ráyè, she will come here and she will comment. Èmi ò mọ comment tó wá kọ tó wá wà derogatory. I don't know because kò dẹ̀ kí wọ́n wá sókè gan kàn máa wà ní comment section ni. So mi ò mọ̀, maybe ẹ ti jọ ní kọ́ńtánìbì kan rí. Please, ẹ jọ̀ọ́, kí everybody
I've never abused her before.
Mummy Comfy, ẹ jọ̀ọ́, ṣé mo lè sọ̀rọ̀?
Kí everybody
The last time náà ẹ jẹ́ kí n sọ̀rọ̀ tó fi sọ̀rọ̀.
Please, I am your fans. I am
K-Song, K-Song is okay. K-Song, ṣé mo ti sọ̀rọ̀ ń sìn? K-Song, mo ti okay.
I'm not here. I'm not here.
Please let me talk. Let me address her. Once and for all.
No, not address her. No, just talk to me. Don't address her.
Once and for all.
Don't address her. Talk to me.
Mommy Comfy, please, I am here for you.
Talk to me. Mo ti gbọ́ sẹ́, mo ti gbọ́.
I did not comment because
Àní mo ti gbọ́, K-Song.
I was praying for your daddy on the
She is
Don't worry, don't worry, K-Song. I muted you, don't worry.
I don't know K-Song.
Okay, kí ló ṣẹlẹ̀?
I don't want to know K-Song.
What is my problem with me commenting on
I don't want to know her. She should just
Kí ló èmi ò fẹ́ transfer of aggression from any platform.
She should stay on her lane and stop me everywhere.
I will cut the live now. Mo máa cut the show
Ẹ Mummy Comfy, ẹ má bínú mà, one second ma.
Mo máa cut the show.
Mommy Comfy, I said this before. The last time too, you did not allow me to talk.
Ṣebí mo sọ pé ẹ Mummy Jíbe, ẹ ní sùúrù, ó yá, sexy
Mummy Jíbe, ẹ jẹ́ fún mi 2 minutes kí sọ tí mo fẹ́ sọ kí dẹ̀ mute.
Nǹkan ni màá fún ẹ. Ó wọlé ní sùúrù, ẹni yìí wọlé.
Mummy Jíbe. Mummy Jíbe, bẹ ní sùúrù.
Ó wá report, jẹ́ kí ẹ ní sùúrù, jẹ́ kí Mummy Comfy ká gbọ́rọ̀ ẹ̀. Then Mummy Comfy àwa dáhùn wá ní kí wọ́n sọ ti tiẹ̀. Let her finish. Ó lè rí bẹ́ẹ̀, ó lè má rí bẹ́ẹ̀.
Yà.
Ó ṣe ọ̀rọ̀ yóò
K-Song, K-Song ti sọ nǹkan tó fẹ́ sọ. Ó ní sexy me mute òun, òun ò kí òun ò dẹ̀ ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Mummy Comfy, Mommy Comfy, Mommy Comfy, please. Mummy Comfy, ẹ jọ̀ọ́, jẹ́ kí sáré sọ̀rọ̀ nǹkan. Mummy Comfy, ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́ mà.
Ẹ bá mi sọ fún Sexy Me níbí báyìí tí 360 people watch ẹ̀sán. Ẹ ní pé kó open camera, kó bring evidence ibi tí mo ti attack ẹ̀rí ẹ̀jọ̀. Ẹ ní kó mú jáde.
Mommy Comfy, thank you, ma. The last time you did not let me talk, let me say this once and for all. Sherry lady, Kesong, I don't know you. I'm not your friend right from day one. Can you please stay on your lane? Okay, ìgbà tí mo address your daddy, I was referring to your daddy. What is your business? What is your business? Wàhálà máa dúró ẹ̀kọ́ máa máa wá wàhálà kiri. Are you your daddy? No. Then Oluwatosin said, "Sexy me, please, please." Oluwatosin tag me. Said, "Sexy me, please, please, please." And the next thing, Oluwa, and you tag Oluwatosin. Oluwatosin, can you just imagine? Mommy Comfy, check your WhatsApp. I sent you the proof. Tọwọ́ gòkè sí ìwà rojọ́. I'm not your friend. Stay on your lane.
Okay, mo ti gbọ́. Okay, mo ti gbọ́. Mo ti gbọ́ ẹ̀yin méjèèjì. Mo ti gbọ́ ẹ̀yin méjèèjì. Let me mute ẹ̀yin méjèèjì. Let me mute ẹ̀yin méjèèjì.
Mi ò ń jà ní I'm not a fighter.
Let me mute ẹ̀yin méjèèjì. K-Song is okay. Mo ti gbọ́ ẹ̀yin méjèèjì nsìn. Mo ti gbọ́ ẹ̀yin méjèèjì. Now, can you just
Stay on your lane. I don't know you. I don't want to know you.
Sexy me is okay. It's okay. Mo ti have muted both of you. Now, can you imagine? Can you imagine? Òun ló fa problem. Can you imagine? But kò tí yẹ kí can you imagine? Okay, kí nìkan tán sọ débẹ̀? Ṣùgbọ́n Olúwatósìn ní "Sexy me, sexy me or what?" Then K-Song ní, "Can you imagine?" Ah, kí wá ní mi rò pé yẹn ti fa kínní sexy me. Ṣé yẹn
Mommy Comfy, èmi àti gẹ̀yà àti sọ̀rọ̀. Ó pẹ̀lú àwọn tí mo ní issue pẹ̀lú.
Ẹ̀hẹ́n, so that means pé Please, okay, mo ti get issue sí, mo ti get ẹ̀ sìn.
pẹ̀lú àwọn tí mo ní issue àti sọ̀rọ̀.
Let me Okay, let me mute you.
Anywhere tí bá ti lẹ́jọ́.
I've muted you now. Ẹ ti jọ níra yín sínú tẹ́lẹ̀. Ẹ ti jọ níra yín sínú tẹ́lẹ̀.
Mi ò ní sínú O. I don't have problem with her. Mommy Comfy, I don't know.
Ẹ ti jọ ní, ẹ ti jọ níra, ẹ ti jọ.
No, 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 Mommy Comfy, no, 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 no.
Èmi àti Ó ti abuse.
I've never abused this lady before.
Stop lying.
Tell her to bring evidence now.
I hate liars. You know that I have proof now.
Tell her to bring evidence.
You came to say another thing.
Ó dáa.
Why are you
Okay, ẹ má bínú. Ẹ̀yin méjèèjì.
Why are you tagging Oluwatosin? Are you sexy me?
Okay, ẹ jẹ́ mute sexy me.
Eh? Why are you pain? Why are you pain because of my comment?
Let me mute K-Song. Let me mute K-Song.
Why are you pain?
Let me mute K-Song torí mi ní pẹ́ lọ sùn. Mi ní pẹ́ lọ sùn. Ẹ̀yin méjèèjì, okay, ẹ má bínú. Ṣé ti yé yín? Ẹ má bínú. Jamil. Ta ló ń jẹ́ Jamil? Okay. So ẹ̀yin méjèèjì, please, for the sake of wípé ká mú everything simple nílé ayé, ẹ̀yin méjèèjì, ẹ má bínú. Ṣó ti yé yín? Because èmi ò mọ irú ijó tí mo fẹ́ jó sí gbẹ̀du nsìn báyìí. Ṣó ti yé yín? Ẹ̀yin méjèèjì, ẹ má bínú. Ẹ ti understand? Because ìjọ kan yìí imagine sex me kankan kankan. Ẹ jọ̀ọ́, tó rọ lọ́run, ẹ má bínú, ẹ̀yin méjèèjì. Ṣó ti yé yín? Please, ẹ má bínú. Ṣó ti yé yín? Mo ò ṣe kí n fẹ́ pé ká máa rojọ́. Ẹ ti understand? Ẹ má bínú. Ṣó ti yé yín? Ẹ̀yin méjèèjì, ẹ má nira yín sínú. Ẹ má, ẹ jọ̀ọ́ tó rọ lọ́run, ẹ jọ̀ọ́. Ṣó ti yé yín bẹ́yẹn? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
General Comfy.
Ẹ̀hẹ́n. Alábòsí ṣé mi? Ok, alábòsí, ok, kò sí wàhálà, but ẹ má ṣàbínú.
Kọ́ o, òun ló kọ "Can you just imagine?" Mo dẹ̀ tẹ̀lé bá àkẹ́yìn kọ́ o. Ẹ wo comment ẹ̀ lókè. Ẹ kí n rí nǹkan tó ń bá kọ. Mo ń response sóhun ni, Mommy Comfy. Èmi àti ẹ̀ la ní issue. She should just stay on her lane. I don't know. I don't want to know her.
Can you imagine? Oh, can you imagine tó kọ náà lẹ́ẹ̀kan? Okay, ó yá, ẹ má bínú, ó dẹ gbàgbé, ẹ jọ̀ọ́, please.
Somebody tag me, sexy me. You are putting "Can you imagine?" Are you sexy me? No.
It's okay, it's okay.
General Comfy.
Wọ́n máa wà ókè Ọlọ́run.
Ó yá, K-Song.
Ó máa wà all right.
Ó dàbọ̀.
Wọn ò bí ẹ̀dá, ó máa wà alright.
It's okay, sir. Èmi ò
Gbé wá kó wá dán mi wò.
Sexy me is okay, please, please. Ah, it's okay.
Sexy me, please. You know you're on General Comfy's platform. So please, the two of you should calm down. Since she has said that you people should calm down, calm down. But if you want to go to another place now to go and continue gbas gbos, there's no problem. But please, for the sake of General Comfy, so you can just calm down because of this platform, eh? Please. That's for the two of you. God bless the two of you.
Yeah,
General Comfy, you know one thing? The only unifying factor in this J4M saga now as it stands is for the DNA result to come out unmanipulated. You will see how everybody will jubilate.
Exactly.
The family, Family one and family two.
Exactly.
That is the day you will know that both of them are actually best of friends. That's why you will know pé kò sí ìjà kankan láàrin wọn actually. It is that time that you will know that everybody is one in unity. This issue of gbas gbos is because we want to get to our destination. And everybody is looking at pé is looking at pé, ah, which way is the best, which way is the best? Ah, tẹ́ bá gbàbẹ̀ yẹn, wọ́n lè double cross yín o. Ẹ ká tètè gbórí omi, ẹ ká tètè gbé aeroplane, ẹ ká tètè nìkan. Òun ló ń fa gbogbo disagreement yìí. But deep down within everybody, at the family one and the family two, they want to ensure that the DNA is unmanipulated. And that is why we need to be working with whatever ideas, manners, to ensure that we are not defeated in that battle. That's the final settlement to all these things o. That's why pé tẹ bá parí ìjà lónìí, ìmíì tún lè ṣẹlẹ̀ lọ́la. But tá a bá débi tá a lọ, tí result yẹn wá tó wá pé inú everybody máa dùn, everybody máa ṣe party, everybody máa wà okay. A máa splendor gidi ni. And that is why àtàwọn tó ń sọ pé wọ́n ti ṣe dáadáa, àtàwọn tó ń sọ pé máa wò yẹn wò, we are all working towards the same goal. That is the principle everybody must embrace as far as this DNA is concerned. I'm not angry with anybody. I'm not fighting anybody. This is 2026 and we cannot continue to fight. And that is the bottom line. The DNA must come unmanipulated. DNA must be a true reflection of Aloba's blood in Liam, if he has any in his veins. Wọn ò gbọ́dọ̀ gbé ẹ̀yìn gbá ẹ̀yìn kan tó gbérù wá. That is what everybody is saying. So let us prioritize that one. Even when opinions differ, let us give room for where we can triage. That's what we call triage. Where we can sieve away the ones that are not relevant and make use of the ones that are very relevant. None of us is anti-justice. And none of us is making destructive criticism. We praise Odumosu. What did Odumosu do at last? We praise Sanshitu. What did he do at last? So if we are saying we don't want to praise Ogungbe with both hands, let us know that that is our reservation because we have learned from the past. Yes, let us continue. For those that want to praise, let them do so. For those that want to criticize constructively, let them also do so. We can work to the same destination through different paths without being enemies to each other. And that is what I want us to make use at this point in 2026. I cannot go to where I will go there and I will start arguing with anybody. I don't have the energy for that one again in 2026.
I cannot go to a place where they will be abusing me on the comment section. I don't have energy for that one in 2026. Positive vibe is what all of us should be seeking in this 2026. And that's why I said, I'm not fighting anybody, but if anybody wants to fight me, want to go and abuse me, you can go and do so. I will not reply you. There's no time. Energy where the energy matters. That is the bone of contention in this 2026. Pé ikú tó pa aládìyẹ kò gbọdọ̀ pa eléwúrẹ́. Nǹkan tó ṣe wá ní autopsy and toxicology kò tó gbọdọ̀ ṣẹlẹ̀ ní DNA. Orin everybody tó ń fi sẹ́nu nìyẹn. We are all praying for the success of the Jerusalem because we want success ourselves too. So let's share all this. Ó ju sọ́ọ̀bù sí mi, kò ju sọ́ọ̀bù sí mi, wọ́n play voice mi. Play any voice wherever you want to play it. Me, I don't care. Go and play it anywhere. We are not fighting ourselves. Let us remain as we are. Let us continue to be positive, to be instrumental to the cause of justice through constructive analysis and constructive criticism. We are for Emperor Joseph Aloba, and we must ensure pé wọn gbé ọmọ àlè wọ inú ilé baba lọ́ba, as long as he has taken his stand pé wọn ò ní gbé ọmọ àlè wọnú ilé òun. Simple as ABC. We are all the same thing, fighting from different wings, seeking for the same goal, and that is the connective unit between ourselves. So the DNA result being as expected, we solve all this wahala and we will all celebrate together. But before victory, there must come sacrifice, perseverance, endurance. And that is the stage we are now. So let us put our eyes on the goal. Don't let us lose focus. And God will help us. Nobody has abused Aloba today. Nobody has abused anybody today. We have all made our submission based on our perspective. And it should be respected. We want positivity, we want results, and we must get it. Ní àyà gbọ́n, Ògúngbè gbọ́n, báyà ṣe ń sáré, lògúngbè náà ń sáré. The team Wunmi are not sleeping o. And that's why I said, don't let us celebrate a day. Don't let us celebrate anticipatory victory. Let us hold the victory and possess it before we celebrate. The battle is not over until it is actually over. God bless everybody in Family One. God bless everybody in Family Two. God bless you. Thank you. And God bless you once again.
Yes, thank you so much.
Yeah, that's a great one.
Thank you. On point, ẹ sáré bá wa sọ̀rọ̀. Mummy Trust No One, ṣẹ́yìn náà máa sọ̀rọ̀? Ah, Màníkẹ́. Ẹ sáré sọ̀rọ̀.
Gbágbọ́n ọmọdé gbọ́n la fi dálẹ̀.
Ẹ ṣé o, ẹ jẹ́ kí n cut Facebook. Thank you so much, Facebook and YouTube. Ẹ ṣé, God bless you.
Òwe.
Ẹ jẹ́ kí n cut ẹ̀.
Now, the battle for the DNA, like Rangers used to say, everybody go collect. Everybody will have their own share, fair share, their cakes.
Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀?
Thank you very much, ma.
Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀? On point. Mummy Trust No One. Mummy Àníkẹ́, ṣe fẹ́ sáré bá wa sọ pápá?
Kálẹ́ mà.
Ẹ kálẹ́ o.
Ẹ̀rọ ẹ̀kọ́ àtàrọ̀ mà.
Yes. Yes, ma.
Ọ̀rọ̀ tí sẹ́sì mi sọ, ó ti jẹ́ kí nǹkan tí mo fẹ́ sọ kí n calm down. Because
Eré orí pápá. Oh, sorry. Mo ní kọ́ ni.
Eré orí pápá Ògúngbè ni mò ń sọ yìí o. Player yẹn máa ti di bọ́ọ̀lù, á ti gé gbogbo wọn, á ti gé gbogbo wọn, á ti gé gbogbo wọn, á wá kó wọn àti empty net, á dẹ̀ gbá bọ́ọ̀ sí
Ẹ ṣé máa mummy Àníkẹ́, God bless you ma. Ẹ ṣé máa.
Ọ̀nà má jẹ́ kí ti Ògúngbè rí bẹ́ẹ̀ o.
Ẹ jẹ́ cut Facebook.
Nǹkan tó máa rí Ògúngbè rí empty net lẹ́yìn ìgbà tó ti gé gbogbo player tó dẹ̀ gbá bọ́ọ̀ sí
Ìwọ wo lórí ń fọ́, orí ń fọ́, ìwọ wo lórí ń fọ́ bẹ́ẹ̀ tó ń torí pupa síbẹ̀?
Ẹ jẹ́ ká fi sùúrù sí.
Orí ẹ̀yẹ ló máa fọ́ ẹ pa.
Baba is in control. Baba is in charge of the game.
Ìwọ tó ń torí fífọ́ ẹ̀fọ́rí ẹ̀fọ́rí, orí ẹ̀yẹ ló máa fọ́ ẹ pa.
If Baba will lose the game against his opponent, it's not going to be the opponent's fault.
Orí like bẹ́ẹ̀ ò lè like. Orí love bẹ́ẹ̀ ò lè love. Wọ́n ń ju ẹ̀fọ́rí.
It's going to be how he handles his formation.
Ó ń ju ẹ̀fọ́rí orí, ó ń ju ẹ̀fọ́rí síbẹ̀. Ẹ wá dá lóhùn mi Àníkẹ́.
So please, K-Song, Sesame, ẹ ṣàfọgbọ́n sí kò sígbà tá à ní bínú, bá máa fọgbọ́n sí náà.
Àwọn ìka burúkú. Ìgbà tó wá ju ẹ̀fọ́rí síbẹ̀, kí wá ló ṣẹlẹ̀ sí ẹ? Ẹ orí ẹ ló máa fọ́ ẹ pa sẹ́ ẹ̀.
So watch and shadow.
Orí ẹ ló máa ṣe kí ló máa fọ́ ẹ pa. Má ṣe tó sìn.
Ògúngbè should be watched 24/7.
Máa block ìyá ẹ̀ dànù.
No matter how much he's performing.
Ìyá ẹ̀ máa block ẹ̀ dànù. Igbó ló máa kú sí. Rest in peace.
Eternal vigilance is key.
Rest in peace to you. Orí yẹn ló máa fọ́ ẹ pa.
Ẹ jọ̀ọ́.
Olóṣì.
Bó ṣe ń scrutinize Ògúngbè yẹn, kò sí nǹkan tó bàjẹ́ I brought the idea of
Ó wá rò pọ́n máa gbé live mi, wọ́n máa gbé live yẹn wálẹ̀. Ó ti ṣì.
Out of the three people Baba will carry, the extra two, Baba should even do with the extra two to have his reserve.
Ó ti ṣì.
Nígbà tí kóòtù bá ti yọ ọ̀kan nínú àwọn mẹ́ta tí bàbá kó wá, àwọn méjì tó kù, kí bàbá tún ṣe pẹ̀lú àwọn méjì yẹn náà as a reserve.
Ẹ ṣe jàre mummy Àníkẹ́.
Tusi náà brought idea pé kí Wùnmí ṣe pẹ̀lú Liam. Honourable York brought idea pé, ah, tí bàbá àti Wùnmí ò bá jọra wọn, tí kóòtù bá fẹ́ carry veto nǹkan, ọgbọ́n òní kí bàbá dá sí. So all idea na idea. All you need to do is just bring all these ideas together and find a way out. Justice for Mohbad and justice for everybody.
Thank you.
Thank you very much.
Ẹ ṣé, thank you so much. Thank you, thank you, thank you. Ẹ ṣé gan ni. Ọmọ Àníkẹ́, sáré bá wa sọ. Àgàgà tó bá tutù wúrà. Ah, ok. Ọmọ Àníkẹ́. Ṣé àgbọ̀ mi mọ́? Ẹ jọ̀ọ́, wúrà máa nídìí ìrànlọ́wọ́ o. Wúrà, wúrà máa nídìí ìrànlọ́wọ́ o. Wúrà, wúrà máa nídìí ìrànlọ́wọ́ wa o. Wúrà, ẹ jọ̀ọ́, bá wa wọ ní box wúrà o. Wúrà nídìí ìrànlọ́wọ́ wa, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú, ẹ bá wa ṣàánú wúrà o. Wúrà nídìí ìrànlọ́wọ́ wa o. Ẹ bá wa wọ ní box ẹ o. Wúrà, tó bá ti wọ ní box ẹ, kó dá wọn lóhùn o. Kò ń ṣàwọn kidnapper o. Torí àwọn kan wà, àwọn kidnapper ni wọ́n ní inú comment section o. Kò dá àwọn kidnapper mọ́ o. Kò dá àwọn tiwa mọ́ o. Ẹ jọ̀ọ́, wúrà nídìí ìrànlọ́wọ́, ó nídìí ẹ jọ̀ọ́, ẹ ṣé. Mummy Àníkẹ́, ṣe fẹ́ sọ̀rọ̀? Ẹ jẹ́ máa lọ. Ah, 12, 12 ti fẹ́ lù o. Ẹ jọ̀ọ́, ẹ bá wa help wúrà, wúrà, wúrà o.
Ẹ ṣeun gan ni.
Mummy Trust no Ẹ bá wa summarize ẹ.
Ẹ ṣeun gan látàárọ̀.
Ó jẹ́ pé mummy Àníkẹ́ ti busy. Ìyá Ọ̀yọ́, ìyá Ọ̀yọ́ bí wọ́n ti
Kò sí ẹ, màámi, kò sí nǹkan tá a fẹ́ summarize. Ṣe ti ẹ ti try látàárọ̀. Ṣe ti eyín kò sí báyìí máa wà níbì kan tí kò ní sí tí èdè wọn ò ní yàtọ̀ síra wọn. Ṣó ti eyín? But no matter what, first kan náà láyé já fún Ọlọ́run á gbà fún wa. Ẹ ṣé gan ma. Thank you, everybody.
Mo ń sọ̀rọ̀.
Ẹ ṣé mà. Ẹ ṣé mà, God bless ẹ. Mummy Àníkẹ́, ẹ máa sọ̀rọ̀ yín, ẹ sáré bá wa sọ pápápá.
Sí mi, ọpọlọ yín ò ní dàrú o. Ọgbọ́n tẹ máa ma fi tó Ọlọ́run máa fún yín. Ṣe rí àpàpà tó wá sókè lẹ́ẹ̀kan tó ní wọ́n ṣe wrong narrative, kí ni wọ́n sọ ní platform tiẹ̀ against àwọn èèyàn? But Sexy Mi tí lóun àṣìṣe lórí ẹ̀, so a ní láti sọ nǹkan kan. Ọlọ́run á fún Sexy Mi ṣe lágbára Ọlọ́run.
All right, ẹ ṣé gan ni, thank you so much. Sexy Me, any other contribution? Any other?
Nǹkan sí inú ń bí mi lálẹ́ yìí.
Ah,
Ó dáa.
Maybe tomorrow, ma.
Ó dáa.
Thank you, ma.
Okay. A máa wá ṣe, ah, mummy Ìlérí ńkọ́? Mummy Ìlérí ò máa, ó dà pé mummy Ìlérí náà ló ní. Okay. Mummy Ìlérí ti bọ́lẹ̀. Alright, ó dáa. Ẹ má jà bínú, ẹ jọ̀ọ́, ẹ dákun. Ẹ tàgbà tí justice yẹn tó bá wáyé tán sí, gbogbo wa náà la máa rejoice together. Ẹ ti understand? Gbogbo wa la máa rejoice together. Ṣé ó ti yé yín bẹ́yẹn? Gbogbo wa la máa rejoice together because gbogbo wa náà la ní la dìde ta la wá ṣe justice, àwa wá justice. Ariwo wa náà, one way or the other, ó kún nǹkan tí ó gbé wa dé ibi tá a wà yìí. Ariwo tí gbogbo wa pa, comment tí gbogbo wa kọ, àwọn gan mọ̀ ẹ́ pé, ah, àwọn eléyìí, ibo náà ti ru àwọn eléyìí wá tí wọ́n dẹ̀ kúrò ní justice láti 3 years ago, going to 3 years, láti 2 years ago, ibo làwọn eléyìí ti wá? Ọ̀rọ̀ wa gan ti sún, ó ti sún àwọn jọ́ọ̀jì wèrè yẹn o. Ọ̀rọ̀ wa ti sún wọn. Wọn ò kàn mọ bọ́n ṣe máa ṣe disown wa Nàìjíríà yìí. Wọn ò mọ bọ́n ṣe máa ṣe ṣe bẹ́ẹ̀ ni. Tẹ́ pé wọ́n ní bọ́n máa ṣe ṣe ni, ó yẹ kán sọ pé àwọn fẹ́ lé wa, àwọn fẹ́ deport wa. Ó yẹ kán sọ pé àwọn fẹ́ deport wa, but kò ṣe é pọ̀, kò possible. Wọn ò lè deport wa, kò possible. Wọn ò lè deport wa, ẹ get? So ọ̀rọ̀ wa ti sún wọn, wọn ò mọ̀ nǹkan tán. Ẹ̀rí gbogbo bọ́n ṣe ń gbé wá la ṣe ń yí dànù. Bọ́n ṣe ń gbé wá, wọ́n tún lọ re-strategize. Olórí burúkú Wùmí, aláyé bàjẹ́, olòṣì, kò ní dáa fún ìwọ ọmọ Wùmí. Ẹ́ olórí burúkú yín, ẹ wá sábẹ́ comment section mi, ṣe rí gbogbo comment tẹ comment yẹn, orí yín ló ń lọ o. Gbogbo comment tẹ comment, orí yín ló ń lọ. Ẹ̀yin olórí burúkú, ṣe rò pé èmi jẹ́ láti àbẹ́mi jẹ́ ta ni? Tó lórí burúkú kan tó lòun jẹ́ Merit, ikú ló máa pa ẹ́ Merit, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Ẹ́ wọ́n á comment òṣì sí bíbà ẹ oní nǹkan tí kóòtù ń ṣe yẹn, olóhùn ló dáa, oní tí kóòtù yẹn orí yín ti burú, orí yín burú dànù, ẹ̀yin olórí burúkú yìí. Ẹ gbogbo gbàtẹ́ fífẹ́ òbólẹ̀ tí bàbá òṣì kan tó ń tọ̀ síbẹ̀ fún yín, tó ń tọ̀ síbẹ̀ fún Wùmí, ẹ lè kìlọ̀ fún gbà yẹn. Ẹ olórí burúkú àwọn wèrè, ikú ló máa pa ẹ́ tó máa pa Wùmí, ikú máa pa ẹ́, ó máa pa Wùmí. Olórí burúkú, afọ́fúngbẹ́mu, afọ́fúngbẹ́mu, ò ní jèrè, ò ní ṣan tó dáa jẹ. Ẹ̀yin olóṣì, má bọ̀, ẹ má bọ̀ bíbà ẹ, àrá ló máa sán pa yín. Ẹ̀yin wèrè, ẹ̀yin játijàti, ẹ̀yin olóṣì, kò ní dáa fún ẹ. Olórí burúkú, ọmọ òṣì, ọmọ àlè, ọmọ ẹ̀yin ọmọ òṣì. Ẹ́ kí ló dé kẹ́ẹ̀kan ṣe kẹ́ jẹ́ kán ṣe DNA, ló bá di wàhálà, ló bá di wàhálà, ayé yín ti bàjẹ́. Ah ah ah, ordinary DNA. Ah hey, ẹnìkan ní kí n lọ ṣe DNA àwọn mi. Gbogbo àwọn mi pátá ni mo ṣe DNA fún. Àbórí yín burú. Ẹ rí kíní tí mo mú jáde níbà, ẹ rí kíní swab tí mo mú jáde. Àbórí yín dàrú. Gbogbo DNA àwọn mi pátá, èmi náà ni mo fẹ́ ṣe DNA. Olórí burúkú Wùmí, ó bímọ, olóòtú fẹ́ ṣe DNA. Ẹ̀rí páyé ẹ̀ ti bàjẹ́. Ó bímọ, báwo lobìnrin ṣe máa ṣe bímọ tá tún máa lé DNA, secret DNA káàkiri? Olórí burúkú, ọmọ òṣì, kò mọ iye ìtọ̀ ẹni, àtọ̀ ẹni tó dọmọ, kò mọ àtọ̀ ọkùnrin tó dọmọ. Ah ah, mi ò gbọ́ rí láyé mi. Ẹ̀yin olórí burúkú, irú yín la máa rí.